Ẹ jẹ́ bá yín mú jó díẹ̀. Màmá, lọ́nà. Okay now. Ìwé jó púpọ̀ lẹ́nu. Kò bá jó púpọ̀ dé. Good evening, everybody. Good evening, good evening, good evening. Good evening. Good evening, everyone. Good evening. Happy Sunday, everybody. Oh, good evening, good evening. Thank you as you join. Share, share, share. Okay, good evening, everybody. Happy Sunday to you all. Nice having you all again on this chat. Happy Sunday, happy Sunday. Ẹ kújọ́ mẹ́ta. Thank you, Mrs. Scott. God bless you, sis. Thank you so very much. Okay, let's end the word to share, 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 share. Good evening, everyone. Good evening, good evening, good evening. Let's continue to share, share, share. Happy Sunday, everybody. How are you, Christian John? Nice having you again. Hope you guys are good. Ẹ kúrọ̀lẹ́, a kú ìsinmi èní. Ṣé àlàáfíà ni gbogbo yín wà? Bẹ́ẹ̀mi náà ṣe wà mí báyìí. It is well. Adúpẹ́ ayé, adúpẹ́ ayé, adúpẹ́ ẹ̀mí, adúpẹ́ àlàáfíà. Hey, the name of that album is called Okiki. Eh? Bẹ́ẹ̀ni. Pariwo. Ẹ jẹ́ ká kọ́ sí i. Keep sharing, keep sharing, guys. Thank you so very much. God bless you as you join. God bless you. Thank you so very much as you join. Mo pa àlàáfíà ni mo bá ògo yín bẹ́ẹ̀ mi náà ṣe wà mí lẹ́nu. Nice having everyone on board. Welcome, welcome. Keep joining. God bless you. Thank you for joining. Olú ọmọ tó gallant, ọmọ mi tó ṣá prim prim, ara àwọn àbúrò mi tó ṣá própró nìyẹn. Òkìkí tí mo níyẹn ò tí ì tó. Ẹ gbọ́, níyẹn kò tí bá ń wá sí ẹni wá. Bá ń wá sí Ọlọ́run, òkìkí yóò tó. Ẹ bú mi sí kí n dolówó, kí n dọlọ́rọ̀. Ó pànìyàn, ó pànìyàn. Okòwò jẹ́, okòwò jẹ́. Ayé tiẹ̀ gan, ayé tiẹ̀ gan. She's a bad leader, she's a bad leader. Orí máa ní. Oníwèé lóyìnbó kò níwèé lóyìnbó. Kò gba doctorate.
Ó lọ́kọ́ mẹ́fà kò lọ́kọ́ mẹ́fà. Kò tí ì tó. Wá sí i. Ẹ bá ẹ bá fi kún òkìkí yóò tí ì tó. Okay, I would like to believe that I am audible enough. Let me just lower the volume of the music so that my voice could come out clearly. Okay, nice having you guys on board. Thank you for joining me. It has always been a pleasure to have you guys online. Thank you so very much, for being a part of this chat always. Thank you, all AJ team, members out there. Thank you to all of my wonderful admin, those ones on the field, you know yourselves. God bless you. I appreciate each and every one of you so very much. My unreserved gratitude also goes out to all of our fans out there, our new fans, the new members of AJ team, group. We appreciate you guys so very much. Thank you for being a part of us. Thank you for doing us proud. And thank you for sticking by this particular platform. I'm sure a lot of you will be asking me, what do you guys do there? Some people will say, oh, all they do is fight, fight, fight. No, what we do here is we fight for justice, we fight for equality, we say no to cyberbullying, we are against every form of threat, every form of bullying against my person, against your own person. So I hope you guys understand that this is the only endorsed certified group that fights against cyberbullying. In case you have come against some video and you're a little bit confused, you don't know what is going on, I've told you all you have to do is come back on this very platform, follow some of our profiles, some of our accounts. You see a lot of individuals, accounts that do bring back, a bit of remains, of the past history, what has happened that led us where we are today, or whatever that might have ignited whatever it is that you heard or that you're probably confused about, you don't know how it happened, and you just want to get a real picture. Just keep following them. In no time, you will understand what is happening. I've suggested a few profiles for some people. I told you Tia Sprila, I said you can follow him. We have Olomoto Gallant. We have Ayo Johnson. We also have Chris Lola Akinyemi. There are so many other profiles like that, Orlando Omoba, Vinny Omoyajesu, where you can actually get to the root cause of whatever it is that you're watching. It didn't just start from where you are seeing it today. It started somewhere. No matter what video, whatever footage you see, I hope you all know it started from somewhere. Something must have led to something. So don't follow nuisance. Don't be that gullible to just find a video somewhere. Say, no, Abike Jagaban, that girl is always cursing. When they curse me, I'll curse them heavily. I am proper Ijebu girl. You know, I have learned a better way of presenting my case. But then when you come cursing on me, I will beg heaven to curse on you. When you bless me, I will also beg heaven to bless you. And when you curse on my teammates, I will beg God to curse heavily on you. Okay? That is why we represent the No Cyberbullying team. Anyway, what we're going to do today is we're going to be talking about the attack launch on my teammate in Ibadan, Oyo State, last week, you know, on Friday. So there have been a lot of people calling me, sending me messages saying, "Oh, AJ, are you telling us you ain't coming out to say something about what happened?" I told them, well, why would you think I wouldn't come out? Admin, please be at alert. I beg you, some of the admin, as soon as you get to see whoever living red edge, check it twice and make sure it's not one of us that is accidentally pressing red. If it's from the other side, please do block them automatically. We also block any derogatory comment of this show. This is not where criticism is not accepted or welcomed. But then, when you want to do your criticism, make sure it is a constructive one, not a biased one, and not any that is, insultive to my person or any member of my team. So if you should come here and curse and leave some derogatory or detrimental, remarks, we're going to put you automatically on the ban on this particular platform whereby you'll just be watching us and you won't be able to talk. Ododire yẹn, ìyẹn ò kàn mí o, ìyẹn ò kàn yáyé o, ọkọ̀ mọ̀ wò ni. Ẹ wọn tó bá dé court tó bá ní bá a bá rí ẹnikẹ́ni tí kò fẹ́ kí ìgbéyàwó yìí ìsáyédà kó sọ̀rọ̀ àbí kó pẹ́kẹ́m forever ọkọ̀ pẹ́kẹ́m ni. I love you too, Lola Omorsam. Thank you so very much. Fayez Brown, how are you? Heather Williams, how are you guys doing? Thank you so very much. What we're going to do today has got nothing to do with anything that's going on on Facebook for now.
We're just going to be talking about the people that attacked my people, and we're going to be calling on commissioner, you know, the police commissioner for Oyo State was also calling on the inspector general for police. We don't know what is happening in Oyo State. We're also going to be calling on the governor, Governor Seyi Makinde in Oyo State, because what happened is a little bit harsh. Well, I wouldn't say a little bit. It's not even a little bit. It's quite harsh. It's a criminal act whereby they launched attack on my crew member that came to Oyo State to support the government in sharing food. We have history of sharing food. It's not our first time. It's not the 100th time. We have always done this constantly. We also have the past from Lagos State to, you know, to serve interstate. So the reason why our service will be restricted or will be abused is what we do not understand. So to every one of you that is online looking at me as we talk, please, if you are close to any of those people, I am begging of you to please call on their attention that something happened in Oyo State, Ibadan to be precise, at 3 p.m. on Friday last week. I'm sorry, one second now. So, everybody's of my new outfit. Okay, thank you so very much, everybody. What I'm wearing is from my wardrobe. It's not from Major Trend. This is my personal outfit, and I have this from Chic and Classy Jewelers. They sell beautiful stuff, Chic and Classy. Also, we would like you all to keep and follow Abimbola Shonde CQ Beauty as your friend on Facebook. You follow the page. They sell very beautiful beauty product. That is what I've been using. It's so nice. You can see my color is chocolatey brown. It's pretty anyway. So anyway, just patronize Abimbola Shonde CQ Beauty products. You can get your slimming tea from her. You can also get your waist training belt. She also sell amazing beauty products. So patronize them. They sell makeup. They sell wonderful mink lashes. She sell makeup palette. The eyeshadow one. That's what I mean. The makeup palette where you get your eyeshadow, your blusher, your contour. I did my makeup myself, by the way. You all know I do my makeup myself, and I am dropping weight. Yes, I'm back to my size 10, 12. I've dropped weight. You wouldn't know because I'm wearing a baggy cloth. Hello, Mommy Yemisi Akinsoya. How are you today, ma? God bless you. So, we're going to be talking about Esabod atrocities. I have seen that she has done quite a few videos after she committed that crime. No one needs to tell you about Esabod's past if you have been a die-hard member of AJ team or if you have probably been one of our very, very top members or die-hard fan, whichever way. You should have followed our atrocity thread on social media. It is so amazing that someone will come out to declare herself as the godmother of the Million Gang, the most wanted, I repeat, the most wanted criminal group, terrorist group in Nigeria of today. Esabod Tokunbo Esther Aboderin has come out on a live chat to say she is the mother, the godmother of the Million Group, that she sponsors them, and she can also identify some of the members as they live in her father's house in Ibadan. I'm sure Lagos state government or your state government, Nigeria as a whole, is not going to brush this under the carpet. We ain't going to sweep it under the carpet. We're not sweeping it aside. She's fully aware of what she says. This is no lies. You need to follow her up, and then you can tell the pattern which she presents, the pattern in which she presents her lies and when she's telling the truth. This particular one, she knows what she's saying. She stated it clearly that you don't know her. She is the godmother of the gang called Million Gang in Nigeria, one of the most notorious, I repeat, one of the most notorious terrorist group in Nigeria that is wanted so bad. Esabod Tokunbo Aboderin has been identified as their godmother. Aside that, she has threatened a whole lot of lives abroad. She has threatened the lives of so many prominent people with affluence and influence in Nigeria. She has always been the root cause of all the atrocity you see committed on social media today. She recruits hooligans, thugs, robbers in a gang called Ewure Nation, Ewe Nation.
Under the umbrella of Esabod Herbs and Roots. Esabod Tokunbo Aboderin is the only person that we can identify as of today that commits crime yet get away with it. Is because you and I have actually not taken it serious with her. By the time you take it serious, by the time you do the needful, by the time you call on all the necessary authorities to look into this matter, we will definitely get there by the special grace of God. We're not in the game, in the practice of buying viewer or trying to boost who is watching. All we are here for is proper justice. Okay? I'm coming after my boys, coming after my crew member that has gone to give up palliative to support the government. It's so, so intolerable. No, it's unacceptable. We're not going to take this. Justice needs to take place. As we have been able to identify two of the assailants, they need to be apprehended. We need to call on the attention of the governor of that state. We need to call on the attention of the commissioner. We also need to bring to your attention the DPO, the said DPO that called on our show 2 days ago. I don't know if the DPO was aware that it was on a live chat, because this is what she does most times. Ẹ rántí bàtò play ohun Ààrẹ Gani Adams náà tí bàbá yẹn ò mọ̀ pé wọ́n gbà wọ́n sórí speaker ni. She's in this habit of calling people and putting them on a live chat without their consent or without their awareness. So now, if you happen to be one of those people that she's been calling and she wouldn't tell you that she's putting you, and she'll be putting words into your mouth without letting you know that you're on a live chat, you had better be careful before you pick a call. So now, I'm going to be showing you proof. I'm going to be bringing you some footage. I don't want to talk much today. We just want to be bringing our past atrocities on this Facebook, on this social media. You pardon my broken screen. I'm still going to be bringing you the screen like that. Okay, so anyway, here we go. I would like you guys to know that this is not Esabod's first time, second time. She's the only lady known on Facebook to be a bloody tyrant, a hooligan, a drug. A woman with a very poor reputation, very horrible background, a woman that no responsible person would like to have anything serious to do with, a woman that is so ill-trained, a thug, a riffraff that you and I do not, well, I don't know about you, but me, Tolulope, that I would never want to have anything to do with such caliber of person till the end of time. Not her, not her children, not anyone that is even close to her, because for you to have loved her, you must have a lot of things in common. For you to praise her, you must have a lot of things in common. And look at the people that call her mommy, mommy today. It's because they have a whole lot of things in common. This is not the first time that somebody will be ordering people to go and vandalize properties, to go and break into homes. She's done it to me personally a lot of times. So kì í ṣe àkọ́kọ́ ẹ̀, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì, kì í ṣe ẹlẹ́ẹ̀kẹta, kò ń ṣe ẹlẹ́ẹ̀kẹwàá ẹ̀. Má fi ọ̀rọ̀ ọkọ ẹ̀ Gaddafi wọ̀nyí. Ẹ wá gbé láti ibẹ̀, because I don't like it when some people twist word and then they just want to match this thing, forgetting that we have the original one with us. And máa fi a few footage gbogbo bó ṣe lọ ní pé kán lọ pa bàbá Kasali, gbogbo oríṣiríṣi nǹkan tó máa ń ṣe, a gbọ́dọ̀ máa fi wọ̀nyí, mi ò fẹ́ sọ̀rọ̀ jù. So what happened on Friday? My boys went there to share food. Yes, someone said, one of my boys was on a live chat saying, oh, that is Esabod's house. The one that actually made this particular statement was not just my person, it was not just my boy, it was not just my member. It was actually a victim of Esabod's bullying and life. Okay, so very good. Okay, so she's one of the people that Esabod has threatened. When some foolish ones, some gullible idiots come online to say, oh, don't you have something else to do with Esabod? To do with that, to do aside Esabod? I say yes, not until justice is done. We will keep coming here. We will keep reminding you. We will keep spreading the awareness that Esabod is a threat to the general public until she's apprehended. I'm sure you all saw what she did recently to the king, to all of our kings in Yoruba land. So if you think there's something more to it, my people, open your brain and open your eyes. Okay? When you can see clearly that she poses as threat to all our monarch in Nigeria, She dents their image on a daily basis. She derives so much pleasure in assassinating their characters. And you expect me as a Yoruba person to listen to this, to watch this happen without me talking? Of course, someone needs to come out and talk. You say this is a clear show. I'm not coming out to say, oh, the way she does her own. When she come out, she knows I'm the only person that will come out and confront her. I will present my case in a way that everybody will get to see that she is evil, she's demonic. Her type should not be allowed in the society. She is so toxic to people that has genuine happiness. You cannot allow the beast to sit down and disrepute our monarchs, disrepute our governors, disrepute our politicians, disrepute even people that are extremely private, that does not have anything to do with politics or tradition. They are just those very quiet ones. But then you will find that coming for them, intimidating them because they are timid, because they are naturally quiet. This is not accepted. It cannot be accepted. Hence, we will continue to do what we have to do in this team. The team knows about bullying on social media. Do you think I've got any other thing doing aside my market? My market is moving every now and then. I don't need to even have to come out here to say, oh, ẹ wá, ẹ wá, ẹ wá rà, ẹ wá wo nǹkan tí mo gbé wá lénìí. Yes, so there are some of my people that would like to see the new things that have come, the new stuff. But then, the people that knows what I sell knows what I sell. They call me aside me coming out here to say, oh, wọ́n ti gbé earring kan dé o. They patronize me. I send them pictures. But the main thing that actually brought me to social media, that brought me into limelight, is this cause. The cause that says no to cyberbullying. Hence, I have to continue to the end of time. Even when I'm old, I will hand it over to some youngsters. I will hand it over to the next generation who will teach them never to be susceptible to any form of threat, because Esabod does not just use her mouth. She launched physical attack. She's done it for me before, remember? September 10 in Lawanson in the year 2018. This is how Esabod hired assassins. This is how she paid murderers to come after my life. It was all on video. I have it in the police station here. That is why I keep telling her that she should come to London. When I tell her to come to London, I don't mean come to London, let me come and beat you up. I will come there. I will call the authority on her and we'll have a case from there. We should go to court. She cannot keep sending people after my life. She cannot keep threatening, saying, oh, Abike Tobawa. She cannot keep denting the image of the Nigerian police, saying she has gone to bribe them. I mean, this is so disheartening. It's so very dismayed to hear her say she has given some of the police in Nigeria money to testify or to make wrong arrest, false arrest on innocent people. She's done this before with Fumi Beauty World. It did not work. Now, every now and then when she talks, she will go like, Abike, má jẹ́ kí n sọ nǹkan ta kúkú lẹ̀ fún ẹ. I would like to believe that our Nigerian police will never fall for this. If she needs to be brought to Nigeria, please think about it. Make sure you bring her down to represent her case and to represent the case that she has against all the influential people that she has been assassinating their characters on social media. There are a whole lot of them waiting for her there. She cannot continue this way. The future of our children is not secured. So if there's any stupid person or gullible fellow out there that feels, oh, Abike should not be talking about it, it's because they are stupid in their head. It's because they are deluded. It is because they are scared of her. I am not, and I will never be. 10 of Esabod's time cannot stand my guts when I'm ready for her. 10 of her time. The only reason why I've been quiet is because I have a lot of people that I do listen to. They don't want me coming out to talk to her. They don't want me responding to her. But when it now involves life, a matter of life and death, we have to do this definitely. We just have to do this. So, Latisne, thank you so very much. I commend your courage for the good job done. God bless you. I commend each and every speaker that has been coming out to support this cause, to lend a voice to the voiceless, to let people see the atrocities that Esabod has been committing from day one. We have too many things for that we're going to be bringing you. Too, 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 too many. Too, too many things. Esabod did not just start today.
So nǹkan tó ṣẹlẹ̀ ní Friday, mo máa kọ́kọ́ pe àwọn ọmọ tí ó ṣẹlẹ̀ sí tí ẹ bá fẹ́ gbọ́. Màá pe arábìnrin tí ó ń jẹ́ Ọlọ́wọ́ Ṣíbí. So ó máa jáde, ó máa fún wa ní a narrative of what happened on Friday. You will listen from the horse's mouth and then we will take it from there, because what we do is sharing food to support Lagos State government, to support other people that are actually in need. And then I will come back and give you a full definition of trespassing. Aside that, I'm going to bring you Esabod's voice of where she was alleging the head of their family called Tunde Aboderin of committing the same crime. Pé Mọ́gàjí Tunde Aboderin ó fẹ́ ta lé bàbá òun. I will mention like 100 people that she has lied on that they stabbed her. It is called delusions. She do hear voices, because if she's not sick, she would not allege like 100 people that lives millions of miles away from her, saying these are the people that came to attack her. I'm also going to be bringing you video of where her own daughter said, that car hit me. Now, what I would encourage all of you that she has labeled with all this atrocity is that go to Gadi police station. You will get to hear what Esabod left there as statement. You should let them know that Esabod has alleged you and I of conniving with some others to kill, to attack, what's that her girl's name? Hannah. Hannah is not stupid. She's age of 21. I'm sure the girl knows what happened to her. She has said it in the video that was primarily posted by Esabod herself. We could hear the girl's voice saying, "Oh, Mom, that's the car that hit me." Neither was it a hit and run case. The driver was there. He was caught. They took statement from him. He told them what happened. If he was sent by anybody, oh, come on, guys. You know what would have happened? They never arrested him. He was never in police custody for 24 hours. I mean, Michael, the young man driving the car that hit Anna. How come today Esabod is lying on Ojaja? How come today Esabod is lying on Abike Jagaban? How come today she's mentioning Latisne's name? She's mentioning all the people that she has personal vendetta with, saying these are the people that came for her daughter. Her daughter was not sick. She was not badly injured. She was never in the hospital. Even the paramedics that came to the scene did not take her away for 1 hour. They attended to her face when she fell and hit her face. She was not crushed by a car. She never sustained any injury with her bone. There was no fracture. There was no dislocation. She was on her bed almost the next few hours after the incident. Now tell me, what sense does it make when Esabod come out to deliberately slander the name of Ojaja? When she deliberately come out to slander the name of all the top Oba, saying, àwọn tó gbà òun lélẹ́yìí. Nǹkan tí a fẹ́ kẹ́ ṣe, ẹ jọ̀ọ́ ẹ má tí pè mí nísìn. Nǹkan tí a fẹ́ kẹ́ ṣe ni pé to all of you, to everybody that has a case with her, you come to me if you need any footage, any video of Esabod's confession, the one she did on the day that her daughter had that accident. Ẹ wá bá mi, à á fún yín. How could you say èèyàn kan gbá ọmọ ẹ, Ọ̀jájá ní kan wá gbá ọmọ ẹ? What is your affiliation with this Ọba that you've been after? Kí ni business ẹ pẹ̀lú bàbá yìí? Why do you keep slandering him? I'm going to open a few of the things you posted for you today. I'm also going to be playing your voice, that of your daughter, and then I will leave the line open. I'm going to be calling on gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kí lẹ rò pé ọ̀rọ̀ Esabod máa já sí, because she's been encouraging people to go and be looting house, to go and be committing crime. You see the one here in London, she'll be well and very soon. I don't want to say too much. We are working on a whole lot of things. Let's leave that for now. So now, their number one head is who I've got, is who me personally I've got business with. As soon as Esabod is apprehended, as soon as she goes to court and we are able to present our case in a very good way with all these evidences, she would definitely face the law. She would definitely be penalized for assassinating characters of the people that has not got anything to do with you, because of the wickedness that dwells in her. Because ó rorò, ó yá ìkà, wọn kì í gbèdílé ẹ̀ ṣeun rere. Ìwọ Tòkunbọ̀ bọ́ta, Onítúndé Mọ́gàjí, olórí ẹbí yìí fẹ́ ta ilé bàbá ẹ̀.
Ṣé ilé yẹn jọ oní pépà bẹ̀ lọ́wọ́ tó fi mọ̀ pọ́n fẹ́ ta bẹ̀? Ṣé ilé burúkú torí yẹn, ṣé oní pépà, àbí wọ́n pè ẹ́ sí family meeting rí tí wọ́n sọ fún ẹ pé lágbájá náà fẹ́ rà o? Ààrẹ ni tó ń wá ilé tí wọ́n ò rí lérà tó wá jẹ́ irú ilé títí yín yẹn ni. I am sure you were well prepared before you told all those lies because you were trying to rope Abike Jagaban. Mo sọ fún ẹ pé kó check my file. Àríájá ó clean, ó ti clean jù. Tí file mi ò bá clean láti jọjọ́ tẹ́tí report me for 5 years, you reported me for fraud, for kinní kan. Ọlọ́pàá ò tí bá yín rí nǹkan kan ṣe. I have never been to police station pé wọ́n wá arrest mi rí. Mi ò ní case lọ́wọ́ rí. Ọlọ́run ò jẹ́ rí. It's because I really want to present. I hope I am audible enough, guys. Am I audible enough? Guys, ẹ jẹ́ kí n gbọ́. Am I audible enough? If I'm audible enough, could you please thumb up for me, because I have someone says I'm breaking up. It could be the person's network. Am I audible enough? If yes, let me see you comment yes. You're audible, you're clear enough. So let me see you say that. Emma Kosibeni, thank you so very much to those of you thumbing up to encourage me. Okay, someone just sent me a message that mommy, you're not audible enough. So now I'm going to put Olowo Shibi on the phone. She's going to give us a narrative, a short summary of what happened on Friday. How Esabod sent hoodlums after her to kill her, to kill Yusuf. And then I will go ahead to play you Esabod's voice. Láti bí àwa mú, because this is not just a part one. We're going to work on it. We are working on apprehending those that are involved, the assailants. And very soon, I will bring you a very good news on that particular one. So we have Olowo Shibi here live. Okay, and Bomi, thank you so very much. Uncle Sam Samuel, how are you? He's been one of us. God bless you. Thank you so very much, Adoni Ade. Thank you, Flux and Michael. Thank you, guys. Thank you. Okay, Olowo Shibi.
Ẹ̀gbọ́n mi, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, ṣàlàáfíà ní? Báwo ni gbogbo lẹ́ńkọ́?
All AJ team, ẹ káalẹ́.
Happy Sunday to you.
Wish the same, ẹ̀gbọ́n mi.
How are you today?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, just a bit tired and weak, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pẹ̀lẹ́, how is your fracture?
It's still there, I can't still walk.
Okay, don't worry. Well, don't worry. You'll be fine. That I can assure you. So, mo fẹ́ kẹ́ sọ fún wa kí nìkan tó ṣẹlẹ̀ níjọ́ Friday yẹn ní ṣókí.
Yeah, I think on Thursday we went to we got the permit from Lagos State on Wednesday.
Thursday,
So we went to Ijebu and Abeokuta briefly on Thursday. So on Friday, we plan to go to Ife and Ibadan because people have been calling us seriously from Ibadan. Kudeti area, Ita Bere Mopo, Bashorun, Challenge, Oke-Ado, Molete, and Iwo Road.
Good.
So that day, we planned on doing 2,000, but we could not. So we did 1,000 packed food. That's jollof rice and meat. We killed a cow. We killed two cows. Then we had the rice, beans, indomie, bread, and 500 bags of pure water. So we first went to Ife, but by the time we got to Ife, we saw that the time we had was very short. So we just did one or two visits and we turned back to Ibadan because Ibadan was calling continuously. When we got to Ibadan Iwo Road, we had planned that we were going to stop by at Baba Gaddafi's family house to pay them a condolence visit on behalf of Abike Jagaban Foundation. So that was the first place we flew. Baba Gaddafi sent the son to pick us up at Iwo Road. So we went to their place. When we got there, we were surprised to see more than 50 people to welcome us.
That is at Baba Gaddafi's house.
So they Yes, the father, the stepmother, the brothers, there was so much.
Okay, do you mind pausing a little bit there, please, if you don't mind, please? Okay, in case you're wondering who Baba Gaddafi is, that is the father of Esabod's children. It's not her husband. The man who has divorced or who has been separated from this evil woman called Esabod for the past 18 years. They have been separated for over 18 years. The last child they had together is 21. That is to tell you the girl was not more than 3 or 4 by the time they parted ways. So he lost his mom of recent, and the only thing we could do as a team, that works together and in and is to give him Support. So we only went there to commiserate with the family. We sent our crew to stop by if they go to Ibadan to commiserate with the family, to send our condolences. Yes, the woman that passed away is at 83, thereabout. But then we still have to do what we have to do as a team. So, a ní pé ẹ yá o, ẹ kí wọn kán kó ara fẹ́ra kú o. But because she's so bitter, because of the hatred she asked for this man, because she was waiting almost every day for this man to drop dead after she failed in depressing him. Yes, he was one time depressed, but the moment she discovered that the man has gained his voice again, she has been trying all attempts to make sure that she kills this man. That was the main reason why she felt so infuriated that we went there to commiserate with the family of a member of AJT. What is the big deal there, regardless of the relationship you have with him? After all, I have a whole lot of my people that has moved to Europe. I don't restrict their movement there. I don't tell you don't post their pictures. I don't tell you don't hail them. I don't tell you, oh, do not come romancing them in my presence. How come you don't want us to have any affiliation or anything to do with Gaddafi? So now she's going to continue. In case ẹ bá wà confused tí òye yín ni o, mo kàn ní ṣàlàyé pé ọkọ tó bímọ fún tó jẹ́ ara àwọn bàbá ẹgbẹ́ tiwa, ara àwọn ọmọ ẹgbẹ́, àwọn ṣáà ti dàgbà, kìí ṣe pé bóyá òun kìíní o, but ara àwọn ẹgbẹ́ AJT member òun ni ọkùnrin táwọn ìta pè ní bàbá Gaddafi tí Esabod fòró ẹ̀mí ẹ̀ títí dojú ikú. Bàbá wà lára àwọn tó Esabod máa ń parọ́ pé òun ló ní pé kán gún òun lọ́bẹ. A ṣẹ̀ ń gbọ́ èyí tó ń sọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, but I will be bringing you some old videos. You will get to hear her voice. Then from there, I would like to believe that all Ọmọ Ilé-Ifẹ̀ are doing the needful by following up with the case at hand. Also, it is not just one person that could take her to court. There's something we call class action. It could be taken against her. Like 4, 5, 6, 10 people can present their case individually against her over a common atrocity. Yes, you can do a class action report on her case with her. It can be stronger. Everything she's done to all our governors, all our traditional rulers in the past, this is the time to fight for your right. Esabod cannot continue to send killers. She cannot continue to send hoodlums, hire killers after the people that rules Nigeria or people like me, because she believes Abike Jagaban has a voice. I will always come for you whether you like it or not until you change. When you change for good, when you behave like a 58-year-old grandma, maybe I will back off. But because this is my cause, I say no to cyberbullying. All those lies you tell against me, it cannot stop me. So let Olowoshibi continue from where she stopped. I hope I've given you enough clarity on that particular line that we went to see Baba Gaddafi. Okay, you can continue, my darling sister. So what happened from there?
Thank you, thank you, Blood Me. So we continued there. When we got there, I didn't even know that we was. I didn't even know what we wanted to do life. I did not want us to do life. But when we got there, we saw the bitterness in them.
Okay,
They were talking and they were just cursing her.
okay.
I was like, "Ẹni sùúrù, ẹ jẹ́ ká kọ́ta wá ṣe leléyìí." So I said, okay,
Àwọn wo ni wọ́n bú yẹn ní orí ṣíṣọ́?
àwọn àti stepmother Gaddafi o, àti ẹ̀gbọ́n o, àti ìyàwó.
Àwọn ẹbí ọkọ tó bímọ fún ni wọ́n gbé ṣépè nígbà tó débẹ̀. Wọ́n ní pé kẹ́yìn ṣe lifetime káwọn ọmọ ayé lè
Àwọn gangan ló insist. They insisted that we go on live. Pé àwọn fẹ́ rí Baba Gaddafi. So we now said, okay, no problem. Ẹ ní lè rí wọn, but ẹ lè wọ́n lè rí yín. Ọ̀dẹ̀ máa gbóhùn yín.
Right.
So Yusuf went on live. So when he went on, I was one that spoke because I was the one that led the team down to Ibadan.
Yeah.
So I spoke to them and I spoke to the Baba.
Right.
I met the Baba, Grandpa Gaddafi himself, and we spoke.
Wow.
And the next thing that happened was that the senior sister, they were passing to themselves and they were digging in. They were digging the past that I don't even know about her. They were talking with so much bitterness.
That is on the live chat. Okay. If you don't mind to pause there again, my darling sister. Àìtí débi ọmọ sáré bá mi ṣe sódà kò ní pẹ́ jà ní take too much time.
Okay, so báyẹn ṣì ń lọ.
Okay. Hold on a second. Sorry. So last week, Esabod, another clarity on that line. The family of the deceased, which is the family of the deceased. Mumbo. Okay, we just block Ali Said. Àbí kíni Ali Said yẹn kọ ibi ló máa pa kíní kan fún. Admin, I hope that Ali Said, okay. Anyway, the family of the deceased, they were so, so upset. They felt so devastated to have watched Esabod last week Presented two shows against the deceased. The woman that died is 83 years old. Her son is the father of Esabod's two children. Yes, she has several husbands, but the last two, Tobi, Anna àti Wale, Baba Gaddafi yẹn ló bí fún. So now, ìyá tó bí Baba Gaddafi kú, ìwọ Esabod wá ṣe show ní last year. Ó wá ní kó bẹ̀rẹ̀ sí ní ṣépè, kí wọ́n máa ṣépè. Ṣé ń gbọ́ mi? Mò ń bọ̀. Ó wá ní pé kí wọ́n máa ṣépè, kó máa ṣépè sórí ìyá ẹ nítorí pé òun bá ọmọ ẹ̀ jà. Ó ní kó bẹ̀rẹ̀ sí ní ṣépè sórí òkú ọ̀run alájà yẹn, màmá tó ṣẹ̀ṣẹ̀ kú at age 83, màmá tó pé òun nìyá bàbá àwọn ọmọ ẹ. Whether you are with Gaddafi or not, ó bá ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ jẹ́ because you could not have the man to yourself anymore. You now became so rebellious to the point where you started cursing on a live chat. Ó gbé màmá yẹn síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè sí orí òkú ọ̀run. Ó tiẹ̀ wò pé ikú ti pín yín yà, ikú ti dé, bọ́lọ́jọ́ bá ti dé, ìyá àgbàlagbà. Kò sí nǹkan tó yẹ ò bá ní against ẹ̀. Ó wá ń ṣépè fún òkú ọ̀run, ó tún wá gba àwọn ọmọ ẹ láyè. Wọn ní kí gbogbo wọn máa ṣe show, kí wọ́n máa gbé ìyá Gaddafi ṣépè just because the man posted it on his wall that is such a very great loss to have lost his mom at that age, pé ó mú àwọn kiri. Just caption kan yẹn l'Esabod rí, ó dẹ̀ gbógun ti ọmọ ẹni yìí again, pé bí ẹni pé igi lẹ́yìn ọgbà ẹ tí ò jẹ́ kóun pa ẹ́, ó lóun ló kú yẹn. Ó ní nísìsiyìí tí ìyá ẹ ti wá kú, ó ní màá wá ṣe é rédèrèdè with gbogbo àwọn supernatural power tó máa fi ń ba ayé àwọn èèyàn jẹ́ tó lóun ní ṣe pé kò débì kankan. So the reason nìyẹn tí àwọn ẹbí ẹ ṣe insist pé àwọn crew tiwa tó wá, ẹgbẹ́ àwọn sí orí live chat pé àwọn náà àwọn fẹ́ fohùn ránṣẹ́ padà sí Tòkunbọ̀ Abọ́dẹrìn pé ọmọ àlè ní ẹ́ o, torí pé ìyá àwọn kú, ìwọ ṣe chat, ó wá ń bú òkú ọ̀run. So wọn ò déédéé bínú o. Mo fẹ́ kẹ́ understand àárín yẹn ni mo máa ṣàlàyé. Màmá pause pé Esabod ló bẹ̀rẹ̀ sí ní gbé ìyá yẹn ṣépè. Of course, ìyá tó fẹ́ ba ayé ọmọ ẹ̀ jẹ́, ìyá tó ń ṣàdúrù kàyí fún ọmọ ẹ̀, kò sẹ́ni tó máa fẹ́ràn ẹ̀ nínú ẹbí yẹn. Gbogbo àwọn ẹbí ọkọ tó bímọ sí, wọ́n ń gbé ẹ ṣépè ní. Àwọn ẹbí Tina Ògúnbàwò, wọ́n fi orò lé ẹ kúrò nínú Ìjẹ̀bú pé àwọn kan làwọn lọ́mọ. Àwọn eléyìí náà wọ́n tún gbé ẹ ṣépè. Kò sí ọmọ kankan tó ní Tina Joy, ọmọ ẹ Tina Joy, Àtinúkẹ́ Tina Joy Ògúnbàwò. Àwọn ọmọ ẹ kankan ẹ lè ní kán trace root bàbá wọn kí wọ́n rí. Is because ìwà ìkà t'Esabod ń wí kiri pé kò sí ọkùnrin tó lè bá gbé, kò sí ẹbí ọkọ kankan. So ẹ jẹ́ kí ọmọ abá lọ máa ṣàlàyé láàárín. Ó yá, lẹ́yìn táwọn people yẹn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí i nítorí pé ó gbéyà wọn ṣépè, kí ló wá ṣẹlẹ̀? À ń gbọ́ yín lọ.
Continue. They kept ranting. They were very bitter. They were coming one by one. Ìgbà tó yá, wọ́n ní yá, wọ́n bẹ̀rẹ̀ sí í jó. Ìyá eré, ìyá àwọn òkú, ìyá àwọn òkúkú ìfà. Ipe ìyá gbàwẹ̀ dọ́run ni. They were happy about the woman living at that age. Even the second wife of Grandpa Gaddafi spoke to us. That is ìyàwó màmá yẹn. She actually even busted into tears.
Oh no.
Pé òun àti màmá yẹn ò jà rí.
Ó yẹ sáré bá wa ṣe pápápá lásìkò púpọ̀ pápá.
So we left there. Bá dẹ̀ ṣe kúrò ńbẹ̀ báyìí, a bẹ̀rẹ̀ láti tá bá kúrò ní ọjọ́ ìbẹ̀rẹ̀ wọn, a máa jáde sí Báṣọ̀run. So a bẹ̀rẹ̀ sí Báṣọ̀run to Mọ̀lété is a one road. Ọ̀nà kan ni. It's like an express. So Báṣọ̀run, from Báṣọ̀run, a bẹ̀rẹ̀ sí ń pín àwọn palliative yẹn. À ń ṣe indomie, à ń ṣe bread, à ń ṣe oúnjẹ, a bẹ̀rẹ̀ sí ń gbé bọ̀. Adé ìdí arẹrẹ Òjé tó ti ń ta ìgbín àti pín níbẹ̀. Adé oríta mẹ́rin, àpín lóríta mẹ́rin, a bọ́ sí Bẹ̀rẹ̀, a bọ́ sí Mọ̀pó. Ibi tá a ti wá ń lọ, èmi máa ń bọ́lẹ̀ ní mọ́tò, èmi máa ń rìn ní, àwọn tó kù máa bọ̀ lẹ́yìn. So ibi tá a wá débì kan, èèyàn kan wá dáhùn náà lọ́nà ilé Màmá Esabod nìyẹn. Mo wá nawọ́ sí ẹ̀yìn, mo ní, "Yusuf, see your mother's house." Mo ní, "Let's cross over to the other side because we don't want anything to do with her. But we are not actually after her." So bá ṣe ní pé báwọn ló ń jẹ.
Ẹ lọ ẹ Níbo ní kẹ́ má gbà.
Àìtí dé bẹ́ẹ̀ rárá, we've not gotten there at all.
Ẹ ṣe.
Àìtí dé, but we're still far away from there. But it was in front.
Ẹ ṣe.
So somebody told us that that was where our family house was.
But
So and I turned back, I said to Yusuf, "Yusuf, wo ilé màmá ẹ̀."
ó ní ilé ẹ̀ nìyẹn.
So mo ní wá crew cross over. Mo ní kí wọ́n cross to the other side because it's an express road, because I don't want any story about anything. Immediately tí mo ṣe sọ bẹ́ẹ̀ báyìí, kí n tó wọ wájú, I received a call from one of the AJ team members.
Yusuf was still at the back, ẹ̀yìn ló wà, èmi ni mo máa ń lead. Mo kàn gbọ́ Yusuf dà, wọ́n tó 1 million. There were so much Yusuf, Yusuf, Yusuf.
Hmm.
Ó wọ Láìlà, ó wọ Láìlà.
Yusuf.
A particular woman came out. That woman was the head. Èmi dẹ̀ fóònù wà lọ́wọ́ mi.
Ìyẹn ìyá pupa yẹn.
Kò pupa o. She was not pupa, she's dark and she was wearing jeans gown lọ́wọ́ because èmi ni mo wà níwájú.
Good.
Unfortunately for us, the two bus that we carried, we took two buses and three cars.
Right.
So one of the bus was already empty because I think ṣé bọ̀ láti Ọ̀ṣun. The second bus yẹn tó kú oúnjẹ àti àwọn cars àkó àwọn indomies àti bread sínú ẹ̀.
Okay.
So bus yẹn ló gbé major oúnjẹ because àfẹ́ kó wà muddled up. So immediately that happened, it was like a shock to me. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti gbá ojú mi, wọ́n ti gbá fóònù mi. Luckily for me, àbúrò bàbá Gaddafi was beside me.
So ìgbà tí wọ́n fi fọ́ igi mú ẹ, tí wọ́n fi fọ́ igi.
No, wọ́n ti fọ́gi mọ́ mi gbà yẹn. Wọ́n ti fọ́gi mọ́ mi gbà yẹn.
Okay.
So they attacked, they ran after the crew. But because I was wearing my Abike Jagaban, I was wearing my shirt.
Okay.
Ó kàn ní, ah, ọmọ tó ń sọ lọ́wọ́ síbi tó ń sọ ilé. The woman came back, igi yẹn ló wó mọ́ mi lẹ́sẹ̀, so I fell down.
Ó kọ̀ fọ́gi mọ́ ẹ. Èyí tó yọ̀bẹ, èwo tó ẹ sọ pé ó yọ̀bẹ.
Báyìí mo ṣubú yẹn báyìí, bọ̀bọ̀ tó attack mi kàn mú ọ̀bẹ ni. Ibi tí mo, àbúrò Gaddafi ló help me. She pushed me, he pushed me.
Ó wá fọ̀bẹ yẹn gún ẹ.
Igi yẹn ṣe slide ọwọ́ mi. So bó ṣe ń nà mí,
Okay, yẹn ló gé ọwọ́. Mi ó di ẹ.
that was the person that saved me. Àbúrò Gaddafi tó wọ blue. So fóònù mi kìíní wọ́n ti gbà yẹn lọ. Ìkejì wọn bá mi drag yẹn. Ìyẹn ní àbúrò Gaddafi gbà. So he pushed, they push, báyìí push me by. Mo wá roll. Mo ṣe roll, mo wá ìdí pẹ̀lú mi ni. I rolled over the second culvert to the other side. Wọ́n nà mí ní àná ẹ̀ṣẹ́. Àwọn hills tí mò ń fò, àwọn gutter tí mò ń fò kò yé mi. Wọ́n nà mí wọ inú because everybody ti sá, Yusuf náà everybody ti lọ. Wọ́n nà mí wọ inú àwọn agboolé. Tí bá wọnú ṣọ́ọ̀bù ẹ̀ wá ti wá síta.
Ìgbà tó ní pé kán dáná sun mọ́ṣáláṣí, kán fún ìwọ àti Yusuf mọ́ mọ́ṣáláṣí kọ́.
So èmi lọ really attack. Yusuf ti lọ because Yusuf wà lẹ́yìn, iwájú lèmi wà. So èmi bá ṣe bẹ́ẹ̀ mi ṣe ń wọnú ṣọ́ọ̀bù àwọn èèyàn, wọ́n tì mí jáde.
Ṣé ẹ gbàgbé sí Adétòkùnbọ̀ Abọ́dẹ̀rìn?
Wọ́n tì mí jáde pé ọmọ wa sun ṣọ́ọ̀bù àwọn tó bá kúrò bẹ́ẹ̀. So I was able to like, but to the stage kan that I couldn't attack them anymore.
Right.
I started saying, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èèyàn kan ló wá help me, ló lì mí, ló tì mí mọ́nú drum, inú drum omi ló tì mí mọ́nú bẹ̀ tó fi kọjá, ó wá ní ó yá ó yá yá.
Okay.
So àwọn drivers mi ti wà níwájú lọ, so àwọn yẹn ló help me, ló gbé mi. All this time ìmọ̀ pẹ̀sẹ̀ mi ti rọ́.
Ìyẹn àwọn ará àdúgbò yẹn gbà tó ní pé ọmọ àlè ní pé kò tún lè ṣe, kò bẹ́ bí ṣe, àmọ́ lè ọ̀dà pé kọ́ má bá yé àwọn èwe yìí jẹ́ torí pé wọn ò níṣẹ́, wọn ò lẹ́ni tó máa tọ́jú wọn, apààyàn.
Wọ́n sọ mí sínú drum.
Ó mà ṣe o.
They actually dropped me in a drum.
Anyway.
So drum yẹn ló ti gbé mi jáde ni àwọn crew mi ṣe lè gbé mi. Wọ́n wá ní ká máa lọ, wọ́n ní mọ́tò dà, Yusuf dà, wọ́n náà ti kó, wọ́n ti gbé mọ́tò mọ́lẹ̀, wọ́n ti jọ táyà mọ́tò. So I say, let's go to the station.
So wọ́n lọ jó gbogbo táyà mọ́tò tá a máa fi kó oúnjẹ kí wọ́n dáná fún padà ẹni ní wọ́n fọ́ gíláàsì ẹ̀gbẹ́ mi kan.
Wọ́n fẹ́ tó ẹ̀, wọ́n ti fẹ́ tó ẹ̀ lọ sínú agboolé wọn. La bá wọn bẹ̀ because by the time we got to the station, because my husband is from Mapobere, is the Jagomolu in Mapobere. So when I got there, I just called on ká lọ sínú station yẹn. By the time tó ṣe gbórúkọ mi pé ẹ ọmọdé gbà mí, they just followed us with about three cars. Ṣé bó ṣe rí wa lọ́ọ̀kan báyìí tó tún kí ni ẹgbẹ́ wọ́n sá àsásojúdé. That was where they could help us to tow the vehicle. Àìṣe àgbà towing vehicle. Ó wá tow vehicle yẹn lọ sí police station. Wọ́n ṣe wá àìṣe wá lọ ra táyà míì, wọ́n wá pump ẹ̀. At this time, wọ́n ti na driver, wọ́n ti gba gbogbo fóònù ẹ̀, wọ́n ti na àwọn, wọ́n ti gba fóònù wọn, wọ́n ti na ìkọ́nà àwọn fóònù márùn-ún lọ gbà.
Kábíyèsí, wọ́n ti ṣe yín léṣe.
Wọ́n ti gbogbo document mọ́tò yẹn, wọ́n fẹ́ lọ ta mọ́tò because she was giving them orders.
Kábíyèsí.
So but driver wa ó sá sínú because láti fún àwọn lóúnjẹ bọ̀. So oúnjẹ tá ti fún wọn yẹn ló yẹ kó save driver yẹn. It was because we been feeding them at fún nǹkan púpọ̀, so wọ́n ní oúnjẹ làwọn bíbí yìí ń pín, àwọn bíbí yóò dẹ̀ ṣe kànáà, wọ́n wá tì wọ́n ti bàbá yẹn mọ́bẹ̀. Ẹnì kejì yẹn, ìyẹn kan ló ní kó bọ́ṣọ Àbíkẹ́ tó wọ̀, wọ́n wá fún ní aṣọ míì. Ìyẹn ló dúró lẹ́gbẹ̀lẹ́ àwọn Esabod gangan. So a lot of the crew wọ́n bọ́ṣọ wọn, wọ́n fún wọn láṣọ míì kan wọ̀. That was how we were able to escape that place.
So Yusuf later
So Yusuf Yusuf ó bèrè mi, èmi lèmi wà níwájú.
gbogbo picture ẹsẹ̀ tó ń bleed tẹ́jẹ̀ gbogbo ẹsẹ̀ yẹn.
Àgbẹ̀dẹ mi nígbà yẹn mi tí mọ̀ pẹ́sẹ̀ mi ti rọ́.
Àgẹ̀mọ̀ pé téèyàn tí wàhálà bá dé, èèyàn máa lọ ní. Kò ní tètè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So it was later lárí pé mi wá lè rìn mọ́, so they had to carry me, mi lè rìn mọ́, mi lè dìde mọ́.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
So àbábọ̀ ẹ̀kọ́ làwọn tó kù wà, unfortunately, aṣáàyà wa pé wọ́n ṣe kúkú méjì lè ṣe.
Ó mà ṣe o. Bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn sọ pé kán fọ́gi mọ́, kán yọ̀bọ̀n, kán fọ̀bẹ pa á.
Èmi ló ń bá wí, èmi ló ń bá wí. Even nínú kíní ẹsẹ̀ bọ́ọ̀lù, wọ́n sọ fún pé ẹ̀jẹ̀ ti gbogbo àwọn ọmọ pé mo lè sáré bẹ̀ yẹn.
Kábíyèsí.
Wọ́n máa lọ́kọ̀ mo fọ́ ojú ẹ̀, mo gbá ojú ẹ̀ mọ́ kiri. Because it was on the express road. It was not in the agboolé. And we never planned to enter anybody like because Ìbàdàn tóbi gan. Ah, tó bá wọnú agboolé, oúnjẹ wọn mi ò lérò kò lè kárí. So we actually faced the road.
Èèyàn mélòó la fìdí níjọ́ Friday yẹn precisely?
We fed 2,000.
Ìyẹn nìbàdàn nìkan.
Yes.
Thank you very much.
2,000.
As at the time tẹ lọ, oúnjẹ èèyàn mélòó ló kù?
Even àwọn Dá má.
Èèyàn, as at the time tẹ kúrò bẹ́ẹ̀, oúnjẹ èèyàn mélòó ló kù nínú van?
Nígbà tá a máa rí rẹ́pù wa tiẹ̀ gbé kúrò, a sì rí mọ́tò about 500 nínú mọ́tò. A lọ pin ní inú Mọ̀pó. Àwọn ọlọ́pàá wa tẹ̀lé wa lọ sínú Mọ̀lété láti lè fún wọn lé tó kù. So Indomie yẹn là lè ṣe mọ́, but àwọn ọlọ́pàá láti tẹ̀lé wa láti lè ṣe tó kù because they disappeared. But àwọn boys yẹn ti kó nínú ẹ̀ because inú báàfù la máa bá ti débẹ̀ dà kó sí àtò sínú báàfù pàtàkì kì í ṣe kó wà messy because it's food. So a máa ń gbé carefully ni, batch by batch. So àwọn boys yẹn ti kó oúnjẹ báyìí, they were eating. Wọ́n kó Indomie, wọ́n kó pálí bread.
Kábíyèsí Ọlọ́run. Ó mà ṣe o. Ó mà ṣe o.
So
So yàtọ̀ sí yẹn, yàtọ̀ sí gbogbo eléyìí tí ẹ sọ yìí sìn, báwo lẹ ṣe wá dọ́dọ̀ ọlọ́pàá táwọn ọlọ́pàá fi tẹ̀lé yín dé sí nìyẹn? Ní kíákíá ni kẹ́ bá wa ṣe.
Èmi mo ní kó drive the ship because I called my husband. Òun ló ní ká máa lọ sí Mọ̀pó because already we have recorded the case in Lagos. Ẹ̀yin Ògúndì mú calling and threatening already.
Ẹ dé Ẹlẹ́yẹlé. Ellen Ogundimu Gbemisola, the nurse in UK that was naked in Stratford, òun tí ń threaten life ẹ like 10 days or 2 weeks before the incident. Yes or no?
Yeah.
Okay.
Yes, she has been doing that.
Okay, don't worry.
Tokosi has been bringing up my family pictures, my mom's pictures, saying
Ẹ fìyẹn lẹ̀, yẹn máa wà dealt with ní London pẹ̀lú àwọn ọlọ́pàá.
then
Ẹ má worry. We are work.
by the time we got to the station, àwọn tó kù mí ní ká máa lọ pé ká gbọ̀ngàn, but immediately tí wọ́n tí ẹ sábà gbé show yẹn, my father heard. So he called my phone, kò lọ, ó wá pàbúrò mi, yẹn wọ́n ní kó pe second line mi, he now called second line. Ó wá wá àbúrò ó ní kí call the CP, CP wá pè mí from Lagos.
Okay.
CP now said, "You must enter that case there." That's why padà sínú Mọ̀pó.
Admin.
So we now entered the case in Mopo State Police Station. But they actually followed us immediately and rescued us.
Admin. Oh my God. Okay.
That was when we could get Yusuf out, we get other people out because
Gbogbo ìgbà yẹn wọ́n ti ṣe Yusuf náà léṣe, àbí?
wọ́n ti gbá Yusuf lójú. Ìgbà yẹn ọkọ̀ fún ọkọ̀ gbá Yusuf. Yusuf ọmọ kan tó ń ṣẹlẹ̀ kan, ó kàn ń ṣeré tiẹ̀ ni. He didn't know what was going on, ó kàn ń ṣe fídíò, ó kàn ń ṣeré tiẹ̀ ni. Kò ó bá gbogbo wa lójijì.
Okay.
Because we didn't plan. Èmi ni mo ṣe mistake.
Okay.
I thought I made the mistake because I was supposed to get to the station first. So, but tó sọ pé we did not go there to fight. So
Don't talk too much. Don't talk too much. Only answer what I asked you. Okay? I have my reasons. Don't say anything tí mi bá béèrè. Nǹkan tí n bá béèrè nìkan ni mo fẹ́ kẹ́ sọ. Anyway, let me leave you for now.
Okay, ma.
I will call you back. Let me quickly place a call to you so then we'll take you from there. Thank you. God bless you.
Okay, ma. Okay.
Okay, you've heard from the horse's mouth. I was not there, but then we saw all the footage. But màá wá gbé yín padà sí footage yẹn. But before then, let me quickly, quickly, intelligently give you the pure definition of trespassing. Okay? We'll quickly go to Google and we'll probably have to use the Oxford dictionary there. Okay, number one, what we call trespassing. To prove, wait, one second. Trespassing is to illegally enter someone's property or overstep your bounds. Illegally.
To trespass is to illegally enter someone's property or overstep your bounds in another way. Have you ever seen a no trespassing sign? If so, you probably know it means keep out, and that trespassing is to go somewhere unlawfully. That is one. Any damage done by a trespasser or use of threatening, abusive, or insulting behavior towards the occupier may amount to a criminal offense and should be reported to the police on 101. Trespass is very complex and guidance should be sought from a solicitor where appropriate. Okay, that is that. To prove that a defendant is liable for trespass to land, the plaintiff must demonstrate the following. The defendant entered the land, whether the defendant intentionally or negligently entered the property. The first element that must be proven is that the defendant entered the plaintiff's property. And like I said, that to trespass is to illegally enter someone's property or overstep your bounds in another way. Okay, and that is whereby you see the sign that says no trespassing. It's just as simple as that. So do not enter trespass to land by Legal Naija. Hear this. Trespass to land is a tort that is a tort as in T-O-R-T, that is committed when an individual or the object of an individual intentionally or negligently enters the land of another without a lawful excuse. Okay, having said that, we said we have a pass from the state government. Listen, Lagos State gave me Abike Jagaban Helping Hand Foundation, my foundation, my non-governmental organization, whereby we support the vulnerable ones, we support the needy ones, we also support the government in our own little way, privately, right? The government gave me an approval to operate interstate, which means I could serve in Abuja. I could deliver my duty in Oyo State. I could also do it in Osun State. I could go to Ogun State. I could, restrict myself to Lagos, my own choice. Now we went to Ibadan to give out food. I do this to thousands of people every day since the emergence of COVID-19 without the government supporting me. We have group of individuals, a lot of people, prominent people, wealthy people, well able to do people all around the globe that support my non-governmental organization privately to take care of the needy ones. Hence, we embarked on this particular journey to Ibadan to deliver our duty there as a non-governmental charity organization. With the definition of trespassing that I just gave you, do you think we have illegally entered anybody's property by staying on the road? Anybody, freedom of speech, could stay on the road and point to anybody's house. I need a footage of Yusuf Abdulkarim in that house. Also, I was alleged of going to that area. I just gave you a very succinct definition of trespassing. Could you provide me a video of myself previously in the house of that Aboderin family's house? I once went to that area because I had a friend there. My friend lived somewhere around that church. We were four the day we went, and they were all in the front. And the person that went with me said, Ile Yoshi, that is the house of that stupid, wicked woman, that our family compound and house is somewhere around here. Listen, this is a woman that has bullied me for 5 good years. She has stalked my children to school. They've taken pictures of my daughter in school. Stalking! I'm going to give you a video of where Esabod said, ẹni tó bá mọ school àwọn ọmọ ẹ̀, ẹ lọ pa wọ́n mọ́bẹ̀. Esabod once said this to minors on social media. A lot of people will ask me, oh, did you not report her? If she ever stepped into London, I have told her what I will do to her. And this is no joke. I will go to her and I repeat it again. I will physically go to meet her there. I will call the police because I want us to have a case. Enough of her coming in here and escaping, saying, oh, Oh, tó wá bá mi, is because I would like to have a case with you. So I don't want the police telling me anymore that, oh, we've not been able to see her. The moment we set our eyes on her, there's likely to be a big case between my children and Esabod Aboderin. Obviously. She has talked to my children. She has ordered that they go to kill my children. The other day when I had a video, I said, yes, she killed my children. She asked her what she did to my child. You can kill a child mentally, emotionally, and psychologically. The same way you could kill an adult, psychologically, emotionally, and mentally. And this is what Esabod Tokunbo Aboderin of Esabod Herbs and Roots have done to so many other people on this Facebook, okay? She is a notorious gangster grandma who cannot even defend herself when it comes to war, okay? Kò lè gbèjà rẹ̀, but then she goes about threatening people, ordering that they vandalize property, that they break into homes. Yet she come back and mention you, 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 and her as the victims that come after our children. What has happened to our children? This recent lies. Why are you people quiet? All the others she alleged that she has labeled as a mother, that she called you all murderer. You should take it up with her. Go and ask the Gadi station. She lives in Leslie. Call them. The case that happened, the incident that happened on so, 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 so. There's always antecedents and precedents. Mention it that the case that happened on so, so, so date, I have been alleged of being the person behind it. I have been alleged as the assailant wanted by the police, and here I am. This is my name. If I were to be you, this is what I would tell the police as well. That here I am. My name is Tolulope Adeoye. Okay? A woman whose daughter was knocked down by a car on so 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 date has alleged me publicly, defamed my character deliberately, saying I was the one that came after her daughter's life. And then they will tell you right there what the statement from Anna was. And also the driver of that same car, tí wọ́n ń pè ní Michael Ọmọ Bambo. I'm going to bring Bambo's picture as well. And then we can follow it up from the pé ẹni tó gbá Anna, gbogbo rọ́tí Tòkunbọ̀ ń pa yìí, ẹ̀yin náà àfetí yín gbọ́. So she deliberately wanted my crew members dead. Oníkan gbébọn, oníkan gbé ọ̀bẹ kí wọ́n lọ ká wọn mọ́. Yusuf Masọ́ọ̀sì kan lára àwọn ọmọ ẹ, wọ́n ló ṣí kinní báyìí, ó ṣí tíṣẹ̀tì ẹ̀ pé ṣán rí ìbọn pé tí ọmọ Yorùbá jọwọ́ lè wọ́n àyìn pa. Yusuf ní reason nìyẹn tóun ṣe dákẹ́ pé àwọn ọmọ tó gbébọn dání tí wọ́n lu ọ̀bẹ, òun ní Esabod ń rán jáde the same way tó ṣe ń ṣe nínú London. Ẹnikẹ́ni tẹ́ bá rí tán lọ ká mọ́lẹ̀, Tòkunbọ̀ Abọ́dẹrìn is the one behind it. I will play some voices for you tonight, voice note. And then ẹ challenge ẹ pé ohun Àbíkẹ́, the day I went to meet her in Woolwich, yes, I did a video tí mo sọ fún pé wò tó ṣe olóò burú ni, tó bá pàdé àwọn tó burú, wọ́n á fi ẹnu ẹ̀ pa, wọ́n á fi ẹ̀gbẹ́ pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá, wọ́n á fi kó etí ẹ̀, wọ́n á fi pé ṣe olóò burú. There's nobody tẹ́sábọ̀ máa lọ attack tí ò ní bínú fẹ́ nà pa kó fẹ́ ṣe é léṣe pàápàá síjọba lọ́rùn. Because this is a woman that sits online. She derives so much pleasure in lying. She fabricates lies. She concocts all kind of allegation against people, false allegation against people, just because she hated them or probably because she have a personal vendetta with you. And next thing will be pé kan parọ́ mọ́ ẹ, kan bá ti tiẹ̀ jẹ́. So màá kọ́ sáré pé Yusuf, tí má ti pé Yusuf tán, màá wá fún yín ní àwọn evidence díẹ̀díẹ̀. This is not a day off case. Màá tún padà wá láàrin ọ̀sẹ̀ tó kù àtún bẹ̀rẹ̀ ṣóyè yín. So ẹ jẹ́ ká sáré pé Yusuf náà ká gbọ́ ọ̀rọ̀ díẹ̀ látẹnu Yusuf. I'm drinking Maltina. I don't really like Maltina. Hello, Yusuf. How are you?
Hello, ma. I'm good, ma.
Pẹ̀lẹ́.
Yeah, ma.
Má bínú, mo fẹ́ sáré fẹ́ kó fún wa ní narrative nǹkan tó ṣẹlẹ̀ ní ìjọ Friday. Mo ṣe attack yín ni.
Oh, okay. Okay, ma.
Pápápá, má jẹ́ kó pẹ́ jọ ọkọ mi. Ṣo feel better though?
Yes, ma. Yes, ma.
Ṣo feel better?
Yes, ma. It's just a little bit pain, but it's okay. Yeah. Pharmacy go mo ti ń bọ̀.
Oh, pẹ̀lẹ́. Okay. All right. So sáré sọ fún wa pápápá.
Admin, are you there or not?
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ní ìjọ Friday,
Mm-hmm.
we've been feeding from day one till 30, 37 days in Lagos. So we decided to move down to Ibadan. And before I got to Olowoshibi's house, she told me that Asigba pass from the state government that we can go out of Lagos.
Mm-hmm.
And I was quite happy about that. That foundation is going there and not just in Lagos State.
Sọ Yorùbá, ṣàlàyé dáadáa ní Yorùbá kí gbogbo ayé gbọ́ ẹ.
Pé kò ń ṣe Lagos State nìkan láti fẹ́ máa fún wọn ní oúnjẹ, all in the name of Abike Help Hand Foundation.
Bẹ́ẹ̀.
And nígbà tá a dẹ̀ dé Ìbàdàn, a lọ sọ́dọ̀ bàbá Gaddafi. Bá a dẹ̀ ṣe ń débẹ̀ làwọn èèyàn ń welcome wa. As if they know that pé à ń bọ̀ láti ọ̀dọ̀ Abike Jagaban, and everybody kept shouting now, àtọ̀dọ̀ àwọn Abike Jagaban, àtọ̀dọ̀ Abike Jagaban. Bá a dẹ̀ ṣe dé ẹnu gate tèmi bọ́lẹ̀ làwọn èèyàn ti ń sọ̀rọ̀ dáadáa nípa Mama Gaddafi, pé ìyá dáadáa, wọ́n gbà ẹ̀ mọ̀ pé tí wọ́n bá gbàwẹ̀ 31 days tán, ó tún ní àwẹ̀ tó tún máa ń gbà for 6 days, ṣe understand?
Right.
So wípé the last one ni wọ́n gbà, wọ́n tiẹ̀ tí ì ṣínú kó tó di pé màmá jáde láyé, and wọ́n dẹ̀ ní mosque nínú compound wọn, and we were quite happy. And they were like, àwọn family Baba Gaddafi, àwọn àbúrò wọn yẹn tó ga ẹ̀ ní go live now, they want to see Baba Gaddafi, and Ọlọ́run said no, pé lè rí yẹn, yóò lè rí wọn, they will be watching you live.
Mm-hmm.
And they were happy about it, and we decided to go on live.
Right.
And then ó ṣàn deep into Esabod secret, pé nǹkan tó ṣe fún ìyá àwọn tó ṣe fún Baba Gaddafi, kìnìkan kìnìkan, and àwọn kan tí yóò tiẹ̀ gbọ́ rí, mo kàn pé wow, okay. Bàtà dẹ̀ ṣe oúnjẹ yẹn tó, oúnjẹ yẹn ti pọ̀ jù. Bàtà ń ṣe oúnjẹ yẹn, mo sọ fún lọ́ọ́ ṣe, this thing is too much. She said no, Abike Jagaban will be happy. So she said we should give out food. Mo ní okay, ẹ jẹ́ ká máa gbé lọ. We had 3,000 packs of food
Hmm.
and we have 2,000 packs of Indomies that was packed in a bag.
Wow.
And we also have bread, and we have 500, I think 500, 300 bags of pure water.
Mm-hmm.
I was like, ah, báwo la ṣe máa ṣe gbogbo eléyìí? You know, after we left Baba Gaddafi's house, and ìkan náà àwọn àbúrò Baba Gaddafi sọ pé, ah, ibi tí èrò pọ̀ sí la máa lọ.
Mm-hmm.
Mí ní, ah, that should be the best idea. Bàtà dẹ̀ débẹ̀, àti pín oúnjẹ yẹn bọ̀ láti òkè.
Mm-hmm. Mm-hmm.
Àti òkè láti pín oúnjẹ yẹn bọ̀.
Mm-hmm.
And when we got to a point of around ibi ibẹ̀ yẹn, ní àbúrò Baba Gaddafi ní à, ilé Esabod yẹn, he told Ọlọ́wọ́ Ṣíbà, and Ọlọ́wọ́ Ṣíbà náà kì í sá wọ ilé ìyá ẹ̀ nìyẹn, òní tẹ̀ ṣe ń ṣe pé ilé ìyá yín wo nìyẹn, pé ṣe máa ní ìyá mi.
Mm.
And that was when I zoomed the house. If everybody, àwọn tó bá rí fídíò yẹn, we didn't get to that place.
Right.
We were actually on the state government's road because I and Olowoshibi and the rest of the crew couldn't even know where Esabod's house is.
Okay. Mm-hmm.
We were just sharing the food. Ẹni tó bá tún lọ wo fídíò yẹn last ma, wọ́n máa rí pé ìyá kan gbé páàkì dání tó fẹ́ sọdá. People were crossing from the other side of the road to get their own packs.
Right.
Before I knew what was going on the front, èmi tẹ̀ ṣe ń bá kan náà àwọn crew ṣeré tí mo sọ pé ṣé mo pé star ni mí ni nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Before I know, one man was just shouting, Yusuf ni ẹ, Yusuf ni ẹ. I don't, Esabod is like,
So Yusuf ni ẹ, Yusuf ni ẹ ni wọ́n gbọ́.
Yusuf ni ẹni mo gbọ́. So there's one guy that came first. So he punched and I punched back, and I discovered that there's much of them. There are much of these guys. There are very much of them. We don't even know where they were coming out from.
There were very many. Wọ́n pọ̀ rẹpẹtẹ tó rán wá.
Wọ́n pọ̀ gan, wọ́n yọ ọ̀bẹ, wọ́n yọ
Kí làwọn kan tó kó dání bó ṣe ń rọ́bọ̀ yẹn?
wọ́n, yes. So with that force, èmi kàn lọ ni, everybody kàn scatter, gbogbo àwọn caterers yẹn ni wọ́n nà, wọ́n nà
Yusuf, ìgbà tó rọ́bọ̀ yẹn, ṣé igi ló kó dání? Àdá ní ọ̀bẹ ni àbí kí ni?
wọ́n kó igi dání, wọ́n kó ọ̀bẹ dání, àwọn ọ̀bẹ, àwọn wọ́n tún kó ìbọn, àwọn ìbọn tó dàbí táwọn ọlọ́dẹ máa ń lò yẹn, gbogbo ẹ̀ ni wọ́n mú dání.
Mm. Wọ́n tún kò bọ̀.
Wọ́n mú ìbọn gidi.
No.
That was all I saw.
We can't take. So wọ́n kó arms and ammunition wá bá yín tí ẹ sábà ní pé kán kó wá
Exactly. Exactly.
ní ọ̀sán gangan.
Exactly. Ní ọ̀sán gangan.
Hmm. Ó sọ bí ó lóun ní kán kó bọ̀ wá, kán kó ogun
Ọ̀sán gangan ni. Fóònù márùn-ún ló sọnù. Ẹni tẹ́mi mú dání, fóònù ẹ̀ sọnù.
Ṣé fóònù sọnù àbí wọ́n gba fóònù yín lọ́wọ́ yín, àwọn boys ló jí?
Àwọn boys yẹn ni o. Àwọn boys yẹn ló jí àwọn phones yẹn. Wọ́n dẹ̀ tún wọnú mọ́tò ìkànnà, àwọn mọ́tò, àwọn truck tá a kó oúnjẹ sí. Ó scatter gbogbo plate numbers ẹ̀. Wọ́n mú kí máa yẹn.
Wọ́n bà nǹkan jẹ́, wọ́n vandalize.
Wọ́n they took, exactly. Gbogbo nǹkan ni wọ́n ṣe. Wọ́n jo táyà yẹn, wọ́n tún gbé oúnjẹ. Wọ́n tún gbé oúnjẹ tó wọ́n kó.
Wọ́n tún lọ jẹ oúnjẹ.
They packed all the food.
Okay, let me leave you. Let me leave you. Thank you so very much. We're really sorry about your predicament.
Yes, ma. It's okay, ma.
Ọlọ́run Elédùmarè á wò gbogbo yín sàn.
All right, ma.
I'll get back to you soon, okay? Thank you.
All right. Yes, ma. Bye.
So. That was Yusuf. If we have to base it on the footage that we saw, okay, Yusuf was on the road. Yes, he mentioned Ilé ìyá wèrè yẹn nìyẹn. Remember, Yusuf did not just say Ilé ìyá wèrè yẹn nìyẹn. Yusuf and Esabod are core enemies. You want to ask me why this Yusuf that called is a very young who came to Facebook to support Abike Jagaban, no cyberbullying team. He has never had any issue with anybody. He surfaced as a very peaceful person. Even a lot of the people that do not talk to me today, they loved him when he emerged there as a new speaker. And all he does is dance, dance, dance. A very lively young man, if you ask me. Esabod ló ní kó lọ bá ọmọ yìí. Gbogbo yín tẹ́ bá rántí bọ́mọ yẹn ṣe dé pé ó máa fọwọ́ jó báyìí tí a máa fi ṣe yẹ̀yẹ́. A máa gbé gbàdíjó báyìí, a máa ṣe báyìí. Pardon my language. A máa ṣe báyìí, a máa ní "Ah, irú èwo tún lélẹ̀ ṣó fẹ́ jó pọ̀ dance?" Gbogbo wa máa fi ṣe yẹ̀yẹ́. A very lively guy. And all he says is, "I'm in love with Abike Jagaban and I cannot hide my face anymore." And it started like that. Akomako wasiu amani ológun yaya. Hey, call Abike Jagaban. He's very soft spoken. Now, nǹkan tó bí Esabod ní ojú yìí lọ. Next thing, she started going for this guy. Before we knew what was happening, Tokunbo Esther Aboderin sent some of her hoodlums, some of the murderers that work for her, some of the hired assassin that works for her to South Africa to kill Yusuf Abdulkareem. Ìbọn ni Tòkunbọ̀ Abọ́dẹrìn ní pé kó lọ fi threaten Yusuf Abdulkareem. Esabod ò ní any other practice ju pé kó ba ayé èèyàn jẹ́, kó ṣèkà. À ń gbàdúrà kí Nàìjíríà dáa ni. A fẹ́ nǹkan kan tó tún máa ba Nàìjíríà jẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò mí, ó máa ṣe mí ní àǹfààní púpọ̀ àti ẹ̀yin pàápàá ní àǹfààní tó ju tèmi lọ, torí èmi ò gbé níbẹ̀, ẹ̀yin lẹ̀ ń gbé níbẹ̀. Tẹ bá lè máa share show yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé. I beckon of you. So màá fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ nínú nǹkan tí Tòkunbọ̀ Abọ́dẹrìn ṣe. In a country where there is law, in a country where we have head of state, in a country where we have all this authority in place, the police ni o, army ni o, gbogbo wọn ni o. I don't think it's lawful of any citizen to launch an attack on people to the point of death. You want to look at it from this angle. Esabod is not the one that is proud of her father's house. I'm going to bring you pictures and videos of how she herself abused her paternity court on social media. I'm going to bring you the video of Esabod attacking the head of that family, Aboderin, tí wọ́n pè ní Túndé Aboderin, tó máa ń pè ní Mọ́gàjì. If you are proud of that house, if you're a member of that particular family compound, he would have seen you there. Forget about resurrecting the building. Yes, it's dilapidated already, obviously. But then you went to Nigeria after 20 something years that you've been there. You never even ventured to go in there to see your people. I would like to assume you do not have anybody there. You mentioned on your live chat that you don't have anybody there. So kí lẹ fẹ́ kó lọ tún lè bàbá ẹ̀ ṣe. That means you have nobody that poses. Sorry, that means you have nobody that Yusuf poses as threat to. It means you have no family member left there, based on what you said, that you do not have any family member there.
If you are educated and you think somebody wants to go and sell that dilapidated house, ilé tó ti bàjẹ́ yẹn, you think somebody wants to go and sell your family house. People, I will ask you, there are things that people do before you will just suddenly conclude pé wọ́n fẹ́ ta ilé bàbá ẹ̀. Ṣé wọ́n lọ gbẹ́ yẹ̀pẹ̀ bẹ̀ ni? Àbí wọ́n lọ kanlẹ̀kùn sẹ́, wọ́n lọ kan ìṣó sẹ́nu ọ̀nà bẹ̀ báyìí pé "Do not enter"? That is the only evidence we would want from you. Tá fi lè accept pé o sọ pé àwọn kan fẹ́ lọ ta. Ṣé ìwé ilé ni wọ́n gbé ni? Àbí wọ́n lọ́bẹ̀ wọ́n lọ kan ìṣó sẹ́nu ọ̀nà pé "Do not enter"? Because aside this, wọn ò rí Yusuf nínú ilé yẹn. You could not even present a single picture of Yusuf on that narrow road. I went to that narrow road because èmi lọ pẹ̀lú àwọn ọmọ agboolé ibẹ̀ ni. And since I posted that picture, have you ever mentioned Abike since last year ni mo lọ? Pé tàbíkẹ́ bá wá o, wàá fọ ní ẹsẹ̀ àbí wàá kan nígi. Yes, mo lọ sí Ìbàdàn. Tí n bá tún lọ ní ọ̀la, tí àǹtí yẹn bá tún wà round, màá tún débẹ̀, màá tún gbé picture ẹ̀ sí. Òpùrọ́, ọ̀bàyéjẹ́, ìkà ni ẹ́. But díẹ̀díẹ̀ náà la máa máa tú ẹ̀. Bójú bá ń pọ́n kínní, ṣé irú tẹ́yẹ àparò aláṣọ pípọ́n tiẹ̀ wá ni? Irọ́ o, ká má rí. So ẹ gbọ́ gbogbo ibi tí Tòkunbọ̀ ti sọ pé òun lòun ní kán lọ pààyàn. Òun ni màmá na mafia. Mi ò gbọ́ irú ẹ̀ rí. Ìlú tó bá wà tíjòyè wà, òfin láti wà. Ẹnu Tòkunbọ̀ Abọ́dẹrìn nìkan láti gbọ́ tó máa máa sọ lórí live chat pé òun ni godmother àwọn million million boys. This has got nothing to do with Facebook existing fracas. We are begging on all Nigerians to call on the CP, to call on the IG, to call on the deputy IG to please see to this matter. We also need the attention of the Governor Seyi Makinde pé that particular atrocity committed there has been confirmed that some of the million boys that are most wanted in Nigeria, the notorious gang, were part of the people that perpetrated that particular crime on Friday last week. Tokunbo Aboderin, Esabod Herbs and Ruth have come online with her voice to admit that she was actually the one that sent people, not just people, but part of the million boys that is most wanted to attack. Mumbo, to attack people. Listen,
Mo sọ fún yín, high for high lájọ wà.
listen.
Hey! Nílùú mi tí ń tì í yò, ibi Adédùbú Ìbàdàn, ẹ gbọ́dọ̀ kó níwájú mọ́ṣáláṣí yẹn. Bó ṣe ọdún 10 ní Yusufu lónìí nínú mọ́ṣáláṣí yẹn, ẹ̀yin boys, ẹ gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Jẹ́ ń pè wọ́n, wọn gbọ́dọ̀ kúrò níwájú mọ́ṣáláṣí yẹn. Tí àáfàá mọ́ṣáláṣí yẹn ò bá jẹ́ kí ẹjọ́ mọ́ṣáláṣí yẹn tó o bá ti jáde nílùú mi tí ń tì í yò, èmi Àṣàbí Àdè, mo ní mo mí nìyí, màmá náà máa fi à tí bá ṣe nǹkan bí òun ṣe nǹkan sí kíkì máa ṣe kí gbogbo ayé mọ̀ ni. Yusuf ò gbọ́dọ̀ lọ.
Ṣé ń gbọ́?
Yusuf ò gbọ́dọ̀ lọ o nílùú mi tẹ́sí àbíkẹ́ ṣe ń jọ yẹn ó mú jẹ. Tó bá tún bí ìyá láyà yín ni ẹ tún máa bọ̀. Yusuf ò gbọ́dọ̀ lọ o, gbọ́dọ̀ kó nu mọ́ṣáláṣí yẹn o. Mo sọ fún yín yẹn, kò gbọ́dọ̀ kó mọ́ṣáláṣí yẹn, boys ò gbọ́dọ̀ kó mẹ́. Àwọn million boys, mo ní ilé bàbá mi làwọn million boys ń gbé.
Did you hear that?
Ebi ò ṣe àṣàjẹ tí má jẹ nílẹ̀ yìí ṣe nǹkan tó ń plan.
Ǹjẹ́ ẹ gbọ́? Ó ní àwọn million boys.
Mo ní mo mí ni.
Ó ní ilé bàbá òun ni àwọn million boys ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé kí náà ti ń pè CP ọ̀rẹ́ tó da lápọ̀ ní Lagos State. Ẹ bá wa pé gbogbo tàwọn Ọ̀yọ́ State. Ẹ bá wa pé gbogbo kí àwọn Governor Ṣèyí Mákindé. Ẹ bá wa pé everybody. Ẹ bá wa call on IG. We have been able to trace down some of the gang members of that million boys. Esabod Tokunbo Aboderin just made mention of it pé òun ni godmother àwọn million boys, òun dẹ̀ ní àwọn million boys yẹn tó ń gbé nínú ilé bàbá òun. She could be a very good help to lead to trace those notorious gangs out of their hidings. Please listen to this again.
Bàbá mi làwọn million boys ń gbé. Èmi gbọ́dọ̀ kó mọ́ṣáláṣí, àwọn boys ò gbọ́dọ̀ kó mẹ́. Àwọn million boys, mo ní ilé bàbá mi làwọn million boys ń gbé. Èmi ò ṣe àṣàjẹmọ́sẹ̀ tí má jẹ nílẹ̀ yìí ṣe nǹkan tó ń plan nínú group.
Yọmọ ewé. Yusuf ò gbọ́dọ̀ lọ o. Yusuf ò gbọ́dọ̀ lọ o. Àmọ́ pé lọ́wọ́ síbí wọn náà tẹ̀sí náà yẹn gbogbo ẹ̀jẹ̀ fún gbogbo rẹ̀. Èmi. Mo ní ìdíwà lórí Facebook yìí, èyí kò ní dúró jẹ́ tó tẹ́ bá mọ plan tẹ́mi tó ń plan fún yín. Bẹ́ẹ̀ni ni mi ìléwọ́ Nàìjíríà rẹ̀ bá bì kẹ́ni ẹnu ẹ̀ láti jọ wáyé. Ẹ rò pé yìí nìkan lè lọ máa jẹ́ family o family mọ́ wọn. Ẹ ti ṣe ẹ lọ family o family, ẹ lọ gbé ìyàwó, ẹ lọ gbé bàbá wọn, ẹ lọ nà wọ́n bẹ́ẹ̀. Ọmọ ní ẹ ṣé ìyẹn ti yẹn àbí kẹ́gbọ́n ó jìyà tó bá wọ Nàìjíríà lónìí. Tó bá ẹ má jẹ́ ń jábọ́ kó dead.
Okay.
Kò ní dáa fún yàrá yà yín, ẹgbọ́n lẹ́tà wà kẹ́lẹ́ mi ni. Mi ò gbà fún anybody, mo sọ pé mo ní ẹrú kú all over the world. Àwọn boys yẹn máa ń wò mí gidigidi ní tí ì ṣe kékeré. Ẹ lọ ilé tiwa. Àwọn ìtàn Yusuf ni wọ́n fún ẹ léṣe. Ó gbọ́dọ̀ kúrò ní mọ́ṣáláṣí tó wà yìí. Bó ṣe ọjọ́ 3 ló lò ń bẹ̀. Àwọn boys yẹn tí wọ́n gbọ́dọ̀ kúrò ń bẹ̀. Nítorí etí mi. Kí ló dé táwọn àbúrò Gàdáfì sá lọ nínú dáfọ́ tó gbé wá? Wọ́n ní wọ́n yútọ̀, wọ́n ní wọ́n ti sá lọ. Jẹ̀mọ́tò tó gbé lọ. Wọ́n ti jó gbogbo táyà ẹ̀. Wọ́n ti jó gbogbo táyà mọ́tò yẹn pátá. Màá sọ fún yín pé mi mo ní ọlọ́pàá bòbí. Èmi kan ti pe àwọn ọlọ́pàá kẹ́ tó pe ọlọ́pàá. Wípé àwọn kan fẹ́ wá ta lé bàbá mi. Ẹ mọ nǹkan kan. Àṣàjẹmọ́sẹ̀lẹ̀ mi ò ẹ̀yin lè máa ń pè yín. Ebi ò tó náà bá dé òtíjú wàhálà. Àgàgà ọmọ tó gún òní mọ́ lè tẹ́. Ẹ̀yin ọmọ ewé ẹ̀ ṣó love. Mo fẹ́ sáré top up fóònù kejì, mo fẹ́ pé wọ́n. Wọn ò gbọ́dọ̀ kúrò níbi tán wà yẹn o. Wọn ò gbọ́dọ̀ lọ o. Wọn ò gbọ́dọ̀ lọ o. Mo ti ní kó fi gẹ́ẹ̀gbé alára gbígbẹ àmọ́ pé yẹn lẹ̀. Mo ti ní kó fi yẹn lẹ̀. Torí pé àrùn ń bẹ lára ẹ̀. Ṣé wọ́n ṣì wà ń bẹ̀? Àwọn bọ́ìsì àdúgbò ti dìde. Wọ́n fẹ́ wá poison èèyàn ni.
Ìyẹn sọ pé òun parọ́ pé oúnjẹ tó fẹ́ wá pín yẹn, oúnjẹ tí àwọn míì wọ́n ti ń jẹ lójú ẹsẹ̀ ó wà pé àwa fẹ́ wá fi poison.
Ṣé Yusuf ti kó mọ́sálásí? Àwọn bọ́ìsì ò gbọ́dọ̀ kó wájú mọ́sálásí yẹn o. Bí àfa bá wà bẹ́ẹ̀ bá gbé fóònù fún, bí àfa kò bá fẹ́ jẹ gbá, ó ti kírímìnà yẹn jáde. Ẹ gbé fóònù àwọn boys mi. Gbé fóònù àwọn million boys mi. Màmá náà máa fi à. Jẹ́ bá àwọn boys mi sọ̀rọ̀. Àwọn ẹrú kú mi níbodè, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Hey, ẹ̀yin ẹrú ẹ má wọ̀rí o, iṣẹ́ ò tí ì parí o. Ọmọ Yusuf tó wà mọ́ṣáláṣí yẹn lọ́wọ́ jáde o. Ẹ sọ fún àfa yẹn tí ò bá kú ni, tí àfa yẹn ẹnu àfa tí ò bá sílẹ̀kùn. Ẹ mú Yusuf yẹn jáde kẹ́ gbèsè méjèèjì lọ́wọ́ ẹ̀.
Kán kún ẹsẹ̀ méjì, kán pa á.
Fídíò yẹn sẹ́ndì ẹ̀ sí mi. Wọ́n fẹ́ wá jalè níbodè ní. Ẹ sẹ́ndì fídíò sí.
That is another lie. Ó tún ní wọ́n fẹ́ wá jalè, wọ́n fẹ́ jalè bàbá òun.
Ọlọ́run ló yẹ náà. The plant mo ní fún bíi pé òun àti olúrẹ̀ tọ̀ka ni wọ́n lọ bóde ni. Mo ní ẹ má ṣeré pa yín dé family house mi, ẹ yá wèrè ni. Màmá náà máa fìyà. Màmá náà máa fìyà. Tọ́ọ̀gì ni mí, èjì ló ń pa lọ́wọ́ mi díẹ̀díẹ̀. Ẹ lọ láti ìdí ara ẹni. Kẹ́ bèrè tó gẹ́gẹ́ kó máa bẹ̀rẹ̀ rìn. Àwọn ọmọ máa ń palẹ̀ ọjà wọn dé tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà ni. Mo ní mi ń ṣe obìnrin, ọkùnrin ni mí. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe lọ kú rẹ̀ tì lọ́jọ́ kìíní ni. Àwọn boys ò lè kó bẹ́ẹ̀, Yusuf ò lè escape. Ọlọ́pàá go ọlọ́pàá gan jìyà. Abọ́sí pé mi kan tẹ̀ sí pé ọlọ́pàá kó ẹ police post. Nítorí pé tó pé kínní pé wọ́n fẹ́ wá ta ilé wa.
Hmm.
Kọ́ má nà kí ni àbóyá wèrè ni òjìkútù àbó fẹ́ kí n ṣe ìbínú ṣe ń bí kò ní yẹ ẹ̀bùn mi òjìkútù kọ́ lánàá ta ni. Àbó lórí burúkú ni ẹni. Bí ọba kan bá lọ síwájú bí wọn yóò jìyà. Àwọn million boys bóde wọn wà mọ̀lété.
Ṣẹ gbọ́ million
Àjọ dàda ni president wọn mo pè pé kọ́ ọlọ́pàá pé sùtùtù iwájú ilé wa.
Did you hear that? That's what we're going. She said àwọn million boys ilé wọn wà ní Mọ̀lété àjọ dàgbà ni. I'm just hoping the Nigerian government will not take this lightly with this woman. She needs to be extradited down to Nigeria to defend this. She needs to lead to the whereabout, the hidings of those million boys, the most notorious group that is declared wanted by the government. We now have a link to the hiding. Esabod Tokunbo Aboderin has just said with her mouth verbally That she knows their whereabouts. They work together. Let me repeat that for you.
Ìplant mo ní fún bíi pé òun àti ìlú rẹ̀ tọ̀ka ni wọ́n lọ bóde ni. Mo ní ẹ má ṣeré pa yín dé family house. Màmá náà máa fi à. Màmá náà máa fi à. Tọ́ǹkì ni mí, èjì ló ń gbà lọ́wọ́ mi díẹ̀ díẹ̀. Ẹ lọ láti Ìdí Arere kẹ́ bèrè tó jẹ́ tó kún bá bọ́dẹ̀ rìn. Àwọn ọmọ máa ń palẹ̀ ọjà wọn dé tí má bẹ̀rẹ̀ wàhálà ni.
Ṣẹ gbọ́.
Mo ní mi ìṣe obìnrin, ọkùnrin ni mí. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe lọ kú rẹ̀ tì lọ́jọ́ kìíní ni. Àwọn boys ò lè kó bẹ́ẹ̀, Yusuf ò lè escape, ọlọ́pàá gà á jìyà. Abọ́sí pé mi gan tẹ̀ sí pé ọlọ́pàá fún ẹ police post. Nítorí kó tó pé kínní pé wọ́n fẹ́ ẹ̀fọ́ wọ́n tẹ̀lé wa.
Ẹ gbọ́ dáadáa o.
Kọ́ má nà kí ni àbóyá wèrè ni òjìkútù àbó fẹ́ kí n ṣe ìpèbí ṣe ń bí kò ní ìyá ẹ̀bùn mi òjìkútù kọ́ má nà ta ni. Àbóyá burúkú ni ẹ́ ni. Bí ọba kan bá lọ síwájú ilé wọn yóò jìyà. Àwọn million boys bóde wọ́n wà Mọ̀lété. Àjọjàgbà. President wọn mo pè pé kọ́ ọlọ́pàá pé sùtù máa ṣẹlẹ̀ wájú ilé wa. Àwọn ta ni? Àwọn ta ni? Ẹ má máa ṣe orí burúkú lórí Facebook, ẹ tún máa lọ family house wọn. Èmi ò yọ nǹkan ṣe behind it. Mo pa àwọn boys ní straight.
1 million boys.
Ó dùn mí pé wọn ò rí àwọn àbúrò kàdá sí mi. Ó yẹ kó nà wọ́n bí ẹni máa kú ni. Wọ́n ṣe sá lọ, ìbọn ọmọ gáréèjì wọn pẹ̀lú àwọn wọ́n ṣe sá lọ. Wọ́n ṣe jọ fèsì ara wọn.
What do we call this? Violence against our citizens. Esabod does not live in Nigeria. She lives abroad. Esabod lives in London. Yes, she causes so much, and she causes so much rancor and ruckus in Nigeria. She causes so much discomfort for the people that lives there. Not just people that live there, but people that are struggling, going out of their comfort zone to place a smile on the needy's faces. How can someone come online to say she is the godmother of the million boys that is declared wanted by the Nigerian government? Esabod is nothing but a terrorist. She is a pure terrorist. Wọn ò ní láti sọ fún yín. Now, èyí tó tún ṣe lénìí. So tẹ bá ń gbọ́ tó ń parọ́ mọ́ba, tó ń parọ́ mọ́ jòyè. Ara àwọn tó rán àwọn boys lọ sí palace Ọọ̀ni of Ifẹ̀ rẹ̀. Remember, she threatened ní orí live chat pé òun á gbẹ̀mí àwọn èèyàn. Ẹ rí gbogbo bó ṣe threaten.
Irú àbíkẹ́ yẹn bí ẹni máa kú ní London.
This was last year.
Kò sá ní Nàìjíríà, òun ò ṣe dúró kó ṣẹ̀wọ̀n. Kò ṣe dúró ní Nàìjíríà kò ṣẹ̀wọ̀n. Tó bá mọ tí wọ́n ta kúkú fún ní police station, kò ní rẹ́ni gbà. Wo lórí burúkú ọmọ òṣì. Bóyá wà àti kíní lẹ́jọ́ ń sọ̀rọ̀, ìwà àti Démọ́lé Elégùṣì. I hate you, I don't pick your call. Mi ò like ẹ because ẹ tó bá ti rí the way bó ṣe máa ń ṣe ṣáàtì yẹn ti mọ̀ pé o ní àbòsí ní ara gidigidi, o ní òfófó ní ara gidigidi, aláyé bàjẹ́ ọmọ nìyẹn, ọmọ tí ìyá òtọ̀ tí bàbá òtọ̀, ọmọ tó ní ìyá àti bàbá ẹ̀ kò ní o anywhere lúlù ni. Ẹ̀yin tí Germany, ẹ wake up. If not so, let me fight my own battle. Let me fight my own battle. They am up to their task. Ẹ pọ̀ náà, ẹ pọ̀ jà àwọn ọmọ lórí burúkú yìí lọ náà. Ẹ pàdé wọn shopping mall, kẹ fàṣọ ọmọ kẹ nà wọn láti títì bí ẹni máa kú. Jẹ́ kọ́lọ́pàá bá wa dá sí i. Owó wà tá a fi lọ kóòtù. Owó wà. Lọ́rẹ̀ Martins, ẹ ṣé gàrí. Wọ́n dẹ̀ ń bá mi sọ kàntànkàntàn nínú kínní ẹyẹ wọ́n ń ṣe èrè bẹ́ẹ̀ ni.
Ṣẹ gbọ́?
Ṣé torí pé káráyé lè fẹ́ràn wa ni? Ṣé torí pé káráyé nìkan ṣe ẹran rírọ̀ ni? Tòjẹ́ sẹ́wọ̀n sọ pé kẹ́mi Nàìjíríà tẹ̀mí lọ ni. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹgbẹ́nu dákẹ́, àgbà mọ́. Ẹ̀yọ́ mẹ́wé, anybody ẹ̀tẹ̀sẹ̀ anybody lójú, àgbà mọ́. Irú Kàsálí yẹn, ó ti yẹ kó jìyà, kí Jọlápọ̀ ti jìyà, kí Dọ̀kásì ti jìyà lọ́dọ̀ Woolish, kí ni gbogbo òṣì gan? Kí ni gbogbo òṣì gan?
Bàbá Kasali, bàbá Ìdíjí nation.
Pastor Kasali, Wòlíì Kasali ló mention yẹn pé ó yẹ kán ti lọ ká bàbá Kasali mọ́ igbó èdìdí ní Nàìjíríà, pé kán lọ pa wọ́n, kán lọ ṣe wọ́n léṣe mọ́ bẹ́ẹ̀. This is not the first time that Esabod will be coming out to brag about such. This is not the second time.
Voice ó yàtọ̀ sí.
Màá bẹ̀rẹ̀ sí ní ṣe fún yín ní ẹyọ kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ evidence of gbogbo atrocity Tókunbọ̀ Abọ́dẹrìn pé it's not just today.
Ọmọ gáréjì.
Èní kọ́ ló bẹ̀rẹ̀. No, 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 no. Bọ̀ ẹ jẹ́ n wo eléyìí. Tókunbọ̀ Abọ́dẹrìn apààyàn ọ̀gọ́rọ̀ ọlọ́ṣà ọ̀bániláyéjẹ́ òun ni. Gbogbo ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀ pátápátá, wọ́n ó pè ẹ̀ sùn.
She's been turning all her members to snake with her mother. Oh, only those are the snakes that have been killing in the palace since she set her foot in the palace. All these are what the Irúnmọlẹ̀ said about her. When they asked the oracle if really?
That is her lies against Queen Naomi Ogunwusi that she turns to snake in the middle of the night. She commits so much atrocity tó yẹ pé tí n bá bẹ̀rẹ̀ sí ní bá yín ṣe láti èní, tẹ́ bá gbọ́ Tókunbọ̀ Abọ́dẹrìn, ẹ̀ lanu pé àà kí la wá ń wò lẹ máa sọ. Pé kí lẹ̀ ń wò ẹ̀yin ọmọ Yorùbá? Kí ni gbogbo yín wò? All those lies she come out to lie about someone stabbing her. We are yet to see the mark of that knife on her. Àti bí láìmọye ìgbà. Or the lie she told against me. Esabod was beaten in the court. It wasn't Abike Jagaban. I have never been to Dublin. But everybody she had a fight with, they still live in that Dublin till tomorrow. Wọn kì í ṣe ẹni tí ẹ mọ̀. Wọn kì í ṣe ẹni tí ẹ rí. Àwọn tó jọ jàjà physical right in the court. The police were aware. They didn't hide. The fight happened within the court premises on the day tí wọ́n judge ẹ̀ against defamation of character against this particular woman. This is not her first time tó máa ń báyàn lórúkọ jẹ́. First time ẹ̀kọ́ lélẹ̀ tó ń parọ́ mọ́yàn. First time ẹ̀kọ́ lélẹ̀ tó ní kó lọ pààyàn. Tó bá ní kó lọ ṣiṣẹ́ ibi tó á wá bọ́ta, á wá máa play victim. She will not be playing voices of when she came to London, when myself and her were really dragging it so bad. And ariwo kan tí mò ń pa látìgbà yẹn náà rèé pé ẹ má jẹ́ kó wo obìnrin yìí lára. Tó bá wò ó lára tán kò ní ṣe ká. Esabod rèé ní Stratford ní public. Ẹni tó lóun ò trespass, she came all the way from Dublin to fight in Stratford. This is her dancing on the day that Ellen Gbemisola Ogundemu was ripped naked. She ordered that they rip Ellen Gbemisola naked. Òun àtàwọn cohort ẹ̀ tọ́jọ́ máa ń yaṣọ ìyàwó ọmọ ẹ̀ ní London ni wọ́n jọ rìn ní wòwò. Yet she lies she does not trespass. Eléyìí náà pè ní trespass, whereby you go somewhere, o lọ stage ara ẹ̀ sí particular place, o wá ní pé káwọn èèyàn máa bọ̀. O dẹ̀ kó àdá, o kó ọ̀bẹ, o kó gbogbo ẹ̀ dání, ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ ibi yẹn. This is Esabod dancing tínú ẹ̀ dùn. Now she lied about no never attempting láti lọ attack èèyàn. This particular case is still with the United Kingdom's police till tomorrow. Gbogbo àwọn Metropolitan Police wa ni wọ́n ní case eléyìí. June 10, ó máa pé ọdún 2 tó bá di ọ̀túnla 2018. Wọ́n ń wá Esabod nínú London. Wọ́n ń wá Esabod nínú London. She came there with knives. She came there with over 25 people to fight in public.
Yet wèrè parọ́, ó lóun ò jà rí, ó lóun ò wá báyàn kankan rí, òun ò kí ń lọ káyàn mọ́lé. Mò ń bọ̀ o,
Doing Facebook fight. Tó bá bí yàrá ìyá ẹ̀ dá, send me your address. Tí ò bá rí mi ní ìgbà.
bọ̀ o, ra wọn, mò ń bọ̀ o.
Olórí burúkú Bùkọ́lá Gẹ̀ẹ́sì, ìyẹn ti wẹ̀ pé ayérayé.
Ara àwọn tí wọ́n jẹ́wọ́ pé Esabod ní pé kán wá pa mí, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí Esabod fún lówó 300,000 pé kán wá pa Àbíkẹ́ Jagaban ní Nàìjíríà in the year 2017 came out to confess. And this is Esabod responding back to the lady. You will hear her now. At least I have evidence, and I have her respond back to one of her subjects denying it that she didn't send them after my life. Listen to her.
Ìyẹn ti wẹ̀ pé ayérayé. Ìyẹn ti náà ti rí òwò díẹ̀ díẹ̀.
Sorry about my cracked screen.
Dáná ṣọ́ọ̀ṣì pé ibi mo bá ti ní kẹ́ ẹ lọ pààyàn. Ibi tí mo bá ti send owó sí yín, tí wọ́n Wellington ó sọ nínú fídíò tí mo wíńdò yẹn náà fẹ́ kí lè mò ń bọ̀, ó gbọ́dọ̀ púfù fún àwọn ọlọ́pàá pé tá a ti jọ ṣáàtẹ̀. Mo táìpù ẹ̀ ní fóònù nọ́mbà wọn, mo fi pè é record ibi tí mo ti sọ bẹ́ẹ̀. Gbogbo kíkèsè ó dijọ́ tó o bá sọ bí a mo pè é pé kó lọ pààyàn, mo fún ẹ lórúkọ kankan. If not so, gbogbo tó ń dùn nú ẹ ó ti di kóró tẹ́lẹ̀, ò ní láyọ̀ lórí ẹ o, ò ní láyọ̀ lórí ẹ tó máa fi kú. Ní sí àdùn láyé ẹ. Ó kú lórí ọkọ tẹ́lẹ̀, àmọ́ tó kù tá a fẹ́ fi ṣépè fún ẹ. Òkú ti dálé mọ́ṣú. Àmọ́ tá ló mọ tó lọ́n ṣe fún tó gbélé ọmọ yẹn lọ lẹ́yìn ọmọ kan. Ẹ̀kọ́ tó bí yẹn kan gbẹ̀gẹ́ ara ayé kò dé ewu ọ̀hún.
Now, ẹ gbọ́ pé ó máa ma threaten lives of the people that came out to say Tókunbọ̀ Abọ́dẹrìn, irọ́ la fẹ́. Yes, ó rán wa pé ká lọ pa Àbíkẹ́ Jagaban. Ó mọ̀ pé àwọn èèyàn máa jẹ́wọ́, òun nìyẹn tó ń bá wọn jà, òun nìyẹn tó ń dọ́gbọ́n attack wọn pé ibo lòun ti sọ pé kẹ́ lọ pa Àbíkẹ́. Àbíkẹ́ ló ní kẹ́ lọ pa o.
Àwọn kan máa ń fìdí àwọn church, wọ́n máa ń fìdí àwọn báńkì ẹ̀fẹ̀, wọ́n máa ń gbẹjọ, wọ́n máa ń fìdí wọn tó mọ bí pẹ̀lú ẹ̀ náà wọ́n máa ń gbà.
Sorry, I have too many videos in here.
Kó máa tọ́jú ẹ̀ ń bẹ̀. Èmi ò darí ẹ. Gbogbo ọ̀rọ̀ orí social media ó di wèrè. Wàhálà tó ṣẹlẹ̀ lórí social media yìí náà.
That's how I, mo ń bọ̀.
Tó bá máa fẹ̀yìn off.
That's for Sanyìn. Sanyìn ayé ìjọ́un nìyẹn. We have too many things on YouTube.
Bukola Anini Evans. Ah, my best friend, padi mi to the core. How you dey? How you dey? How far na?
We have too many videos. Too many videos. Okay, so kò ń ṣe first time rèé tẹ́ máa gbọ́ pé Tòkunbọ̀ ó ní pé kí wọ́n lọ pààyàn, ó ní kí wọ́n lọ ṣiṣẹ́ ẹbí. The volume is okay. Okay. Guys, is the volume okay or not? Someone is calling here to say the volume is not okay. Ó dẹ̀ wá okay o. Ohun Tòkunbọ̀ Abọ́dẹrìn ní kẹ́ máa gbọ́, kẹ́ máa gbọ́ threat ẹ̀ sáwọn lọ́balọ́ba.
Ìjọba sọ pé ìyá olórí burúkú ní Nàìjíríà, lawless country.
This is another of her threat.
Ìjọba sọ pé ìyá olórí burúkú ní Nàìjíríà, lawless country. Ọ̀jájá ò ní go scot free, ìwọ náà lọ́mọ ní London, ṣó yẹ bẹ́ẹ̀? Jẹ́ ẹ̀yin ọmọ ewé ogun ti dé, tẹ́ bá pàdé ọmọ wọn, ẹ nà wọ́n bí ẹni máa kú. Gbogbo àtọ̀jájá o, gbogbo àwọn ọmọ yín yóò safe. Olórí burúkú yín, olè tẹ́yìn káàkiri nílùú Nàìjíríà, olè. Ẹ you can't stop me. Ẹ ya wèrè gidi, ẹ ń ṣe èrè gidi, ẹ ń ṣe kí ni mo sọ fún yín? Àtọ́ba yín, gbogbo yín ń ṣe èrè. Olórí burúkú àwọn ọba yín, Ọ̀jájá olè. Àjàjá wà fẹ́ kú wà láì tí gbà bá competition wà láì ò ní lè gbé ìdánù wọ̀lú òyìnbó mọ́. I will deal with you mercilessly. Ẹ so ọmọ mi lẹ́nu àtàkì.
Ṣé ń gbọ́?
Òfò lóye ọba tó ràn yín níṣẹ́ ó ṣe òfò rẹ. Gaddafi o escape mo ti ọlọ́pàá tó wà nídìí case ẹ. Torí o ti fẹ́ dára ẹ sọ pé tó máa rí wọn kọ́nà wọn gbà á mo tó yé ẹ. Ẹ wò wọ́n ṣe wound ọmọ fún mi. Nigeria politician àtàwọn kings olórí burúkú ni ẹ. Ọ̀jájá ó tún ẹ, ó gbalẹ̀, ó lè cocaine preacher. Wàá jẹ ṣégeyà Ọ̀jájá, wàá jẹ ṣégeyà. Mo sì sọ lánàá pé criminal ni ẹ. Gaddafi wọgbọ́n ò save máa kókun wá bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Wọ́gbọ́n ò save mọ́ níbi tá a bá dé yìí. Ó ò save mọ́ o, ó ò save mọ́ o. Ìyá wa, àwọn ọmọ yóò save mọ́ o.
Ṣé ń gbọ́?
Ọmọ ètò wà ládùúgbò wa gan máa lọ sí, ètò wà ládùúgbò wa gan máa lọ sí. Ọ̀jájá olè. Ṣé mo tiẹ̀ ń lo ọba ọba fún ẹ ní ìsìn? Orúkọ ni màá máa pè é ní ìsìn. Wo lè burúkú yìí, ó lè bó ṣe lọ́dún ẹ́sítàjà yìí nìyẹn tí wúrà ká mọ́ yín orí bẹ́ẹ̀dì. Ṣebí mi tẹ́tí bẹ̀bẹ̀ speaker yẹn, wàá jẹ ṣégeyà lọ́wọ́ mi, ṣégeyà. Wo lè ọkùnrin ó lè ajígóòdì, money trafficker. Ó ń ṣọba, you are a criminal. Jẹ̀kẹ́ ládàá ọmọ kú lónìí. Mi sọ pé máa ń da ayá kìlàkiri ni. Ìwọ Ọ̀jájá gbé oyè lẹ́fọ̀ọ́ lóye, kò sẹ́ni tó yẹ ó lè ọba olóṣì, wàá jẹ ṣégeyà.
Ṣé rí?
Lọ́wọ́ má ṣe lọ́wọ́ bó ṣe máa bímọ. Orí burúkú ni kó máa ṣe kiri. Ọ̀jájá Ògúnwùsì, wàá jẹ ṣégeyà sá. Ṣọ́rọ́ ọmọ mi tó wúndì yìí, wàá jẹ ṣégeyà. Ẹ̀yin ọmọ ayé tapà tó má láwọn ọmọ yín gan máa wúndì wọn. Ìjà yìí ti dìjà ìgboro, ìjà yìí ó ti dìjà ìgboro.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin ọmọ ewé, we need to set up an allegation
Are you listening? That's the way she threatens people's lives from time for no reason.
America, Canada, ibo máa ń traffic owó àti gold wọ̀lú ni. Màá bẹ́ẹ̀ fa, màá bẹ́ẹ̀ mú, màá bẹ́ẹ̀ mú. Láṣẹ mímì máa fi bẹ́ẹ̀ jà. Ọ̀yàjá, láṣẹ mímì máa fi bẹ́ẹ̀ jà. Gbà bẹ́ẹ̀. Màá wá ṣé mi tí fi ẹ wẹ́lẹ̀ tẹ́lẹ̀, màá máa fi ẹnu lẹ̀ ní báyìí Ọ̀jájá. Màá máa fi ẹnu ilẹ̀ lẹ̀ báyìí. Kí ọlá fáre kó tètè máa gbọ́. Ẹ wá attack ọmọ physically. Wo máa fi ẹnu lẹ̀ báyìí Ọ̀jájá ò ní wọ̀ lóyìnbó báyìí, swear to God Almighty. The petition ti bẹ̀rẹ̀ látẹ̀ní yìí lọ. Ẹ̀yin Nàìjíríà, mo sọ fún yín pé Ọ̀jájá di ayá kìlà sí mi ní Tọ́kì, ẹ̀rù pé mò ń parọ́ ni. Ṣèbí sáǹkù lẹ́rí. Gbogbo yín wá dáràn. Gbogbo yín àkámọ́ sórí gbogbo yín bọ̀ lọ́la. Bí Ọ̀jájá ṣe lọ gbé gẹ́ẹ̀tì tó ṣe ọba kùsàkùsà nìyẹn. Òkú wọn ní àwọn tó irú kan yàtọ̀ sí yẹn. Àwọn tó mọ family àwọn bàbá olóko yẹn, wọ́n ní wọn ò rí wọn mọ́. Wọ́n ní wọn ò rí wọn mọ́. Bàbá tó sọ̀rọ̀ pé wọ́n gbókun àwọn, wọ́n ní wọn ò rí wọn mọ́. Wọn ò mọ̀ bóyá wọn police station. Ṣé òyìnbó ìṣẹ̀lẹ̀ mò ń gbé bọ̀ lọ́la tó pè wọlé? Ọ̀jájá kọ́kọ́ bá nínú pàdé kábàáyé ẹ̀jẹ̀ ní diaspora. Ibi kábàáyé ẹ̀jẹ̀ ní diaspora. Know where it comes from? Lórí.
Is it?
Yeah, I know them in Flint glass. It's one year one children.
It's ridiculous. You think that they'd actually have a bit of
I know the person behind it.
Ṣé ń gbọ́ o? Ẹ máa gbóhùn ẹ o.
Hello.
Ẹ pọ̀ kí ẹ gbà wá o.
Ẹ gbà wá o.
Àwọn ọba Nàìjíríà o. Ẹ fà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, ìyá wọn ló ń ṣe blogger, àwọn ọmọ ò ṣe blogger o.
Ọ̀jájá fẹ́ pọ̀ mọ́ o. Ògúnwùsì fẹ́ pọ̀ mọ́ o.
Ọmọ jẹ́jẹ́ làwọn ọmọ yẹn wọ́n iṣẹ́ ọmọ ń wà.
Orúkọ Ọ̀jájá wàá ṣí ẹ̀sìn. Hello.
Ẹ̀rọ ìwé ẹ má màmá ẹ fura sí láti sinẹ́ náà o.
Owó àbẹ gbogbo ni mo máa dárúkọ fọlọ́pàá. Àmọ́ kò mo ní àwọn ọmọ lẹ́yìn
Ṣé mọ̀ pé lẹ́yìn eléyìí ló ní pé kán lọ dáná sun mọ́tò Latifne ní Dublin?
Àkàmọ́ àti àkàmọ́ mi ìtẹ̀tí sọ̀rọ̀ àkàmọ́ mi ìtẹ̀ sọ̀rọ̀ àkàmọ́ mo ní sórí èsì bọ̀. Èmi náà mọ̀ pé yẹn náà wàá jẹ́ bí wọ́n ti fún mi níṣẹ́ ìpápáyàn lòun náà.
Àwọn mi àkámọ́ tó ṣe yẹn.
Àkàmọ́ àti Ọ̀jájá ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n.
Àkámọ́.
Ó ṣe àfẹ́ gbèrègbè. Send it to the number that ends with 150 150.
Àkàmọ́ òkè ayélujára tí yóò jàjà lọ sí mi ní Tọ́kì nǹkan tí mo sọ.
Ṣètúgbọ́rọ́ ó dẹ̀ parọ́ ní Àbíkẹ́ wá káwọn mọ́ Turkey. I made it clear on my chat recently. Mo ní ó parọ́, ó lọ jí odidi shop gbé. I mean, we have every right to expose you. You went to Turkey. Some of my members paid into your account with the intention of getting some things from what you showcased in that shop in Turkey. Di ọ̀la, wọn ò rí owó wọn gbà. Over $1,000 ló gbá àwọn èèyàn nínú team mi nígbà tí a parí ìjà. Some of them believed pé àwọn lè patronize ẹ fún ewé àtegbò. Remember how you lied on Apeke Ade that Apeke could not have a baby. Tókunbọ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ṣe rántí gbà tó parọ́ tó ní pé Àpèkẹ́ Wà barren. Àpékẹ́ ní bínú orí Àpékẹ́ tó lọ́mọ yẹn ò lè bímọ pọ́n ti yọ òun bẹ̀ kó wá patronize òun fẹ́wé. Ẹ̀yin yẹn máa làpékẹ́ bímọ l'Amẹ́ríkà. Tókunbọ̀ ṣe máa bàyàn láyé jẹ́. Tókunbọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ́ máa launch attack léyàn. It is not her first time. Torí ẹ̀ mo yẹ sọ fún yín pé it's all about playing her voice today, pé ẹ jẹ́ ohun ẹ̀.
Irú Àbíkẹ́ yẹn ti yẹ ká ẹ̀nà bí ẹni máa kú ní London. Ìyẹn tó sá ní Nàìjíríà, òun ò ṣe dúró kó ṣẹ̀wọ̀n.
Òun lẹ́ gbọ́ tó ń threaten ọba, tó ń threaten gbogbo èèyàn yìí. Iṣẹ́ ọwọ́ Tòkunbọ̀ ni. Mò ń bọ̀ o.
Irú Àbíkẹ́ yẹn ti yẹ ká ẹ̀nà bí ẹni ẹ̀dẹ̀ dákẹ́ ẹ̀.
Pound lọ olúwẹ̀ ìyálà ìyá ẹ̀ ló ń bọ̀. Bí bá mi mú ẹ kúrò lórí ilẹ̀ alàyè, kò ju £100 lọ olúwẹ̀.
Ara àwọn ọmọ tó máa ń train leléyìí o, tí wọ́n lọ ń gbẹ̀mí èèyàn kiri.
Tó fẹ́ wé díẹ̀. Mo mọ̀ pé distraction ni gbogbo nǹkan tó ń ṣe. Ibi kan tí wàá gbé agbádá ìjà wọ̀. Àbíkẹ́ must not go scot free. Gbogbo òṣì tí dọ́kà.
Ṣé ó mọ iye tí mo fẹ́ san lórí iṣẹ́? Kò ju £100 lọ. Tó máa fi bá mi mú ẹ kúrò lórí ilẹ̀ alàyè, kò ju £100 lọ olúwẹ̀ tó ìyálà ìyá ẹ̀ ló ń bọ̀. Mo ń bọ̀, mi ò tí ì dé. Ṣé ó mọ iye tí mo fẹ́ san lórí iṣẹ́? Kò ju £100 lọ. Tó máa fi bá mi mú ẹ kúrò lórí ilẹ̀ alàyè, kò ju £100 lọ olúwẹ̀.
Now, did you guys hear that? Ó ní àwọn ọmọ tí wọ́n jọ ń ṣiṣẹ́ fún un. Gbogbo ìgbésí ayé wọn ò ju wọ́n ṣe máa mú ẹ kúrò lórí ilẹ̀ alààyè ní gbogbo èdè wọn. And these are very good evidence for both the Nigerian police and the United Kingdom Metropolitan Police as well. When you say this and you don't know the magnitude of that word you use, pé kán pààyàn, kán mú ẹ kúrò lórí ilẹ̀ alààyè. One bullet báyìí ló jẹ́ òun bọ́n ṣe máa ń sọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn wà incriminating. If you know the implication of it, you would not even dare. A lot of people you guys have threatened online. Kẹ́ tó sọ nǹkan kan, ẹ máa sọ pé wọ́n ń lọ pààyàn, wọ́n ń lọ gbẹ̀mí èèyàn. Nǹkan tẹ́sábọ̀dù gbójúlé tó fi jẹ́ pé àti ọba àti ìjòyè àti gbogbo èèyàn ló ṣàn attack ṣá. Ó yẹ ká béèrè because eléyìí kọ́ ni first time ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Kẹ́ máa lẹ́ẹ̀sán £100. The same ni mo gbọ́ gbà tí wọ́n wá ká mi mọ́ Nàìjíríà. Tẹ́sábọ̀dù sọ pé kán yọ̀bọ̀n sí mi ní Láwánsì ní number 1 Ọlátiléwá Street. I'm not stupid. Àwọn ọ̀dẹ̀ fans ẹ, àwọn ni kán jókòó kán gbé ọ̀rọ̀ ẹnu ẹ wò. I'm going to play you a footage of ibi tí wọ́n tún ti wá bánà, ibi tí ọmọ ẹ Alan ti lanu fún ara ẹ̀ pé èèyàn kan kò ṣe òun léṣe o, accident lásán lòun ní. Mò ń bọ̀. Tó máa pa irọ́ irú ojú korojú tó dẹ̀ mọ̀ pé irọ́ lòun pa, wàá pa irọ́ yẹn tó wàá tún ṣojú ẹ fúrú. Wọ́n ló mẹni tó wá pa ilé ní, ló mẹni tó wá pa iná la gbogbo ọjọ́ ayé ẹ. Irọ́ yìí ṣáá ni, irọ́ yìí ṣáá ni. Tó bá respect ara ẹ, kò sẹ́ni tó máa nà. Ara àwọn victims ẹ, ẹ̀rí wọn, àwọn yẹn ló lọ bá ní court. Ẹ̀rí ọrùn ẹ̀ right in front of the court premises. They didn't run away. Police came there. None of them were apprehended or sued to court till tomorrow when they presented their evidence níbi tí Esabod ti bà titi wọn jẹ́. Ìjọ tó lọ fún court case, the last court case, ask her what she said against the woman that sued her. Everything she alleged Ojaja today, she alleged Princess of sponsoring some fracas on Facebook. She alleged her of stabbing her. She alleged her of sending ìgbà yẹn wọn ò tí ì pa ọmọ ẹ̀. Anything tó bá ti ṣẹlẹ̀ sí láyé ẹ̀ ló máa ń believe pé ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé Àbíkẹ́ tó jẹ́ èèyàn gidi. She said the same thing against Mommy Biscuit. Anybody tó bá ti notice àbí tó lọ fún ní info, ẹ kàn máa gbọ́ pé delusionally akọ tender case yẹn ẹ̀yin ni. And now, kí ni affiliation ti tèmi pẹ̀lú ọba? Kí n ti tàbíkẹ́ pẹ̀lú àwọn lọ́ba lọ́ba kan? Bàbá tèmi ni wọ́n jẹ́ lórí ìtẹ́. Anytime mo lè yọ̀ mọ́ gbogbo wọn tán bá wá, mo lè lọ kí wọn nílé, mo lè lọ kí wọn lóko, mo lè wá kí wọn láàjò tán bá wá síbí. You can't stop me from praising them. You cannot stop me from hailing them. You cannot stop me from promoting the tradition and culture on this world. My world, my space, my property, my rights. Do you get that? Tó bá ní problem, tó wà intimidated pẹ̀lú beauty mi, wàá sọ síta. Jẹ́ káyé mọ̀ pé nǹkan tó ní ẹ́ lára lára Àbíkẹ́ pọ̀. Yes, she's pretty, she's classy, she's got all the poise and finesse to present.
She's a well-looking young woman in her 40s. Yes, Àbíkẹ́ wà eloquent, ó sexy, ó ní nǹkan tí mo ní, ó ní street ability. Má jẹ́ kí yẹn wá máa push yẹ tó máa lọ fi pa èèyàn tó yẹ pé ó máa wá kú sẹ́wọ̀n, àwọn ọmọ ẹ̀ á máa fún ẹ lóúnjẹ because ibi tó bá dé yìí tó fi sọ pé ẹ̀mí Àbíkẹ́ òdì ní Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá ni màá bẹ́ẹ̀ kó fọlọ́pàá. Not just that, the well-being of our citizens cannot be assured with what you just said. Pé àwọn million million boys wọ́n ń gbé ní Màpó, ọ̀nà Yéjídé, gbogbo ọ̀nà Kúdẹ̀tì, oníbẹ̀ làwọn million boys ń gbé. They are notorious criminal group that has been wanted by Nigerian government. Yet you could come online to declare yourself as their godmother. This is way too big than what you think, girl. Gbàgbé gbogbo Facebook fracas tó fẹ́ máa parọ́. Everybody knows what you're up to. Màá fún ẹ ní picture nígbà tí mo lọ lé yín. So kò ń ṣe èní ló ti bẹ̀rẹ̀. Oh, wait, wait, wait. Oh, you also lied. Ó láwọn kan di ẹnu ìyá Ṣadé. Látijọ́ tó ti sọ ṣé Ṣadé ti bẹ́ẹ̀ kó sórí wọ́ọ̀lẹ̀. Kọ́ Ṣadé náà ní case pẹ̀lú àwọn ọlọ́pàá. If tán bá di ẹnu yẹ tó pa yẹ tó dẹ̀ bẹni tó pa yẹ tí ó dẹ̀ sọ. Ibi làwọn àgbà tí ìyá Ṣadé kú natural death o. Nobody ever went to her mother to attack her. Ṣadé àti boyfriend ẹ̀ náà ní scores tí ò kàn mí, tí ò kàn anybody, tí mi tẹ̀ fẹ́ dá sí. Now, you cannot continue to threaten the lives of our people like this. You cannot continue to come online láti wá máa bà wọ́n lọ́balọ́ba, àwọn èèyàn jàǹkànjàǹkàn wa lórúkọ jẹ́. No, kò lè continue. Afakòrò gbèrègbè, send it to the number that ends with 150, the 073. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, mo máa ṣí line lẹ̀ because a lè parí case yìí ní èní. Tókunbọ̀ Abọ́dẹrìn ò ṣẹ̀ máa pààyàn, kò ṣẹ̀ máa commit offence burúkú yìí. All we have to do is constantly expose her, also let the Nigerian government know that she poses as threat. She can also lead to the hiding of those million boys in Nigeria as she has come out to declare herself as their godmother. This is way too much to do kí Nigeria government sọ pé òun ní ṣe nǹkan kan lọ. Ẹ bá mi pé gbogbo àwọn authority tó máa wà involved. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa pè wọlé. I want calls that will be helpful, that will lead to the hidings of those boys that are doing our country damages and disaster. Báwo làwọn boys kan ṣe máa sá síbi kankan máa pààyàn kí Tòkunbọ̀ máa threaten àwọn tó wà ní òyìnbó? Tó bá wọ London lẹ́nìí, máa tẹ̀lé débi kíbi tó bá dé. I will call the police forward definitely. Àfi kó má declare ibi tó wà. That I know. We can start from somewhere here. A case lè bẹ̀rẹ̀ láti bí. Bọ́ ẹ̀yin tí Nàìjíríà, gbogbo ẹ̀yin tí lọ́balọ́ba tó sọ ní orúkọ tó parọ́ yìí, ẹ má dákẹ́. She has used those very incriminating words against herself because she knew she was the brain behind those million boys. Gbogbo iṣẹ́ tó lóun ṣe nílùú òyìnbó, ó ń send ẹ̀ sí Èkó ni. Ó fi ń sponsor àwọn notorious gang yìí. I don't want us to sweep this under the carpet and don't think ààrẹ ò yá. Kò sí nǹkan kan tó ṣàárẹ̀ o. Mò ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má tí ì pè wọlé until tí n bá sọ pé ó ti yá tẹ máa pè wọlé. Ẹ ní sùúrù. Ẹ má tí ì pè wọlé o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Màá play kan lára àwọn ọmọ Esabod nígbà tó ń bá ṣiṣẹ́. I'm so sorry, Jokotade, I don't have anything against you, but Esabod cannot deny the things she sent you, like you said online. So I'm going to play this ara àwọn ọmọ tó ti ṣiṣẹ́ pẹ̀lú Esabod rí tí yẹn ò mọ̀, tí ò mọ̀ pé irú notorious gang leader báyìí ni, tó lọ pé Jokotade pé kó lọ bá òun pa Àbíkẹ́ Jagaban ní Nàìjíríà.
Just because I said I don't want to be in a cultist group anymore, you will tell me to organize hire assassin, find boys, and they will contribute money in the group. Do you remember when she lied that Lolly Lawal gave me money to organize boys to go and assassinate Abike Jagaban in Nigeria? Tokunbo sent me that errand, but I said no. Abike did me nothing. I cannot do it. That was when I became an enemy on this social media.
Said I cannot do it. That what did she do to me?
Did you guys hear that? That's Jokotade that was once in Ewe Nation. I don't have anything against her. But this is serious. If this is what Tokunbo will continue doing to innocent citizens of Nigeria and us that are here, our lives are not safe. We are not stupid. You all know who that gangster is, who that Mama na Mafia that she calls herself, the mafia that promotes terrorism, the mafia that promotes hooliganism, the mafia that promotes crime in Dublin is. Gbogbo ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, you can do what they call class action. Tí wọ́n bá gbé lọ, tèmi gbé lọ, táwọn gbé lọ. Tókunbọ̀ fi ṣeré. Remember, she threatened Ojaja. I just played it for you. And few days after, we had some hoodlums crash into the gate of the palace, which I am 100% sure could be linked to that threat that she left. She threatened the Latisne, Lati Solution. 2 weeks after, Lati's car got burned. She set his car on fire. Now she threatened Abike Jagaban Mumbo. Me, I'm not scared of her. Forget it. All those ones, they say, "Oh, my butter, come for me. I want you to come. When I go to Nigeria, trust me. Try it with me." Wàá wá mọ ẹni tó wà influential and affluential ní èmi àti ẹ̀. I'm not gonna say anything. O rò pé màá máa bẹ́ẹ̀ bọ́ta. Mo ti sọ fún ẹ pé tán bá ti bí ẹrẹ tó jẹ́ ọmọ kan ní ẹ, tán bá ti lift back, dare me and come to London. I will dare you like a million times to go to Nigeria because this case on ground, it needs to be handled ASAP. You need to be brought to book. Threatening the lives of our Oba, of their children abroad, is not acceptable. Threatening the lives of our monarchs, saying wàá gbá wọn lámà, wàá fọ́ wọn lámà. No, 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 no. You can't do that. Kò lè work. O ń láti fi ojú ba ilé ẹjọ́. Ó di sọ pé o mọ ibi tí àwọn million boys tí wọ́n ń gbá nípa àwọn agbẹ̀mí èèyàn, àwọn ọ̀gára ọlọ́ṣà tí wọ́n ń ṣèlú ní jàǹbá. Ìwọ Tòkunbọ̀ Abọ́dẹrìn, olóòmọ ibi tí wọ́n wà. Ó láti bọ́ta wá kó wá tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣókùnkùn sí ojú ìjọba. Abẹ gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ Governor Mákindé, gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́ State, do not be quiet over this. I'm going to be putting my number out there now. You guys are going to be calling in. Ẹ jẹ́ kí a mọ ìgbésẹ̀ yín. Ìgbésẹ̀ tẹ́ bá máa wá gbé, ẹ má jẹ́ kó pọ̀ jù tí ẹ máa sọ ní orí bíbá. You can speak to me afterwards in regards to what we have on ground. I will give you like 5, 10 various videos of where she has alleged A, B, C, D of stabbing her. Yet we are yet to see the map. She has alleged her former husband of stabbing her. We have seen the video of where she kept harassing the man, intimidating him, bullying him, violently hitting him in public. Ó ń hit Gaddafi. Tọkùnrin yẹn dẹ̀ sọ pé mọ̀ kí mò ń wọ̀nú ẹ̀ kó tó wá di pé ọkùnrin yẹn fọ́ létí. Etí tí Gaddafi fọ́ kò ṣe kínní. Gbogbo àwọn tó ṣàìdẹ̀ níjọ́ náà lọ́hùn, ṣebí gbogbo wọn náà ni wọ́n ti di òótọ́. Ọ̀gára ọlọ́ṣà, afipá gba ẹ̀mí ẹni, asanwó ipá gba ẹ̀mí ẹni, òun ni Tòkunbọ̀ Abọ́dẹrìn. Do not be quiet over her. Ẹ bá wa bring it to book. She needs to face the law. She needs to be apprehended. We need to put a final stop to all this madness that she does on social media. So a lè continue by ẹ má bínú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí nísìn, ẹ jọ̀ọ́. Mi ì ní lè gbé call yín púpọ̀. So gbogbo irọ́ tó bá ń pa, ẹ máa sọ fún pé ó ṣe jẹ́ pé gbogbo èèyàn ló ń pa ẹ́ lọ́mọ, ó ṣe jẹ́ pé wọ́n nìkan náà ló máa ń parọ́ pé wọ́n gún ẹ lọ́bẹ. Ẹni kó fún wa ní evidence gbogbo ibi tóun ti sọ irú nǹkan tó sọ yìí, bó ṣe máa ń parọ́ màbíkẹ́. Ó ti múnú bí mi rí, mo sọ fún pé wò wọ́n àná fọ́ ní ojú. There's no how Tokunbo will infuriate you that you will not want to talk. Bó bá rí ẹnikẹ́ni tó rí ojú yín ta lẹ́ni tẹ̀kọ́ ń tẹ̀lé Àbíkẹ́ Jagaban, she will come after you, she will attack you. Gbogbo nǹkan tó máa ń ṣe gbogbo ọjọ́ ayé ẹ̀ is to attack people. Mò ń bọ̀. Ara ibi tó ti ń tọrọ owó kóòtù last time lélẹ́yìí o.
Lówó tó ń waste lórí Facebook.
Ẹ jọ̀ọ́, ẹ má ì tí pè mí. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ má ì tí pè mí. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ̀ wọlé, ẹ kọ̀ fún mi ìṣẹ́jú 2 díẹ̀ sí i.
Jáde fún mi. Related to visit 28th of July. Mo máa tọ́ kámẹ́rà ẹgbẹ́ good no problem. You are so good.
In case you are wondering what she's doing here, ara àwọn ìjọ tó tọrọ owó bárà ní orí social media òun lẹ rí yẹn o.
Ìwọ̀n tí Àbíkẹ́ Òdòdó ṣe ń bàjẹ́ ẹ̀ tí òdòdó ṣe lé aláìwọ ló fi gbára. Mo jẹ́ ìjẹ́rìí ẹ̀jẹ̀ gbọdọ̀. À ń sọ̀rọ̀ ọlọ́pàá, à ń sọ̀rọ̀ ọlọ́pàá mọ́ níyà, kò ní dá fọlọ́pàá mọ́ níyà. Wọ́n ń sọ̀rọ̀ ọlọ́pàá federal. Because tí ò yé yín nípa blogging láyé, ẹni tí ò bá bú yín tẹ́ bá lọ bú, ó ní right láti arrest.
Ṣẹgbọ́ sòwọ́ náà mọ̀ pé ẹni tí ò bá búyàn tí yàn bá lọ bù.
Rajà lọ́wọ́ ẹ̀. But ìfẹ́ mi gbọ́kọ́ nìyí. Fúnmi Beauty World, why you calling me, please?
Mi fẹ́ ṣojú ẹni tó wà bí eléyìí.
Wọ́n léèyàn bá tèmi gẹ́, kílẹ̀ ń pè mí fún. Hello.
Aláṣàbí mi, ẹ máa ní aláṣàbí mi, aláṣàbí ẹ̀ pé tí gbogbo wọn bá parọ́ fún yín,
Ara àwọn crew member ẹ̀ tí wọ́n jọ máa ń pọ̀.
Fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ní mọ̀ pé fún mi tí wọ́n ò lè parọ́ fún yín.
Wọ́n sọ pé sponsor wọ̀ wọ́n ló mọ̀.
Àǹtí Rosila, mo ti mọ̀ wọ́n 5, 3, 4 years ago.
Òun ló wà nínú òkùnkùn tó ń tafà. Ó ló gba ilé fún Jókòtadé.
Ṣẹgbọ́, did you hear that? Kẹ́ lè mọ̀ pé yín ọ̀kan kọ́ ló máa ń sọ pé orúkọ yẹn mo fẹ́ kẹ́ gbọ́. Ẹni tó believe tí delusion ẹ̀ sọ fún pé ó ń tafà sínú. She gets threatened by everybody that are successful in life. She feels intimidated by Abike Jagaban. Ẹ gbọ́ bí tí mo fẹ́ kẹ́ gbọ́, mo pẹ́ gbọ́ dáadáa. Ẹ jẹ́ n tún play mi fún yín.
Ìtí Fúnmi Beauty World kọ sínú pépà yẹn máa pèsè sórí wall. Driver Fúnmi Beauty World kọ kinní yẹn nígbà tí ọmọ tálántolo lórí kẹ́ǹdì yẹn.
Èmi ò ń jẹ́ bẹ́ẹ̀.
Tọ́mọ ẹ̀ ń jalè, àyè tọ́mọ ẹ̀ ń jalè tó tún disvirgin ọmọ ẹ̀ at 12.
Did you hear that? Ọmọ ẹ̀ láì ṣe ọmọ tèmi ló defame character yẹn tó parọ́ mọ́, tó libel. Ó ní ọmọ 12 years old, ó ná disvirgin, wọ́n rape ẹ̀. Òun àti kan lára èyí tó gbé ṣépè lẹ́ẹ̀kan tó ní kò rọ ọmọ bí olè ni pé kó wá búra bí tóun bá ti rán kó lọ pààyàn. Ìyẹn ló rán pé káwọn jọ parọ́ mọ́ Àbíkẹ́, ọmọ Àbíkẹ́ Jagaban, ọmọ 12 years old. Who does that in London, in UK? Ara bí Tòkunbọ̀ ṣe máa ń fẹnu ba yí ara ẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀, òun lẹ̀ ń gbọ́ yìí. Ayinke Azan, well, maybe my volume is poor to you, but a lot of people can hear me. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ẹ bá ń gbọ́ mi dáadáa, ẹ jẹ́ n rọ́wọ́ yín lókè. Ẹ jẹ́ n play ẹ̀tọ́ kẹ́ gbọ́. Ara ìbàjẹ́ tó máa ń ṣe kẹ́ lè rí pé ìkà pààyàn gidi òun lárábìnrin yìí.
Nígbà tí wọ́n sọ pé "Ah," tó ń pariwo ẹ̀, ìyẹn wá ní pé kókó jẹ́ kí n kà fún yín o, máa pèsè lẹ́tà yẹn. Ìbàjẹ́ yín ò lè dáyọ̀ dúró. Ẹni tí ó send ọṣẹ fún mi tí mo rí ẹ̀jẹ̀ lábẹ́ ìzà, kí ni wọ́n ti ń pè this CQ. Bí ìṣẹ̀ máa wẹṣẹ́ yẹn fún mi Beauty World going 2 years mo ti ń wẹ̀. Yín tí wọ́n kọ síbẹ̀ nìyí o. Ẹ jọ̀ọ́ o, because that is not our writing. Ẹni yẹn ń pé kó kọ ní Yorùbá sí kó lọ type sórí wall ẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi lọ sọ́jà kí ẹ lọ ra ohun tí ojú kò rí rí fún mi. Pé what is
Kẹ́ lè rí pé Tòkunbọ̀ ṣẹ̀ máa ṣe. Sorry, I don't want to show that other picture.
Fídíò tí wọ́n sọ pé babaláwo ọ̀nù babaláwo báwo ló ṣe babaláwo tradio doctor ni wọ́n.
Tradio doctor.
Kò sí tó bá di ènìyàn ní babaláwo. Èèyàn fẹ́ babaláwo it's not a big deal.
Ó ní nǹkan tó máa sọ lẹ́yìn, mo fẹ́ kẹ́ gbọ́.
It's not a big deal. Kò ní ìgbẹ́ni yẹn wà fetish. Ẹ rántí pé babaláwo náà tí ó bá ti ṣèkà, tradio doctor ni wọ́n. Ok, ó wá sọ fún mi wípé ní tòtò ìgbà tóun lọ sẹ́tù sí yìí, mi mọ̀ bóyá pọ́sàn pọ́dà ti jáde lẹ́yìn torí mo sọ pé mo sọ fún yín, mo kàn ń sùn tèmi ni, torí wípé kí ni tí Facebook bá ti wà ráúdì, àgbàlagbà máa ń wòye ni. Ó ní nígbà tó ń dé láti lóyìnbó tó bí ti ọkùnrin yẹn pé gbà yẹn kì í ṣe babaláwo, pé tradio doctor tó ní hospital ni, ó ní hospital.
Pé òun ò mọ̀ bóyá ó ń ṣe oògùn dúdú. At the end of the day, ó ní bọ̀bọ̀ yẹn guy ni, pé kò lóògùn kankan. It's a guy. Ẹ mọ àwọn guy pé táwọn ọmọ yahoo bíi ti wọ́n ti ń pè bíi ti Kàsálí tó máa ń gbáyàn. Ṣóyè yín? Guy ni. Àṣé bọ̀bọ̀ yẹn fẹ́ fi
Ṣé ní bóyá bá bàbá Kàsálí lórúkọ jẹ́ pé guy ni wọ́n ṣe rí pé kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe?
ìwé ní gbogbo tòtò.
Ṣé rí pé kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìbanilórúkọ jẹ́ yìí?
Àwọn obìnrin ni. Kí Ọlọ́run kó máa yọ àwọn obìnrin tẹ́ bá mọ tí mò ń bá fún mi Beauty World kò ní ẹ̀yìn.
Mo fẹ́ kẹ́ máa rí ní o ẹlẹ́yọ ẹ̀yọ.
Ẹgbẹ́ ẹyẹlẹyẹ gbọ́dọ̀ wọ̀tọ̀. Fún mi Beauty World ó ṣe scapegoat yín. Kí pé mi ò ní dá sí o tí máa dá sí wà láì máa bá dẹ̀ sí. Pẹ̀lú àwọn VN tó le. Ṣé rí fún mi Beauty World, àwọn tó bá gbéṣẹ́ fún yín ẹni kan dá padà kì í ṣe yàrá ìyá wọn. Ẹ̀yin tẹ́ẹ̀lì lárí, you got nothing to show. Ẹ ṣoríire. Ẹ ṣèrò wájú èrè ẹ̀yìn níyín. Owó politician kọ́ ló fi kọ́ ṣọ́ọ̀bù ẹ̀, owó politician kọ́ ló fi kọ́ ilé tó kọ́. Èwo lẹ ṣe láyé yín? Bẹ́gibẹ́gí. Ordinary mọ́tò ẹ̀ lè dára. Ordinary aṣọ ẹ̀ lè dára. Oúnjẹ ẹ lọ sí food bank ni. Tó bá tẹ̀sán pé gbogbo èèyàn ń gbọ́ kó èèyàn kò tọ́ sẹ́nu yín. Kò tọ́ sí ẹnu yín.
Ṣe rí pé gbogbo ọjọ́ ayé ẹ̀, ìjà ìjà, kó báyàn lórúkọ jẹ́, kó búyàn, kó ṣépè, kó ṣá oríṣiríṣi. Òun ní nǹkan yìí kò ní nǹkan gidi kankan.
I come to the room now. My Leko is coming to pick you up. Ask him his name.
His name is Lekan there.
Leko, he's coming.
Ìgbà tó jí ọmọ gbé Nàìjíríà lélẹ̀.
Àbíkẹ́ Jagaban. Ebi òun aláàríra. Okay, let me continue with my interview because we're going to extract.
Ẹ má.
Sorry for the interruption. We're going to cut that minute off. And one thing about Nigeria, some youth in Nigeria are claiming that Nigeria
This is when myself, the same Abike tó parọ́ mọ́ lẹ́nìí, when myself and I went to Nigeria last year, April, the month of April to be precise, ló ń ṣe show yìí o, ló lóun interview mi. The same Àbíkẹ́ tó parọ́ mọ́, tó ń leak ọba, tó ń leak ìjòyè, tó ń leak àwọn ẹni ẹlẹ́ni, tó ní wọ́n ní kó lọ pààyàn. This is Esabod praising me last year.
Life is a lifeless country because they cannot get what they are yearning for. Is it due to their laziness or they don't have ambition or they don't do their feasibility?
Ilé. Ẹ jẹ́ má mú láti ibẹ̀ yẹn, ẹ jẹ́ n tún padà bẹ́ẹ̀ yẹn.
Despite any. Fún mi Beauty World bí mo ṣe polówó ẹ̀ tó mi ń gbowó lọ́wọ́ ẹ̀. Mo rí pé ẹni tí mo lè bá ṣọ̀rẹ́ títí ayérayé ni. Mo mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ alá. Pé kì í ṣe talkative. Mo dẹ̀ rí pé òun náà ó proud. Mo dẹ̀ like ẹni tó bá proud.
Business.
Tó bá ti cheap ní àwọn ọmọ.
Pardon me. Irọ́ mi tí rí fídíò tí mò ń wá yẹn kọ́ lélẹ̀.
Ó yàtọ̀ tẹ́ ẹ̀ mọ́lẹ̀. Ó yàtọ̀ tẹ́ ẹ̀ mọ́lẹ̀. Ó yàtọ̀ tẹ́ ẹ̀ lọ́nà. Ẹ pàdé wọn shopping mall kẹ́ ẹ sásọmọ kẹ́ ẹ nà wọ́n láti títì. Bí ẹni máa kú, ìjẹ́ kọ́lọ́pàá bá wa dá sí i. Owó wà tá a fi lọ kóòtù. Owó wà.
Mò ń bọ̀ o.
Ìyá mi ló máa jẹ́ ó ti ṣàwọn èèyàn kan. Nǹkan kan mo kàn máa bẹ̀ ẹ́. Ṣé o mọ̀ pé mo Wàsíù Àyìndé tó bá láyà lọ sí Nàìjíríà lọ́wọ́ tó wà?
Ṣé gbọ́ ara bó ṣe máa ń threaten life mi o.
Ó ti ṣàwọn èèyàn kan.
Tó sọ Nàìjíríà lórúkọ, tó sọ àwọn ọlọ́pàá lórúkọ.
Ṣé o mọ̀ pé mo Wàsíù Àyìndé tó bá láyà lọ sí Nàìjíríà lọ́wọ́ tó wà? Tọ́lọ́pàá Nàìjíríà ò bá gbé fọ́tò ẹ̀ ti wà gbogbo airport ní Àbújá. Ìwọ kan tiẹ̀ dá ibi ká mi wà wá kọ́lá report ẹ̀. Fúnra gọ́ọ̀mẹ̀ntì wọ́n wọ̀jẹ̀ pé you are a terrorist. Ó dẹ̀ mọ̀ pé anti-cultism police ti wà ní Nàìjíríà.
Ẹ gbọ́ literate o.
Under cultism ni wọ́n fẹ́ arrest ẹ̀ sí. EFCC. Gbogbo tẹ fi ń ṣeré.
Did you hear that? Èmi ló ń bá wí yẹn o. Pé wọ́n ń wá ẹ lẹ́kọ̀ọ́ under terrorism.
To cover scandals. Orí yín burú. Well, I thank God. Ah, Bọ́sà Bọ́ndà. Bọ́sà Bọ́ndà.
Má bínú pé mi ò pè throughout holiday yẹn.
Volume okay. Yeah, they are probably just flagging us.
Mo fẹ́ bèrè nǹkan kan ní, ṣé ẹ fẹ́ win case àbí ẹ fẹ́ lose case?
Mo fẹ́ win it, wọ́n tún compensate mi ní half a million euro. Ìbò owó Nàìjíríà ni.
Ẹ bá fẹ́ win case mà, there is something they call interim injunction.
Ṣé ń gbọ́?
Interim injunction yẹn, ṣe mọ̀ pé wọ́n ti list pé kẹ́ ẹ má dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí olùmọ̀ ṣe dárúkọ, ṣé ló ń jẹ́ princess ni?
Are you guys listening?
Okay, á padà jẹ́ contempt of the court. So ẹ wà very
Èmi ò tẹ̀ tí ì ka lẹ́tà yẹn, mo ṣe ìdí ni, mo ṣe máa ka lẹ́tà ni.
okay, ẹ wà very mindful of that, sir.
Mo ti máa end chat yìí gan nísìnyí.
Are you guys listening? If you can hear me, can I see your thumbs up?
Ẹ má jù síta.
Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín lókè.
Ẹ ó máa end chat yìí torí ọ̀rọ̀ tí ẹ̀wọ̀n ta fẹ́ sọ.
Guys, if you can hear me.
Ẹ ṣé gan ni o, ẹ̀yin ọmọ ewé.
Now, this is the woman bragging that she's ready to go to court. That is one of her subjects warning her. That is one of her subjects some time ago when she had a court case with this prominent woman from Nigeria called Princess. Òun lẹni yẹn mọ̀ ní pé ẹ ti ń breach the content of court by mentioning this person's name. The court warned her never in her life to mention that woman's name again. So I don't know what you people from Ife are waiting for. Only one person was able to take her to court to silence her. Òun dẹ̀ lẹ́ni yẹn sọ pé ẹ̀sìmà ṣe fẹ́ win the case àbí ẹ fẹ́ kán fi yín lẹ̀. Wọ́n ní kẹ́ má dárúkọ obìnrin yìí, wọ́n ẹ tún dárúkọ ẹ̀. You can see how jittery she sounded. You can see how panicky she sounded. Yet ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀ ẹ̀ ń dúró mí ìmọ̀gbà tí make a class action against her. Extradite her. The Nigerian government, gbogbo wọn pátápátá tẹ̀ ń gbọ́ mi, láti ọ̀dọ̀ Inspector General of Police ni títí dórí deputy, títí dórí Commissioner for Police Ọ̀yọ́ State, títí dórí governor. Someone just gave us a clue to where the Million Boys notorious gangs hide. Tokunbo Esther Aboderin aka Esabod has just declared herself the godmother of this wanted group. What else are we waiting for? Do the needful, please. Ẹ jẹ́ kára ró àwọn aráàlú. She has committed so many crimes on social media. She has committed so many crimes against little children. I'll be bringing it week after week. I'll be coming out either tomorrow or next again. I don't have to come out as much as she does. Èmi ní better things tí mo fi time mi ṣe. Yóò ju kí n kàn máa sùn, kí n máa dán láwọ̀, kí n máa glow fẹ́yìn fans mi báyìí. Ìyẹn gan náà tó mi. So ẹ jọ̀ọ́, mi ilé máa bọ́ta, but any day I come out like this, I will make sure I have a case. Ẹ gbọ́ nǹkan tí subject ẹ̀ ń sọ fún bẹ̀yẹn pé màmá ẹ̀rín gbègbè tí ẹ̀ wọ̀n ẹ̀ tún gbọ́ sí i.
To cover dárúkọ, ṣé ló ń jẹ́ princess?
Ṣé ń gbọ́?
Bèrè nǹkan kan ní, ṣé ẹ fẹ́ win case àbí ẹ fẹ́ lose case?
Mo fẹ́ win it, wọ́n tún compensate mi ní half a million euro.
Okay.
Ìbò owó Nàìjíríà ni.
Ẹ bá fẹ́ win case mà, there is something they call interim injunction. Interim injunction yẹn, ṣe mọ̀ pé wọ́n ti list pé kẹ́ ẹ má dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí olùmọ̀ ṣe dárúkọ, ṣé ló ń jẹ́ princess?
Okay, á padà jẹ́ contempt of the court. So ẹ wà very
Èmi ò tẹ̀ tí ì ka lẹ́tà yẹn, mo ṣe èdè ni, mo ṣe máa ka lẹ́tà ni.
okay, ẹ wà very mindful of that, sir.
Mo ti máa end chat yìí gan ní ìsìn.
And gbogbo nǹkan tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ṣe, ẹ má jù síta.
Ok. Ẹ ó dàn lórí fóònù báyẹn, máa end chat yìí torí ọ̀rọ̀ tí ẹ̀wà ta fẹ́ sọ.
Ẹ má.
Ẹ ṣé gan ni o, ẹ̀yin ọmọ ewé, please support Esabod's justice.
Okay.
The account number àwọn ọmọ ewé yìí máa post ẹ̀ ní ìsìn.
Ṣé gbọ́?
Ẹ ṣé gan, bye.
Kí lẹ gbọ́ yẹn? Ó ní ẹ̀yin ọmọ ewé, ó ní support Esabod justice. She was begging, practically begging for arms to defend herself in the court of law, in case you have not heard Esabod cried before. Ó ṣe ń bá yín gbé ẹkún ẹ̀bọ̀ tẹ́ bá gbọ́. Ẹ gbọ́ bó ṣe ń pa irọ́. Kò forúkọ àwọn ọba sígbà yẹn o. Orúkọ màdámù yẹn, ìyá oníyàá yẹn ló ṣà ń tẹnu mọ́.
So it's not a first time of lying. It's not a first time of making false allegation. Òun lẹgbẹ́ kí ló sọ gbẹ̀yìn? Ó ní ẹ̀yin ọmọ ewé, ó ní ẹ support. Ìgbà tí Mọ̀sàmọ́dà wà rán létí pé ṣé mo pẹ́ tún ti ń dárúkọ obìnrin yẹn, ó ní mo máa ti end chat yẹn nísìn. That was one of the people she lied upon. She threatened the woman's life as well. The woman sued her to court. Wọ́n ìbíire kó dárúkọ ẹni yẹn anyhow. Irú ẹ̀kọ́ ta fẹ́ kí gbogbo yín kọ́ Esabod nìyẹn pé she needs to stop permanently. You need to do the needful. Ẹ tún gbọ́ bó ṣe gbà tí bọ́ọ̀ yẹn rán létí tán, ó sáré end chat yẹn, ó tún bi àwọn ọmọ ewé tó parọ́ pé ẹni tó máa ń parọ́ pé òun lówó court. Ẹ gbọ́ bó ṣe rán wọn létí pé ẹ jọ̀ọ́, ẹ support justice for Esabod, òun ò lówó case o, òun dẹ̀ ti fẹnu kọ.
Okay. Ẹ wà very mindful of that, sir.
Mo ti máa end chat gan ní ìsìn.
And gbogbo nǹkan tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ṣe, ẹ má jù síta.
Ok, ẹ ó dàn lórí fóònù báyẹn, máa end chat torí ọ̀rọ̀ tí ẹ wà tá a fẹ́ sọ.
Ẹ má.
Ẹ ṣé gan ni o, ẹ̀yin ọmọ ewé, please support Esabod's justice. The account number, àwọn PA máa post ẹ̀ ní ìsìn. Ẹ ṣé gan, bye.
Ṣẹgbọ́, ó tọrọ bárà gbẹ̀yìn ní fún case táwọn yìí. Ó tọrọ bárà gidi gan lẹ́ni tó lọ fẹnu kọ. Wá slander ọba, á slander joyè, kò ṣẹ̀ṣẹ̀ ń slander. Iṣẹ́ ẹ̀ ni, iṣẹ́ ẹ̀ ni. Ó slander títí ó slander Obama.
Interview ní o màá rí kó fi kí n gbọ́. Bàbá ní ẹ máa ń gbọ́ táwọn èèyàn sọ pé ọgbà Édẹ́nì wọ́n bí Ádámù àti Éfà sí. Ilé Ifẹ̀ ni wọ́n bí wọn sí. Wọ́n bí Ádámù àti Éfà sí ẹni ilé wọn wọ́n ti bí Ádámù àti Éfà. Ní fa ń bínú. Òṣìṣẹ́ bínú tó bá yẹ kí fáyọ̀ rẹ̀ ti lórí ìtẹ́. Bí ẹ pé ọgbà ẹni jẹ́ ní ọgbà ẹni jẹ́ nìyẹn, ẹni kan lọ ka Bíbélì dáadáa ní Ilé Ifẹ̀ ní Édẹ́nì wa. Mo ní ìṣòro fún yín, kábíyèsí yìí nínú ìlàmà, àmọ́ ìfún yín níṣẹ́ ìtúsílẹ̀. Tí ayé Ifẹ̀ dápẹ́ lóòtítọ́, ọba Ifẹ̀ dábàá ro àròjinlẹ̀ dápẹ́ lóòtítọ́, Ádámù àti Éfà Ilé Ifẹ̀ wọ́n bí wọn sí. Ó yẹ kó jẹ́ tọ́jú ṣe rà táwọn òyìnbó wà máa wo ọgbà Édẹ́nì ọlọ́gbà Édẹ́nì wà.
Ọ̀dẹ̀ kí wá ni.
Ẹ parọ́ jù, kábíyèsí yìí ó sọ bẹ́ẹ̀ fọba kábíyèsí o. Ẹ tún ti ń ṣẹ̀sìn Bíbélì, ẹ tún ti dẹ́ṣẹ̀ o. Kò sáà lè fẹ̀ bínú o, ẹ padà síbi tí ẹ ti wá o, ẹ mú ẹni tó yí ifá yàn, ẹ jẹ́ kó bọ́ sórí àlééfà. Ẹ ti ṣẹ̀sìn Bíbélì o. Ẹ dẹ̀ rántí pé Bíbélì sọ pé ìdẹ́ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì. Ẹ ti ṣẹ̀ o, ṣiṣẹ́ ṣiṣẹ́ ti dé o. Bíbélì fi yé wa ní Genesis 4
So fún gbogbo ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀ tẹ́ bá ń fẹ́ evidence, you contact Abike Jagaban on 073 760 44150. I am going to verify your person from some people before I release those info to you. So don't think you will just call me to say, "Oh, we are part." Mm-mm, I'm not going to fall for that. I will verify from some other people that are affiliated to you. If you do not have any relationship with some of ará Ilé Ifẹ̀ tí mo mọ̀, mi ì ní fún yín ní info. So for gbogbo àti ọdún tó ti tarnish image ọba, tó ti assassinate character bàbá yìí, it's not just today. Gbogbo ẹ̀ pátápátá ni mo máa kó lé yín lọ́wọ́.
Genesis
Kò ní owó tó máa fi ṣe ilé ẹjọ́ o, ẹ̀ tó máa fi ṣẹjọ́ o. Ẹnu ló ní o. Mò ń bọ̀ o. Wọ́n pọ̀ gan, wọ́n scam. Ẹ jẹ́ n fẹ́lẹ̀ fún yín.
2018 sí ilé tí mo rà gan, ẹ jọ ẹ bá mi táyì sí €100,000, èló ló jẹ́ ní mílíọ̀nù?
If anybody call me, my brother, I go jump am. National
Báyìí ló ní májèmú wí.
National
Ó ní gbogbo ẹ̀yin ọmọ ewé pátápátá lẹ́gbẹ̀ẹ́
Kẹta ìyá, ó ní kẹta Esabod, ó ní kẹta lọ rẹ̀.
Níwájú onímájẹ̀mú, níwájú ológun àti ọlá.
Ó ní kẹ́ ẹ ta ìyá yìí lọ́rẹ ò pé bá Esabod sọ̀rọ̀ rí.
Àkíkà.
Wípé tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ onímọ̀ ìjẹ̀bú, mo ní kí ló dé tó fẹ́ ta ìyá yìí lọ́rẹ. Nítorí mi máa ń bèrè. Mo lè gba ìtumọ̀ lórí ẹ̀. Ìgbà tó máa ká lọ́rẹ, kí ló dé tó wá jẹ́ pé mi ló fẹ́ kọ̀ láti sọ
Àkíkà.
nínú mẹ́tìn wọn lánàá. Mo ní kí ló dé tó fẹ́ ta lọ́rẹ gangan. Ó ní ìyá yìí ló ti dá ọ̀pọ̀lọpọ̀ sísá brọ́dà. Mo ní òkè mo ní nọ́mbà wán. Ó ní bẹ́ẹ̀ ìyá yìí kò gbogbo lọ́wọ́ ẹgbẹ́.
Ṣe gbọ́ bí wọ́n ṣe ń scam àwọn èèyàn rẹ̀ nínú ewé? Ẹ̀yin lẹ máa stage wòlíì tó máa sọ pé ẹ̀mí sọ pé Esabod ní olè tó jẹ́ pé I just got some old video from my I will be playing it one after the other. Kẹ wo orí èèyàn tẹ́sàbọ̀dù jẹ́ láti ilẹ̀ pé ó lè pọ́nbélé ọ̀gára ọlọ́ṣà òun ni. So nísìnyí, ibi tí ẹ kọ̀ wọ́dé ni ẹ pé ó ń jalè, ó ń pààyàn, wọ́n ń scam, ó láwọn tó jọ ń ṣiṣẹ́. Màá wá ṣí láì lẹ̀ fún yín kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè sí. Àwa continue lọ́sẹ̀ tá a máa mú by the special grace of God. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ DPO tí ó pè sórí wall Esabod, I'm sure he doesn't know that he was on a live chat because she does that often, over the time, tó máa gbé àwọn èèyàn sórí kinní tí ò ní sọ fún wọn pé orí live chat náà wà. Ẹ jẹ́ fún yín lórí ọ̀fẹ́ láti sáré pè wọlé kẹ́sọ́ títẹnu yín pé kí lẹ́rò, what is the way forward? How many of your connection are you willing to help the case on ground? Esabod needs to face law. Esabod needs to come to Nigeria. Apààyàn ni, ẹni òfò ni, kò léèyàn lé gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹṣá tó sọ sáwọn lọ́balọ́ba. Àsìkò tó. Mo ṣe chat sí o, mi lórí ẹ̀búrò, mo ní kíní kan, èní ò ṣọjọ́ èébú. Nítorí ẹ̀yin tẹ̀ ń wò mí ni. So the number to call is 073 UK line, that is +44 073 760 44150. The other one where you can WhatsApp us is 074 481 66348. Admin, could you please help with that? Tí n bá ní láti tún máa play àwọn fídíò màá máa fi wọ̀nyí, gbogbo yín lẹ mọ nọ́mbà wa. So ara ìwọ ó lè kó bẹ̀bẹ̀ owó fún court lẹ́ni tó parọ́ pé òun bẹ̀bẹ̀ owó òun nílé mẹ́fà. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé first caller. Ẹ bá wa dá sọ̀rọ̀ apààyàn Esabod o, ẹ káalẹ́ sà.
Àbíkẹ́ Jagaban, Àbíkẹ́ Jagaban.
Ẹ ṣeun.
I just love your beauty. Just that's the only thing tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ẹ fi Esabod lọ́rùn sílẹ̀.
Thank you.
Tẹ́ ẹ bá sọ̀rọ̀, Esabod ò lọ́rọ̀ lẹ́nu. Àti Àbíkẹ́, ẹ fi sílẹ̀.
Irọ́, ẹ má, ẹ jọ̀ọ́, ó dáràn ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ní kó lọ pààyàn yìí ni mo fẹ́ kẹ́ sọ, ẹ̀mí wà involved.
Ẹ kí n sọ kinní kan fún yín.
Ẹ̀hẹ́, a ní time ẹ̀ bọ̀ tẹ́mi bá wà involved a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣóyẹ yín. Oh, normal call ti já WhatsApp yẹn. Ẹ má bínú kọ́lẹ̀, you have to hello.
Hello, Queen AJ.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ wà. Ṣàlàáfíà lẹ wà wà.
Ṣàlàáfíà ni.
Ẹ kú jọ́ mẹ́ta.
À ń gbọ́ yín dáadáa.
Ok. Ha, nǹkan tẹ́mi fẹ́ sọ lálẹ́ yìí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò ju pé tí màmá sọ pé
Ìyẹn DPO tó pè ẹ àti mú òun ẹ̀ náà àti send ẹ̀ down. Yeah.
Number one nìyẹn o, ẹ máa gbọ́ nǹkan tó fẹ́ sọ o. DPO tí màmá sọ pé wọ́n bá sọ̀rọ̀ yẹn, I'm very sorry to say this, orí DPO yóò pé number one. Á jẹ́ pé Nàìjíríà òun tó ń ṣe nìyẹn. Ẹni tó give report
Ẹ mọ̀ pé àti wàá ṣọ́ bóyá DPO yẹn gangan ni àti send ẹ̀ down to they will find out.
ẹ̀ àkọ́kọ́, DPO òun gba statement lórí fóònù láì ṣe pé ẹni tó make report ó jẹ́yàwó commissioner kan àbó jẹ́yàwó ọba tẹ̀dẹ̀ ń gba report tẹ̀dẹ̀ ń kọ sílẹ̀.
Lórí live chat.
Number one nìyẹn lórí live chat.
Lórí live chat.
Number two, tèmi rí ní nǹkan tó ṣe mọ̀mọ́ wọn lókè lọ́hùn o
Bẹ́ẹ̀ni.
tí èmi rí o,
Bẹ́ẹ̀ni.
tí ò bá ní nǹkan kan tí ó rí ní ara Queen Àbíkẹ́, Kò ní jáwọ́. Number one nìyẹn. Number two nìyẹn. Number three, ó ní ó miss Gaddafi. Ó ní nǹkan kan lára Gaddafi náà tí ó lè fi Gaddafi náà lẹ̀, tó dẹ̀ ń wò pé gbogbo ẹni tó bá ń bá Gaddafi ṣe, tó dẹ̀ ń bá Queen AJ náà ṣe, òun máa ń láti máa bá wọn jà. Torí pé kí n tó bá pa àwọn boys yẹn síbẹ̀ yẹn jọ yẹn, boys máa máa wò ó rèé o. Sẹ́ni tó ń bọ́ baládé tán ní nǹkan kan ṣe sí ló bá pa àwọn ọmọ ọlọ́mọ síbẹ̀ yẹn, ọlọ́mọ ẹ̀ka àwọn ọmọ ọlọ́mọ yìí láburú o.
Bẹ́ẹ̀ni.
Mistake kan tẹ̀mí kàn rí pé wọ́n ṣe níbẹ̀ yẹn, tó mo rí pé wọ́n ṣe, kò jẹ́ kó ṣe live chat, ó yẹ kó ṣe recording ni, kó wá gbé wá sórí ibẹ̀, kó lọ feed agboolé wọn. Ní pé mo ní mania.
Ah, ẹ máa gbọ́, the deed is done. Ṣé somebody ní any right láti stop any individual citizen of Nigeria?
No, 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 kò ní right láti stop anybody lórí títì.
Nítorí pé ẹ̀ ń bẹ̀rù ẹ̀ fẹ́ kó mọ̀ pé ó lọ sádùúgbò ẹ̀, torí ẹ ti mọ how notorious she is.
Kò.
Never ṣe sọ pé ẹ bá má jẹ́ kó mọ̀ pé wà ládùúgbò yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Yes. Lẹ́yìn Yes, bẹ́ẹ̀ ni, torí àfẹ́ kọ́ṣà ọmọ ọlọ́mọ léṣe, torí safety wọn làwa wà rí ẹ̀ sí.
Torí safety wọn. I know.
And ẹlẹ́ẹ̀kejì, kí pass message kan sí gbogbo àwọn èèyàn tí ń kódà pé kò yé, tó máa ń sọ pé ìjọ màálù, ìjọ màálù, màálù ló gba ìjù láyé.
Màálù tó níké.
Yes. Màálù ló gba ìjù láyé. Màálù tó níke, bí ìyá wọn bá kú, màálù ni. Bí bàbá wọn kú, màálù ló máa fi sin wọn. Mi ì lérò pé bóyá Àbíkẹ́ gbébọn sí anybody ní etí pé kó máa dáwó, kó máa bẹ́gibẹ́gi. Moreover, nínú bẹ́gibẹ́gi yìí, Àbíkẹ́ dé lójú yín.
Ẹ bá wa ṣe pápápá mà.
Moreover yìí, ojú wọn làbíkẹ́ ṣe bẹ̀rẹ̀ o. Àbíkẹ́ ò nílé, Àbíkẹ́ nílé o. Àbíkẹ́ ò ní mọ́tò, Àbíkẹ́ ní mọ́tò o. Mo sorry fún wọn. Mo sorry fún gbèsè ayé tó ń gbé. Mo sorry fún wọn. Jẹ́ kí yẹwé kó wẹ̀yìn ẹ̀ wò, kó wẹ̀yìn ẹ̀ wò. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lálẹ́ yìí.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ kú ètò. Yes ma.
Ẹ ṣeun. Okay, that is the number to call. Someone said ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ tún bá wa play. Mò ń bọ̀ o. Tó bá pààyàn.
Mo ti máa ń ṣiṣẹ́ for free o. But mo guarantee yín màá láwọn máa lé voice mi is over all over the world tó ti rí.
Mò ń bọ̀. Hello.
Moreover yìí, ojú wọn làbíkẹ́ ṣe bẹ̀rẹ̀ o.
Hello.
Hello. Hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́.
Ẹ bá wa ṣe pápápá.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa.
Àǹtí Àbíkẹ́, nígbà tẹ́ ń chat tẹ̀sí lọ́wọ́ ẹni sí, inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ last.
Ẹ ṣeun.
Ẹni pé ẹ̀wà búyàn o, pé ẹ sáré pé ẹ búyàn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó yẹ pé gbogbo kí ni ẹ̀mí ń wò tẹ́lẹ̀, bẹ́ẹ̀ sọ pé bóyá bíi 2 weeks mo ń wo nǹkan báyìí lórí Facebook. Inú mi kọ́kọ́ wá máa ń bàjẹ́ pé akíló táwọn ọmọ Nàìjíríà tá à ń ṣe báyìí síra wa. Kí ni nǹkan tó le lele gan tẹ́nibọ̀dì wá ń kó láì fara wọn sórí social media? Èmi mi ò wá láti support anybody, but I'm sorry to say this. Ẹ̀yin méjèèjì náà ni àwọn mistake kọ̀ọ̀kan wà lórí lọ́dọ̀ yín. Ẹ wo Yusuf, ẹ ẹ náà mo fọ ẹ máa gbọ́ ẹ kọ́ ni mo fẹ́ sọ.
Ní ọ̀nà wo ṣé ẹni ní àwa ta ló máa bá pààyàn? Ẹ ṣe, ẹ jẹ́ máa kọ́lẹ̀.
Irú Mr. Yusuf, ó pa irọ́ kan nígbà tí wọ́n gbéra kúrò ní àwọn Gaddafi tí wọ́n sọ yẹn. Mo wo chat wọn tinú mọ́tò. Wọ́n sọ fún yín pé àwọn ti ń ra oúnjẹ bọ̀ látòjú ọ̀nà. Kílé tó yẹ pé tọ̀dọ̀ ìyá yẹn, ibi tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ nìkan náà fẹ́ kámẹ́rà gbogbo yẹn rí. Gbàtọ́ wà ní mọ́tò pẹ̀lú family Gaddafi tó gbé wọn yẹn, ó ń sọjọ́, ó ń sọ̀nà bọ̀ fún wọn ni. Débi pé nínú chat yẹn gan, ó sọ jáde pé ẹnìkan sọ pé kó má wulẹ̀ bèrè lọ́wọ́ máa yẹn mọ́ tí fún máa yẹn fi ring. Are you getting me? Nǹkan tó bá wà mí mú mi wà confused ni pé tí àyẹn bá sọ̀rọ̀ báyìí, ẹ máa ti believe àwọn kankan. Lẹ́yìn náà bá tó wá máa evidence kan wá, ẹ tún máa wò pé ah, ṣé pé irú nǹkan báyìí náà wà nínú ìyá ẹ̀ lálẹ́ ní sàwọn evidence kan tẹ mú wá. Evidence mo rí ni pé ah, ṣé pé ìyá náà ti ń sọ pé tó ń gún àgèsè ẹnìkan pé ń tọrọ owó, ṣé pé ìyá náà lè sọ pé òun náà ní àkáǹtì kankan àwọn kan máa fowó síbẹ̀? Ṣé pé pásítọ̀ kan náà ti jáde fúnra wọn náà pé kán máa ṣe kíní? I'm sorry to say that gbogbo èèyàn máa mọ̀ pé package ni gbogbo yẹn nǹkan ta sábọ̀dì lọ.
So ẹ̀yin náà mọ̀ pé package ọ̀dà.
Ẹ gbọ́, ṣé ẹ rí pé mo ń sọ sọ́nà méjèèjì ni?
À ń gbọ́ yín dáadáa.
Èmi ń sọ ní ìmọ̀ bí ẹ fi mí live ní àmì sọ ẹ̀yin méjèèjì náà ẹ jọ ní sọ.
O live náà lẹ́wọ̀ ẹ̀ mọ̀ ẹ bẹ́ẹ̀ mọ̀ pé ní live lẹ́wọ̀
Kò sẹ́ni tí òjò ń parọ́ náà, ẹ̀yin méjèèjì, ẹ̀yin ní wàhálà, ìyá náà ní wàhálà.
Ẹ ní sùúrù, ẹ fún àwa ní irú ẹyọ kan tẹ́ ti gbọ́ láti bíbá yìí, ká dẹ̀ ṣàlàyé fún yín.
Èmi kàn á
Ẹni tó fẹ́ mọ̀ dí ọ̀rọ̀ ló béèrè.
Á dà fún yín.
Ẹ ṣé.
Inú mi dùn tẹ̀ tí ẹ já mi dànù.
Àmì à ń ṣe ìyá mi.
Mo wo live kan tí ìyá yẹn ṣe. Ìgbà yẹn mo rí yín níbẹ̀ nínú ibì kan. Bóyá wọ́n sí party bẹ́ẹ̀ ni, I don't really know. Tẹ fẹ́ báyà yẹn jà tipátipá. Fẹ́ pé wọ́n tún fà lásọ yá ń jọ yẹn tẹ̀tẹ̀ wà ń bẹ́ẹ̀. So ẹ̀yin náà ti make violent pẹ̀lú wọn rí náà.
Ó yá, ẹ ní sùúrù, ẹ yẹ béèrè ọ̀rọ̀, ẹ má kúrò ńbẹ̀ o.
Yeah.
Ẹ sọ dáadáa. Ṣe rí èèyàn tó bá gbọ́dì ọ̀rọ̀, ẹ bá ń tẹ̀lé wa, ẹ ní láti tún sọ eléyìí tẹ́ sọ.
Mo ṣe ẹ rí pé mo sọ mo ní two p mo ní bí mo sọ fún yín, mo ní bí mi wo kíní yẹn tẹ́lẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù sí. Even up till last time tèmi ṣe show, mo sọ fún yín pé ìyá yìí attack àwọn ọmọ mi, minor children tó lè jẹ́ àwọn ọmọ tí nǹkan sọ pé wọ́n mú ọmọ yín ọmọ ọdún 12.
Yeah. Ẹ nínú ọ̀rọ̀ yẹn sọ pé dọ́tà ẹ dọ́tà.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ẹni wọ́n mú ìyá yẹn bì kan, èmi Àbíkẹ́ tí mo lọ bá ń bẹ̀ gangan lélẹ̀, èmi ò dínà yẹn fún yín rí orí live chat.
Ẹ mú mọ.
Èmi lèmi gbé síbẹ̀. In case tẹ́yin ò bá mọ̀, Àbíkẹ́ ló post ẹ̀ live pé mo lọ bá Esabod nínú party tí Yèyé Oge ṣe. Mo ti sọ láìmọye ìgbà, tẹ bá ń tẹ̀lé wa dẹ́ á jẹ́ pé ilẹ̀ ẹ̀ gbọ́, àbí kó jẹ́ pé ẹ̀kọ́ tí ì gbọ́ sí èyí tó lè ṣe ẹ tó lè ṣe yín ní àǹfààní, ẹ kàn fẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Up till ọ̀sẹ̀ tó kọjá yèmí Àbíkẹ́ sọ pé ó bí ọmọ mi, ó ní ọmọ mi ọmọ ọdún 12, ó ní wọ́n fipá bá lò pọ̀. Tẹ́yìn bá jẹ́ bàbá tó bá sọ bẹ́ẹ̀ sí ọmọ yín, ó gbé fọ́tò ọmọ mi ní o, òun àti Bukky Jesse wọ́n ṣe chat pé wọ́n rape ọmọ ọdún 12. Tẹ́yìn bá jẹ́ bàbá dáadáa lórí ọmọ yín, téèyàn kan gbé fọ́tò ọmọ yín tó dẹ̀ bá lórúkọ jẹ́ lọ́mọ ọdún 12, tẹ̀dẹ̀ mọ́ bá àwọn ìlú yìí ṣe ń ronú. Ìgbésẹ̀ wo lẹ̀yin máa gbé bí òbí tẹ́ bá rẹ́ni tó dárú ẹ̀sùn báyìí?
Good question lẹ́bi lọ́wọ́ mi, ẹnu mi dẹ̀dùn pẹ̀lú question yẹn. Ṣé máa fún mi láǹfààní láti dá nínú question yẹn?
Tí wọ́n gbé fọ́tò ọmọ yín tó sọ oríṣiríṣi, ẹ ṣe ń pẹ́ pàpà tẹ́lómi lè pè wọlé.
Ẹ ṣe
Mo kàn fẹ́ mọ̀ ni.
ẹ mo ti sọ fún yín pé mi ò wo chat rí tí wọ́n fi ṣerú nǹkan yẹn.
Ẹ ní sùúrù, tẹ́ ẹ̀ bá wo chat, then ẹ afẹ́fẹ́ make sense.
Yeah.
Ẹni ẹ ti ń wo party méjèèjì, evidence lẹ gbé wá fún èmi. Ẹni pé mo ti ń wò ìyá yẹn ti pẹ́, ẹni ó máa ń parọ́, eléyìí náà máa ń parọ́. Èmi wá fún yín ní evidence kan, ṣe wá sọ pé ẹ kì í wo chat. Á jẹ́ pọ̀rọ̀ tẹ́ sọ kò sóòótọ́ ń bẹ̀.
No, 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 no. No, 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 no.
Ó yẹ kẹ́ tí wo lójú ẹ̀ kẹ́ tí wà convince pé àwọn méjèèjì náà máa parọ́ kẹ́ tó make statement yẹn.
Ẹ ti misquote ẹ ti misquote mi. Mo ní mo ti conclude pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń parọ́. Mo nítorí yà ìjọ
Kí ló mú yín come to conclusion nígbà tẹ́ ẹ̀ evidence?
nǹkan tó mú mi come to conclusion ni pé ọ̀rọ̀ tẹ́yìn máa ń lójú tèmi, èmi ò ti gbọ́ chat mi tí ìrẹ̀ bá gbọ́ chat yín rí, ẹ̀dẹ̀ ti correct mi pé ẹ ti sọ rí mi gbọ́ chat yín nípa ẹ ti sọ chat gẹ̀gẹ̀ pé lọ bá ya yẹn. Mo kàn wo chat kan tó ń ṣe lánàá, bóyá mo kàn wo chat yẹn lórí Facebook kan.
So nísìnyí ẹ ti gbà pé ẹ wò ó. Ó dáa.
Ẹ mo gbàgbọ́ sọ fún yín, mi ò gbọ́.
Ṣe rí tèmi bá rí tó bá tún padà wá sí, èmi á tún lọ bá títí ọlọ́pàá máa fi gbé, tá máa fi ní case, torí òun àtàwọn ọmọ mi ní case.
Ọlọ́run sá máa ṣàánú gbogbo wa.
Ẹ ṣé, àdúpẹ́ gidi gan ni.
Nǹkan tó gbà
I appreciate yín. So ẹ máa wo gbogbo kínní dáadáa. Mo like bẹ ṣe sọ pé ẹ wo Yusuf. Ṣe rí nǹkan ẹyọ kan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní mo define nǹkan tó jẹ́ trespassing. Ẹ sọ fún mi pé torí pé Esabod wà lórí títì yẹn, tí n bá ní ọ̀rẹ́ tó wà next to ilé baba ńlá kú bàbá ẹ̀, mi ní wọbẹ̀, máa wọbẹ̀, máa tuntun bẹ̀ wọ̀.
ṣé
Tí n bá ní ọ̀rẹ́ ní òkè ilé Esabod, máa wọbẹ̀ as long as mo sọ fún yín nǹkan tó jẹ́ trespassing. Mi ò pose as threat. Ibẹ̀ kọ́ ló ń gbé, kò níyà, èèyàn ò lè máa gbé òkè òkun. Ṣé kerosene náà bá lọ́wọ́ wa ni ta fẹ́ fi sunlé ni?
ok sísà mi
Àbí oúnjẹ táwọn èèyàn ti gbà tí wọ́n ti ń jẹ bọ̀ láti ọ̀nà? Ẹ jẹ́ ká gbà pé ibẹ̀ yẹn gangan nìkan làwọn ọmọ yẹn lọ. Tí Yusuf yẹn sọ pé bí Esabod nìyẹn. Nǹkan tó ń pè ní freedom of speech. Yusuf ò sọ nǹkan tó pọ̀ jù. Kò ní pẹ́ lọ dáná sunbẹ̀. Irú èyí tó ń sọ, Yusuf ò sọ pé ẹ̀yin ọmọ ọ̀tá o, ilé Esabod ló yẹ gbé wá, ẹ ṣẹ́ wọn ládàá.
get yín, mo get yín. Ṣe rí àwọn kan wà
So kò post as threat ló ń jẹ́ bẹ́ẹ̀ bàbá. Ẹni tẹ bá ń bá mi jà ń sìn, ọlọ́pàá tí ò bá pẹ́ ti fọ́ mi létí rí, tọ́lọ́pàá lè rí pé wọ́n fẹ́ wọlé fún yín.
ẹ mo get
Ẹ lè wá síwájú ilé mi báyìí. Ẹ wọnú property mi báyìí, lè dúró wájú títì because ẹ bí ọlọ́pàá pé ṣé mo ti lọ bá rí mo àwọn ẹ̀rí.
á dá fún yín. Àti
Tọ́lọ́pàá bá ní pé ẹ post as kínní, ó máa sọ fún mi ni pé kò fọwọ́ kún ẹ̀rí náà, pé ṣé any record wà of pé ẹni yìí ti post as threat sí láìpẹ́ rí. Tí ò bá ti sí, ẹ lè dúró síwájú bẹ̀. Èmi ni mo kàn wá máa dá tara.
àti Àbíkẹ́, ẹ jẹ́ kí sáré contribute sáàrin yẹn. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín láàrin mi àti yín. Ìjà ló dé lórí dèwe, ṣe ń gbọ́? Kò sí nǹkan tó
Bàbá, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ìjà lóde, lóde. À ń sọ̀rọ̀ ọ̀gá ọlọ́ṣà. Ṣé inú yín dùn bẹ́ẹ̀ sábà ṣe ń bá àwọn lọ́balọ́ba lórúkọ jẹ́?
ẹ
Àbí kí ló tẹ́ pé tèmi nìkan ẹyọ kan yẹn?
ok, inú mi ò dùn, ṣe ń gbọ́?
Inú yóò dùn. Ẹ ní sùúrù.
Yes, ẹ mọ mo
Ṣé inú yín dùn nísìnyí pé bí Yusuf ṣe lọ yẹn, ó lọ kan lápá, wọn kan lẹ́sẹ̀?
Inú mi ò dùn, ẹ̀jẹ̀ kí n sọ.
Ṣé ẹ̀yin gbọ́ rí pé Àbíkẹ́ Jagaban sọ pé àwọn ọlọ́ba kan ló wá ká òun mọ́lé náà wá fọ́ mọ́tò òun? Kí n parọ́.
Mi ò ẹ sọ bẹ́ẹ̀ rí. Ok, mo fẹ́ bèèrè question kan lọ́wọ́ yín.
Ṣé inú yín dùn bẹ́ẹ̀ sábà ní ṣe sọ pé ọba ló ní pé kó wá kọ́ mọ́tò, kó wá fi mọ́tò kọ́ ọmọ òun lẹ́sẹ̀?
Mo fẹ́ bèèrè question kan lọ́wọ́ yín, nínú adẹ́rù tẹ́ bá lè dáhùn. Woman yẹn ṣe chat kan láàárọ̀ yìí níbi tó ti ń sọ̀rọ̀ wardrobe kíní kan ṣe kíní kan. Woman kan wá ń sọ̀rọ̀ láti Ifẹ̀ wípé ẹyin òkúta wọnú ilé òun. Àwọn wo ló lọ máa ń gbé kíní yẹn fúrú ìyá yẹn? Ṣéfẹ̀ kọ́ ni kíní yẹn ti ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tẹ́ ń bí mi yìí, ǹjẹ́ ẹ̀yin ti lè ní ẹ ti pè rí sórí iṣẹ́ ẹ sábà láti bí léèrè pé ibo àwọn olówó ń gbérú ọ̀rọ̀ yìí sọ fún un?
Kí làwọn ọba ń ṣe Ṣe mọ̀ pé ìyá Sábọ̀dù bàjẹ́ torí bẹ́ẹ̀ pé ìyá Sábọ̀dù rẹ̀ bẹ́ẹ̀ ilẹ̀ bá wa sọ pé mi ò sáà ẹni bọ̀.
Ó nísìnyí ẹ sọ sí pé ó ṣé mo mọ̀ pé yẹn sábà bàjẹ́. Ẹ wò, ẹ ti sọ̀rọ̀ tán bàbá, ẹ ṣe ẹ jẹ́ kẹ́lòmíì pè wọlé.
Ó bàjẹ́
Ó dàárọ̀.
tó ẹ máa gbọ́ ẹnì kíní
Àwọn ẹlòmíì fẹ́ pè wọlé bàbá, ẹ ṣe adúpẹ́.
ẹ pé kíní tó fi bàjẹ́.
Wọ́n ní ṣé mo mọ̀ pé yẹn sábọ̀dù bàjẹ́ kò ṣe approach. So ẹ̀yin mọ̀ yẹn. Ẹ dẹ̀ ló dáa. Yorùbá pẹ̀lú tẹ̀. Ó dáa. Hello? Àwa fún wọn láyè wọ́n béèrè. We are welcoming all kind of criticism. We are not like that. À á ṣàlàyé ni. Ẹni tó fẹ́ mọ̀ dí ọ̀rọ̀ béèrè ni, èmi á dẹ̀ ṣàlàyé. Hello?
Hello, Sister Bike.
Yes ma.
Ẹ̀ka ẹ kú ètò. Ọlọ́run máa fún yín ṣe.
Yes ma. Àmì ma.
Ẹ má bínú sí previous caller yẹn darí. Ó yẹ kí daddy yẹn kọ́ farabalẹ̀ kọ́ wo bí gbogbo nǹkan ṣe ń rí. Èmi ti follow show yìí for the past 4 years. Látàrí àwọn wọnú òṣì, látàrí àwọn bọ̀lẹ́rẹ̀. So it's been a while. Ṣó ti yẹ yín?
Ẹ ṣeun.
Mo kàn jẹ́ silent watcher ni.
Yes.
Ṣé rí ọ̀rọ̀ màmá yẹn, màmá ewé ìyá yẹn? Ṣé rí number one? Màmá yẹn mi ò rò pé wà normal as in pé èèyàn wà normal. Mentally something is wrong with her. Wọ́n máa ní kàn evaluate ẹ̀ o. Medically she's not okay. Ṣó ti yẹ? Ṣé dẹ̀ rí màmá yẹn bó ṣe wà yẹn? People might not know it. Ní ọkàn ti tèmi, nǹkan tèmi rò sí o. Màmá yẹn bá nípò òun ní owó lọ́wọ́. Mo believe pé bóyá ó ń blackmail àwọn èèyàn on the ground.
Right.
Ṣó ti yé yín? So bá fẹ́ kí n implore àwọn èèyàn. If there's anybody tó bá ń go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn, let them come out. Because kò ṣe gbogbo èèyàn ló máa fẹ́ kán gbèrú sí ayé. Kò ṣe gbogbo èèyàn ló lẹ́ẹ̀mí nǹkan tí ẹ̀yìn lè bá irú màmá yẹn fà. So I would want to
Irú BJ tó wà ní Dublin tí Esabod ti bully to point of suicide.
bẹ́ẹ̀ exactly. So if she's claiming pé òun ní owó lọ́wọ́, then number two, number three, ṣe rí àwọn tí wọ́n ra ewé àti egbò lọ́wọ́ màmá yìí, kọ́lẹ́rà ló máa pa wọ́n. I think about previous week tí mo wo tó ń ṣòṣẹ́ ẹ̀bẹ̀ around the area, mo pariwo, mo ní kí lè lè. And for the fact that somebody tó lè based abroad, they patronize that woman. So àwa mọ̀ bóyá fictitious customers ló ní o, bóyá kò ní customer ló sọ o. But if people will stoop so low, kọ́ máa patronize irú ewé tí màmá yẹn ń tà, ah, ẹ jọ kí ní gbogbo tó máa pa wọ́n nìyẹn. Ṣé wàá rí lọ́rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí?
Ẹ yes. Tó lọ ń káwọn èèyàn mọ́.
Èmi ò rí nǹkan táwọn Yusuf ṣe tó bad. Èmi ò rí nǹkan tí Yusuf ṣe tó bad. If people had been following this case with this woman for the past 3, 4 years, tó máa blog àwọn ọmọ ọlọ́mọ, tó máa ṣe oríṣiríṣi èpè, tí ìbá gbókó sílé lórí ni. She has gone a much more than téèyàn lè accept. But nǹkan tí mi kàn máa employ pé ṣẹ́rí màmá yìí, wọ́n ṣe gbogbo wa la mọ̀yàn níbi tó ga.
Yeah.
But if there is anybody that knows somebody somewhere, ìyá yìí ló máa fi jó òfin ni. Ṣé wàá rí lẹ́yìn gbogbo àwọn tó ń fi àwọn ọlọ́mọ owó tó ń tẹ̀lé màmá yìí, I can bet you pé tí ọ̀rọ̀ court case bá dé, gbogbo wọn máa kọ́ máa jápa bí àṣà àwọn ọmọ Nàìjà, wọ́n máa já. Ìyá yẹn would not see anyone.
Ó ti ṣẹlẹ̀ tí rí ìtarí.
Bẹ́ẹ̀ gbogbo kan dídì ìbí ọ̀rọ̀ ni. I can imagine ó wá ṣe ṣògbó wá ní kó máa dáwó. Àwọn tó ń dáwó fún gan mi ò rò pórí wọn pé mo sọ́rí o, gbogbo ẹ̀yin ará UK.
Kí lẹ rí sọ̀rọ̀ mílíọ̀nù mílíọ̀nù àwọn, sorry, ọ̀rọ̀ àwọn million boys tí wọ́n ṣe lórí wọn?
Bẹ́ẹ̀ni,
Ẹ fẹ́ kí Nàìjíríà government ṣe?
if Sherry, this thing kò ń ṣọ̀rọ̀ audio ká máa sọ pé bóyá wọ́n lọ́wọ́ ni wọ́n dùn bí ibẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó sì ṣe up to this morning, yeah.
She did a video and she said it. Evidence ni o lè sọ pé bóyá audio lòun kọ́ lòun sọ. She said it and she claimed it. Come present kìíní yìí against them in the court of law. Gbogbo àwọn lọ́balọ́ba yìí, in fact, ó ti ṣe agbọ́n, ó ti ṣe tó kó dìde sí ìyá yìí kí gbogbo wọn àgbájọpọ̀ ẹgbẹ́ council of elders kó sì wẹ̀. Mo máa ń sọ kọ̀kọ̀ fún ọkọ mi, mo lè wá pé ọjọ́ àtàwọn ọmọ UK. Mo máa ń sọ fọkọ mo ní the reason why ta fi ní all these non-entities níbẹ̀ yẹn ni pé ó bá ìpín non-appearance UK ṣe way back òun ló fa gbogbo ilé, because mi ò rò pé òyìnbó gbọ́dọ̀ rí irú yẹn nìyí láti Nàìjíríà kó lè sọ pé òun fún ní visa Níwèé ó máa cause an identity bẹ́ẹ̀. So àǹtí Jagaban, I will just implore you, àwọn èèyàn la need for dìde. If there's anybody that knows somebody somewhere, we need to take this woman to court.
We are working on a lot of things, not just her, pẹ̀lú ọmọ ẹ̀ tó wà níbí báyìí. Things will be done legally, definitely.
Bẹ́ẹ̀ni, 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 look at her. Ẹ ayé ìyá yẹn, wọ́n kò pé wọ́n tẹ̀ fi ṣẹ́kùn kó ti tó ayé ẹ̀ ti bàjẹ́ because tí àwa ọmọ kékeré ara wa, bàbá yìí gbìyànjú pé ká tó ọmọ ẹ wo gbogbo àwọn ọmọ màmá yẹn bọ́ ṣe rí. I looked at one of her
Ẹ wo Tina Joy.
Bẹ́ẹ̀ ni, ẹ wo pílà yẹn, ọmọ kékeré ara ẹ̀, ẹ wò ọyàn ẹ̀ àti bí omi ni mo wò wá pé ṣé ọmọ lélẹ̀ ẹ ṣé irú yẹn ló yẹ kí màmá yẹn kó má lè máa jókòó nínú ilé kó tọ́ àwọn ọmọ tó ní ayé àwọn ọmọ yẹn? In fact, èmi náà bímọ, àbíamọ èmi mi ò ṣépè fún àwọn ọmọ bọ̀ ìyá kan ló ní o ṣẹ̀ṣẹ̀ ní màmá yẹn kò mọ irú egbò oró tó ń gbìn sílẹ̀.
Ẹ ṣé gan ni.
Màmá yìí, gbogbo wa la ṣe máa lọ lọ́jọ́ ìlà torí mo ló fẹ́ káwọn ọmọ yẹn fojú sí àwọn tó ti bú tó ti dá tiwọn jẹ́ nísìnyí. Ṣé kò mọ̀ pé àwọn ọmọ òun ló sì máa rọ́ ẹgbẹ́ ọlọ́run lára wọn? Tó màmá yìí, abára ẹni tó gba tòótọ́ ọ̀rọ̀ àtàrà àwọn tó ń sọ ẹyẹ pé màmá yìí mọ́. If people will stop being with her with all these things they do say, tó bá lè kọjá nípò ẹ ṣe gan àti Àbíkẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé, Kọ́lá.
Ọlọ́run á túbọ̀ máa ní àwọn lágbára, wọ́n máa di gbà lágbára Ọlọ́run.
Ẹ ṣé. God bless you. Ẹ ṣé ma. Thank you. Àmín. Àmín Olúwa. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Okay, I'm going to quickly take this. Hello, Kọ́lá.
Hello, ẹ káalẹ́ Queen AJ.
Ẹ káalẹ́ o, ṣé wà?
Ẹ pẹ̀lẹ́, mo wà pa. Mo fẹ́ sáré contribute sí program tẹ́ ń ṣe.
Kí lẹ rí sí pé kí kò kúkọ lọ máa káyọ̀ mọ́lé, kó lọ máa pààyàn, kó máa láwọn jàǹdùkú pé kó lọ gbẹ̀mí èèyàn? Kí lẹ bá wa rí sí i?
Ṣé first, mo fẹ́ káwọn èèyàn understand. Mi ò mọ̀ bóyá ẹ ní fídíò ibi tó ti lọ attack
Gbogbo fídíò yẹn ló wà pátápátá la máa ṣò ní àárín ọ̀sẹ̀.
Yusuf Karim ní South Africa.
Bẹ́ẹ̀ ni, tó ti lọ ká Yusuf mọ́ South Africa tó ní kó lọ gún lọ́bẹ.
And after he did a show, yeah, after he did a show to say, ah, wọ́n ti rán yàn kan wá pa mí, Esabod did a show after that. Ipe yes, tó confirm pé yes, òun lòun wà ń díẹ̀.
Ó kàn fapá òun lòun ní kán lọ pa Yusuf. Bẹ́ẹ̀ ni.
And he was bragging. She was bragging on the live chat that she was the one behind it.
Bẹ́ẹ̀ ni.
The same thing goes to Kemi Olunloyo.
Bẹ́ẹ̀ ni.
The same thing goes to Ooni of Ife.
Bẹ́ẹ̀ ni.
And now, à ń rọ governor wa Ṣèyí Mákindé kán jọ, because they've been looking for the head member of 1 million boys.
Yes.
And this woman confirmed. And at first, I thought she was joking until tó show video ibi tó ti ń push táyà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ni mo pé, ah, actually this woman was really serious.
Bẹ́ẹ̀ ni.
Come èèyàn lè wà ní anywhere in the whole wide world. Once you are a terrorist, wọ́n lè arrest ohun tó yẹn from anywhere back to the country to commit offence yẹn. À ń rọ gbogbo àwọn gómìnà wa ní Nàìjíríà. This is not even matter of her attacking people. This is her confessing to a crime. And this is the ẹ̀mọ̀ wọ́n ti ń wá godmother, wọ́n ti ń wá àwọn tó ń sponsor àwọn boys yìí. And she said òun pé president wọn. Wọ́n dẹ̀ rán àwọn boys yẹn lọ síbi láti attack. And dẹ̀ rí pé wọ́n attack lóòótọ́ because that woman, wọ́n gbé woman yẹn ni. And ó dẹ̀ confess on live chat. Ṣẹ́rí tí Ọlọ́run bá ti ń pẹ́ tó fẹ́, tọ́lọ́run bá ti fẹ́ múyàn, nǹkan tó ti ń ṣe ní kọ̀rọ̀ á expose ara ẹ̀ ní gbangba.
Bẹ́ẹ̀ ni.
So there's no pé èèyàn kan, why did somebody go? We all watched the video. This guy was on the street.
Bẹ́ẹ̀ ni.
Ó tó bá wọnú lé inú ilé ibẹ̀ yẹn gan, he has every single right because they went to attack him before. But he didn't go there. He only like showed the house that wọ́n sọ pé ilé màmá. He even said mama, ó ní ẹ jẹ́ ká pọ́n wọn lé. Ilé màmá is, and all that is because that place was a bit far from him. So he did nothing wrong. And this so-called woman have sent hire assassin to assassin this guy before. Only God has saved this guy.
Bẹ́ẹ̀ni.
So there's nothing wrong in what he did. But for Ọlọ́run
Ẹ̀yin náà wo fídíò yẹn ní South Africa tó ti confess pé òun
Yeah, I remember I was so scared for that guy.
Ẹ ṣé.
I think that was the main reason that guy went back to Nigeria because he believed, because in South Africa, everybody mọ̀ pé is a very tough country.
Ẹ ṣé gan ni. God bless you. Ẹ ṣé. God bless you.
So he went back to Nigeria because of that incident, and she came out, she came out on live to confirm that she is behind it.
Pápápá ni kẹ́ bá wa ṣe. Bẹ́ẹ̀ni.
I'm the governor Seyi Makinde of Oyo State. À ń bẹ gbogbo àwọn governor wa ní Nigeria kán fọwọ́sowọ́pọ̀.
Hold on o.
They can send letter to Irish, what is it called, Irish embassy ní Nigeria láti get this woman arrested and láti fún wọn láti bring her back home to face and then to kó lọ conference gbogbo ibi táwọn boys yẹn wà. That's all I can say for now.
Thank you very much. God bless you. We appreciate that.
You're welcome.
Ẹ ṣé. Okay.
We are going to put this caller. Hello, caller.
Nǹkan méjì ni. Number one, Yusuf kò ṣe nǹkan tó bad because màmá mi ti rányàn sí ní South Africa, ó escape ẹ̀.
Ẹ ṣé. Pé kán lọ pa.
And yes, and tí wọ́n bá wo Abike Helping Hand Foundation, you don't even all the time show your foundation. You only show it tó wẹ́ pé àwọn èèyàn push yín láti ṣe nǹkan kan. That is when you show. You hardly show your activities about your foundation. So I used to watch it very well.
Thank you.
And meanwhile, this same oúnjẹ tí wọ́n ń pín yìí kò ń ṣe ọjọ́ tó jọ́nà àwọn Yusuf yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa fídíò. They are making record every day tí wọ́n ń pín oúnjẹ. Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn máa mọ̀ ni.
Ẹ ṣé. Thank you for your observation.
Tí ọ̀rọ̀ tọ́rọ̀ bá dé, káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀, kọ́ máa ṣe àbòsí. And àwọn people yìí, Esabod, for her saying pé òun lòun ní àwọn million million boys. Àti Àbíkẹ́, I know you know the needful. And me dẹ̀ máa ń fẹ́ kẹ́ máa jẹ́ káwọn èèyàn máa mọ action yìí because ẹ ti máa ń jẹ́ káwọn èèyàn máa mọ your steps to take.
We'll do the needful.
Nǹkan tó máa ń dùn mí nínú ọ̀rọ̀ AJ team nìyẹn because ẹ máa ti jẹ́ káwọn èèyàn yìí mọ next step to take.
Thank you.
I know you always follow the law, but this time around, ẹ jẹ́ kí wọ́n fi eléyìí ṣe first and the last because at least enough evidence wà tí màmá yìí sọ pé million million boys o, àwọn ọmọ president wọn rí o.
Ẹ má worry. Gbogbo wọn.
So for the mama tó lè mọ president wọn rí, so definitely anybody will save. And now she's threatening you again that if you go to Nigeria, and I know you will dare her, you will go because I know Abike Jagaban. But please, I'm begging you, my sister, for the sake of Timmy, please, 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 please watch your back. Please.
No, we are waiting for the ones you sent lálàkọ́kọ́ tán padà. So àwa náà, ẹ má worry, ẹ jẹ́ kí n fìyẹn lẹ̀ fún yín.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. Okay, thank you. Hello. Ẹ jọ, kí lẹ rí sọ̀rọ̀ ẹ sábà apààyàn tó ní kó lọ máa pààyàn mọ́lé, kó lọ máa ṣàwọn èèyàn léṣe yìí? Okay, ẹ get through for the first time. Ẹ má bínú, àwa náà kọ́ bí gbogbo kinní yẹn ṣe ń jápọ̀ yẹn náà ni. Ẹ bá wa ṣe ní pápápá pápápá, ẹ jọ̀ọ́ mà.
Sure, tó lágbára. Ẹ question tèmi tiẹ̀ ní ni wípé, ẹ jọ̀ọ́, ṣé ó níbi tá a lè kọ like bí ṣé máa sọ pé kéèyàn kọ bí applications láti sọ nǹkan tó ṣẹlẹ̀, because the fact that she mentioned òun lead million million blood is a, I mean, million million boys.
Ẹ lè pe Irish Embassy ní London, kẹ́ fún wọn ní gbogbo fídíò yẹn pátápátá, àdírẹ́sì àti orúkọ ẹ̀, kẹ́dẹ̀ sọ concern yín.
Àwa tá a gbé London nǹkan tẹ́ fún bíyà bí Amẹ́ríkà làwa.
Gbogbo yín náà lẹ lè call on Irish Embassy lamẹ́ríkà yẹn náà, kẹ́ fún wọn ní gbogbo fídíò of threat ẹ̀. And this recent one tó confess fún ara ẹ̀ pé òun lòun ní Million Boys, the most notorious group tó jẹ́ terrorist group lamẹ́ríkà, anywhere tó bá dé ló yẹ kó ti máa sá fún wọn.
Ìyẹn gangan ṣẹ́rí gbogbo ọlọ́dẹ gbogbo ẹjọ́ tẹ̀. Yeah, àwọn gangan ló yẹ ká follow up on. That's just my own opinion because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, the rate of rape in Nigeria is high and these are complex worry
Ẹ ṣe, àdúpẹ́. Ara àwọn boys ẹ sábà náà lọ́wọ́ ló dá gbogbo àrà yẹn káàkiri. Bẹ́ẹ̀ ni.
Yeah, so nǹkan tó yẹ ká follow up.
Ẹ ṣe, àdúpẹ́. God bless you. Ẹ má bínú, gbogbo call ń jápọ̀. Nọ́mbà méjì lè pè: 07376044150 with 07448166348. Hello, caller.
Ẹ ló kún lẹ́jẹ̀.
À ń gbọ́ yín, ẹ kálẹ́.
Ẹ kálẹ́, ṣe wà.
Àdúpẹ́.
Yeah, àkọ́kọ́ náà, ṣé rí àwọn tó sọ wípé wọ́n ṣe lọ pín oúnjẹ níbi tó lọ yẹn. To be honest, táwọn èèyàn bá ń ṣe nǹkan kan, máa bẹ̀rù Ọlọ́run. Ẹ ní right láti lọ pín oúnjẹ níbi tó bá wù yín.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ sọ lọ sọ́nà báyìí pé ok, bí wọ́n wá ṣe out of spite, mo kàn sọ bẹ́ẹ̀ ni o, pé ẹ tiẹ̀ wá ṣe out of, ok, tó bá yẹ pé ọlọ́pàá ní Esabod pè, or kó make report, ó sì better. Why tó ṣe ń pe àwọn èèyàn kọ́ lọ́ máa ṣe àwọn ọmọ ọlọ́mọ léṣe?
Ẹ ṣe. Ẹ ṣe.
Nǹkan kan lè ṣẹlẹ̀ sọmọ lọ́jọ́ kìíní àná, at the end of the day, ọmọ lórí nǹkan ẹ̀. O ti sáré bọ́ síta, o ti ń ṣépè, o ti ń ṣe, o ti ń porúkọ lórúkọ. Ṣé ẹ wò kí ni ẹ mọ̀ nǹkan kí ni tó ṣẹlẹ̀ lórí Facebook? Ó ti ń get ó wà irritating. Ó ti ń jẹ́ kó rí máa fọ́yàn ńgbà náà. But one thing tí mo fẹ́ sọ fún mi, mi ò mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe, but this thing has to stop. Because okay, ó ṣe jẹ́ wípé because tẹ́ bá lọ make report yìí, bí ẹ tẹ́ bá ti ráyè, tẹ́ bá ti ṣe ọ̀nà, tẹ́ bá lọ Nàìjíríà and even ní United Kingdom, but you need to make this report. Why is it that everybody tó bá ti ń súnmọ́ yín ní Esabod máa make attack on?
Gbogbo ẹ̀ wà documented. Ó bẹ̀rẹ̀ látòrí mummy Biscuit tó parọ́ pé bàbá Biscuit ló sponsor Facebook fracas.
Gbogbo ọba it's just oh, ó yẹn ti crazy, ó ti ya wèrè. Kí ló dé? Okay, yín ló ń bájà kó fèsì yín. Why attacking people tó associate pẹ̀lú yín? Why? All in the name of pé I am kíní kan.
Ó fẹ́ léèyàn lára lọ sọ.
Kí ni gbogbo eléyìí tó bá ṣe àwọn ọmọ ọlọ́mọ léṣe kan, àwọn olórí burúkú kan dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń yọ̀, inú wọn ń dùn. Ní agbára Ọlọ́run, ṣé ní gbogbo àwọn tó ń yọ̀ kọ́ lọ àtàkà àwọn ọmọ yẹn, gbogbo àwọn ọmọ pátápátá lọ́mọ alátakò.
Àmín.
Lẹ́yọ kọ̀ọ̀kan àti ní ìtì ẹ̀fẹ́ dárúkọ gbogbo wọn láti orí àgbàlagbà lọ sí pé wíri gbogbo wọn pátápátá, àwọn ọmọ wọn, gbogbo bí tó bá ń dé lọ́jọ́ iwájú wọn báyìí lọ́mọ máa látakò. Àdàbí tó bá jẹ́ wípé ẹlẹ́kọ̀ọ́ wọn.
Agbára títóbi Ọlọ́run.
What is all this?
Agbára Ọlọ́run.
Kílẹ̀dẹ̀ ẹ ní láti act fast o, mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe òbọ̀ náà fún mi ṣe.
Èmi nìkan kọ́, ẹ rántí pé ọmọ ẹ̀dá òjúra tó wà ní London.
Has to stop.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣerú ẹ̀fún tí èmi àtẹ̀yìn gbogbo yín tẹ bá dìde tí tẹ́ ń fi ọlọ́pàá, ó jẹ́ placard lẹ máa lọ gbé, lẹ máa dúró níwájú ilé ẹ̀ bẹ́ ṣe pọ̀ tó. Nǹkan máa ṣẹlẹ̀, wọ́n mú lẹ́tà kóòtù lọ fún òun náà dọ̀jì ní gbogbo èyí tó ṣe fún mi Bọ́lá Ṣòǹdé, everything tó ṣe fún wọ́n mú lẹ́tà lọ, wọ́n ń sálẹ̀ fún òfin nǹkan tí wọ́n ń ṣe.
Ẹ lè imagine ọmọlọ́mọ tó ta tó lẹ̀. It's just because ọmọ yẹn náà lọ.
Àwa ò dẹ̀ lè ṣe bí wèrè ká lọ máa bá wọn jà jọ orí títì. No.
Ẹyẹ wo ọmọ wèrè, ọmọ wèrè oníkẹ́ oníkẹ́. Mo pàdé ẹ̀ṣẹ́ ni mo rí níjẹta báyìí, mo mí ìtì ẹ̀mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀. Mo kàn ń wo ọmọ yẹn látẹ̀yìn tó máa gbọ́ mi tó bá ń gbọ́ ní Mimi's Kitchen. I see her almost all the time. Olórí burúkú ẹ̀ ọkọ ọfọkọ́lẹ̀, o ò lè tọ́mọ ọlọ́fọmọ sínú boarding house. Ó dídì gbéra láti London lọ sí Ireland, lọ sí Port. Ó trespass o, ọmọ àlè wa lòun ṣe òun ṣe ṣe trespassing.
Kò trespass nígbà yẹn, ẹ̀tọ́ ẹ̀ ni.
Can you imagine? Gbogbo kí ni ìwà sickening? Ẹni Ọlọ́run, to be honest, a ní láti gbé gbèsè.
Ẹ ṣé.
Ẹ̀rú máa bà wá. Ẹ post picture àti like ẹ because I don't use fake profile. Wọ́n á máa sọ wọ́n ní ẹ̀jẹ̀ lẹ́yìn lẹ́yìn ẹ̀jẹ̀ gbàgbé òsì. Ṣé ní gbogbo àwọn tó tẹ̀lé yín, àwọn tó ní ọpọlọ tó wà recognize láwọn èèyàn gidi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mo pé for the fact pé àgbójújáde yẹn torí àfẹ́ kọ́kọ́ kó wa mọ́ àwọn òṣì wọn orí burúkú wọn tó ń ṣe ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kí ni tí ń get worse?
Ọlọ́run á
Ọlọ́run fún yín ṣe é jẹ, Ọlọ́run fún yín ṣe o.
Àbíkẹ́, ẹ ṣé gbọ́dọ̀, ẹ ṣé, thank you, I love you sis, thank you.
Yes, ma'am.
Ẹ worú false story tó gbé yìí nípa Ọ̀jájá. Esabod nìkan lẹ máa rí tó máa lọ dókítà nǹkan burúkú nípa èèyàn. Wọ́n gbé kínní, wọ́n lọ dókítà ẹ̀, wọ́n ní àwọn aráalé Ifẹ̀ kan ló pe àwọn náà ní pé ta ni ò lè sá pamọ́ kọ́ ní kó dárúkọ èèyàn kó dánrú àrà yìí. Àwọn tó lè gbé case wá báwọ̀ Esabod, ṣọlọ́pàá ló jẹ́ ni, ṣé baálẹ̀ ní ẹni ṣo ní ẹni affiliation pẹ̀lú Ilé Ifẹ̀ lóye jẹ́ pé ìwọ náà máa ń gbé fídíò fún àti àárọ̀ tó ti post ìbàjẹ́ ẹ láti 6 hours ago, ó ní less than 60 comments. Ẹ wo rọ́ tó pa lórí Esabod Herbs and Roots. Ẹ wo nǹkan tó lọ post nípa Ọ̀jájá.
Wà láàrin ìlú yìí o, ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ ti sú wa o, ẹ ṣàánú wa o.
Àwọn tó sọ̀rọ̀ lójú yín dà?
Ẹ wòran o, ẹ wò bí bá bí bókúta ṣe já páànù wọlé, ẹ wò bókúta ṣe já páànù wọnú ilé nílùú tó lọ́ba tó níjòyè.
Ṣe ń rírọ́?
Ta lọ́lọ́pàá àárín ìlú lẹ́tí yan bọ́ǹbù o, bàbá àmọ́ tá a lè ṣe bá o.
Ṣe rírọ́?
Gbogbo ibi tá a dé pátápátá lọ́wọ́ wa ń gbé o, wọ́n ti máa tẹ́lẹ̀ dè wá síbẹ̀, wọ́n ti máa ṣáájú wa níbẹ̀. Ẹ gbà wá o, ẹ gbà wá o.
Ṣe rírọ́?
Ẹ wo gbolẹ̀ báyìí, ẹ wò, ẹ wo gbolẹ̀, ẹ wò, ẹ wo sọ́rẹ́sì, ẹ wo inú ilé, ẹ wo inú ilé, ẹ wo tí wọ́n sọ lédè àwọn mi lọ́wọ́ o.
Ẹ jẹ́ hold on, ẹ hold on.
Ní ìkàkókò Ọ̀yọ́ mi ò ṣòṣèlú o, lébìrà ni mo ń gbà kiri jẹun o. Ẹ wo, ẹ wo òkúta lẹ̀ ń wò lẹ̀ yìí o, lẹ̀ ń wò gbogbo inú ilé yìí o, lẹ̀ ń wò yìí o. Gbà wá gbogbo ọmọ Nàìjíríà lẹ̀ ń wò yìí o, lẹ̀ ń wò yìí o. Ẹ wòran o, ẹ wo lẹ̀, ẹ wo,
Ṣe rí? Ṣe rírọ́ tẹ́sábọ̀ ṣe rí tó ní document?
ẹ wo gbolé ta lókúta máa bá tí ò ní kú.
Ṣọ̀gbọ́n ẹ o, wọ́n gbà
Ẹ wòran, ẹ wòran o, gbogbo orí bẹ́ẹ̀dì àwọn ọmọ mi, ẹ wòran, ẹ wòran, ẹ wò, ẹ wo bí gànà ṣe bó ṣe sán láti òkè délẹ̀ títí dé foundation.
ọ̀nà tí sọ́kàn o, ìsàlẹ̀ ó ti kán foundation.
Ẹ wòran. A sì lọ́ba níjòyè, àti wọ́n lọ pálásì lẹ́ẹ̀mẹ́ta o, wọn ò rí nǹkan kan ṣe fún wa o.
Wọ́n ṣe kankan.
Wọ́n dẹ̀ mẹ́wúrẹ́ wá bẹ̀ wá pa, owó ni wọ́n ń wá o.
Wọ́n ìjọ àpò wá gan wọ́n
Wọ́n mórídìí àgbò wá, wọ́n pa màálù ń bẹ̀ láti inú pálásì. Ẹ gbà wá o, ẹ gbà wá o, gbogbo ọmọ Nàìjíríà.
tọrọ mọ́.
Ẹ wo ibi tó mọ́ sùn sí o, ẹ wo orí bẹ́ẹ̀dì ọmọ, ẹ wo ibi tó mọ́ sùn sí, ẹ wo ibi tó mọ́ sùn sí.
Òun lẹ̀ ń gbọ́ o.
Ṣe rí wọn? Ẹ wo gbogbo ọmọ Nàìjíríà, ẹ wo,
Ẹ jọ̀ọ́, ṣó possible káwọn èèyàn máa ké pé àwọn ọmọ Nàìjíríà ojú àwọn tó ń sọ̀rọ̀ yìí títí tó fi parọ́ yìí délẹ̀ tẹ́sábọ̀ lọ doctor? How can you be making a distress call to the nation? Tí n bá wà in danger, mo rò pé ó yẹ kí n fi ojú mi wọn ìlú. Ẹ jọ̀ọ́, èmi làbí kẹ́ ẹ ṣàánú mi, èmi mo ṣe fídíò yẹ̀ wò nǹkan tó ṣẹlẹ̀ sí mi o. These are some of the things Esabod doctor just to assassinate people's character.
ẹ wo tí wọ́n sọ lédà, ẹ wo tí wọ́n sọ lédà.
How can someone be making a distress call? Esabod ògbékò, kò sẹ́ni tó mọ̀ ẹ́.
Ẹ dẹ̀ lọ gbé yẹn sórí internet just láti bà bàbá yẹn lórúkọ jẹ́.
Ẹ̀wọ̀n tó kúta bá wọlé pálọ̀ tó já sílé ìwọlé wá tó
Ṣẹ́rí, ẹ má bínú kọ́lẹ̀, ó lọ.
A lọ pálásì o. Adéyẹyè fúnra ẹ̀ lọ sọ fún wa pé kùfẹ̀ wà nínú ilé, wà nílé wa o. Mi ò yọ sọ o. Ẹni tó máa rán sí mi kán rán sí mi o, mi ò yọ sọ o. Ẹ wòran, ẹ wòran, ẹ wo gbolẹ̀, ẹ wo òkúta, ẹ wo àwọn òkúta tó.
Ṣe rí pé aim wọn ni pé láti assassinate character bàbá yẹn Ọ̀jájá. Ó ṣe fídíò for 3 good minutes, ó fi ojú ara ẹ àtàwọn tó ní kán máa sọ pé "Ah, ta ni ò mọgbọ́n kan fẹ́ràn sẹ́nu kan sọ pé wọ́n wá tì." Ẹ wá rẹ́ni gbé fún. Ó wá jẹ́ ìkà orí social media. Esabod abani lórúkọ jẹ́, ọ̀bàyéjẹ́, ìkà, òpùrọ́ mọ́ni tako ni. Ẹ wo àwọn comment tó wà ní abẹ́. A lot of people sọ pé instead of you fighting against each other, why can't you come together and do something responsible for the country on behalf of all the bloggers? I beg you to stop this. Ẹlòmíì sọ pé when something like this is going on, we expect the so-called Àgbààgbà Yorùbá to step in. Ìkànnì, this is so sad. There shall not be peace for the oppressors. No human feelings or whatever. Da, da, da. A lot of people not from Ọ̀jájá cannot do this. Stop your defamation of character. Ìkan ọmọdé lè sọ pé this is not good. Why are you doing this to the king? Gbogbo wọn sọ oríṣiríṣi. Ask him to let us see his face now. Olúfẹ́mi Olúbíyì, at least he's bold enough to say this trash. He should be bold enough to show his face. Correct. Àwọn èèyàn ń bẹ́ wí. Are they sure? If you are sure, let's visit the place in Nigeria and let's see this news on Vanguard and Punch. You people are telling lies. Someone used you to do this to the king. People are not stupid. People are not stupid. Ìkànnì, you people should come out in multitude, in millions. Do manifestation now. What killing the da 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 of Nigeria instead of them to act like the way white people are. Òyìnbó yẹn ò straight. Ìkànnì, I am from Ile-Ife. My house is in that area. My house is in that area. This news is fake. Reasonable people should ignore it. If you have any issue with Ooni, walk to his palace and resolve it. He has so many people there to attend to you. This is too much. Remember that Ooni position in Yoruba land. Stop tarnishing his image. I love your program, but you are destroying your home. You are destroying your life, Esabod. Stop it. Òun nìyẹn. Sherry, even the people there knows you are nothing but a destroyer. You are nothing but an unhappy woman. You are a sadist. Apààyàn ni ẹ́. Àwọn èèyàn mọ̀ pé rẹ́ẹ̀kì ní nǹkan tó ń kọ̀ sílùú wa. Ìbanilórúkọ jẹ́ ló ń ṣe fáwọn lọ́balọ́ba, àwọn òṣèlú. Ẹ ló kọ́lẹ̀, má bínú, ẹja sáré gbẹ́kọ̀ yìí kì í má òdì yín jù.
Hello.
Ẹ ká lẹ́sẹ̀, má bínú.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀.
Ẹ má bínú sàwé apologize for.
Olú ló ń sọ̀rọ̀ láti London. Ẹ mọ tí mi máa sọ sí ọ̀rọ̀ yẹn pé ẹ ti sọ̀rọ̀ gidi. Irú ẹni tí wọ́n ṣe fídíò ẹ̀ ń sìn. How come tí èèyàn máa fi ṣe fídíò kan balẹ̀ òun jẹ́ òkúta wọlé, kíní kan fọ́lé, kíní kan.
Oní bọ́ǹbù ni ọ̀nà ju bọ́ǹbù kẹwàá àwòrán.
Ó dẹ̀ lóhùn ọ̀bẹ̀rù pé kọ́ rányàn wá tó bá fẹ́ wá pa àwọn òrèdì kò dẹ̀ ṣojú ẹ̀.
Kò dẹ̀ ṣojú ẹ̀, kò dẹ̀ parọ́ pé òbẹ̀rù kan wá pa ẹ́, kọ́kọ́ fẹ́ bà bàbá yẹn lórúkọ jẹ́.
Ó dẹ̀ ní kán wá ó ní kán wá pa ẹ́ òrẹ́dì láti kú.
Esabod dẹ̀ lọ fún lówó.
Ìwọ́dẹ̀ ló nílé, ló ní gbogbo kọ́ńpáàdì tó ń ṣó, ló ní gbogbo ẹ̀. Fídíò yẹn ò dẹ̀ gbé ẹ̀.
Ẹ ṣe, ẹ kú làákàyè bàbá wa.
Ó yẹ kí fídíò gbé ẹ̀. Èmi mo ní nǹkan mi, ẹ gbà mí ọmọ Nàìjíríà o, gbà wo nǹkan kan, yes. Èèyàn á mọ̀ pé lágbájá báyìí ló ń fa ìdíkìní, ló nílé, ló ní gbàṣà wo.
Ẹ ṣe.
Tí nǹkan bá ṣe ń gbà ẹ́, tí nǹkan bá ṣe ọmọ mọ̀ pé bí báyìí ló ti wà. Ṣòwò ṣòjú ọ̀rí ẹ̀. Ó dẹ̀ claim.
Ara àbánilórúkọ jẹ́ tó ń ṣe náà nìyẹn bàbá.
So kó náà tó play irú fídíò yẹn kó rò dáadáa yẹn, ìyá burúkú yẹn. Ó kẹ èèyàn sẹ́ndì fídíò sí àbálá yẹn wọ́n ti mọ̀ pé fídíò kan jẹ́ ni. Èmi mo nílé ní nọ́mbà 57, àbí? Wọ́n dẹ̀ wọlé mi, wọ́n fọ́lé mi, wọ́n fọ́ páànù, wọ́n ju òkúta, òkúta balẹ̀ sórí bẹ́ẹ̀dì àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe kí ni ní láti háìdì fún. Kí ló dé tí news Nàìjíríà ò gbé iwájú òótọ́ ni?
Ẹ ṣe.
Ó yẹ kí news Nàìjíríà gbé síbi tí ìyá yẹn náà ti nírò rí nìyẹn.
Àdà fún yín.
Tó bá ní ẹ tí gbogbo wọn dùn sí jáde, irú point yìí is very very important.
Ẹ ṣe.
Ẹ tó nílé láti ṣojú ẹ. Ilé mi ló bàjẹ́ o. Nọ́mbà 70 nílé ìwà o. Ẹ ṣàánú mi wà.
Bẹ́ẹ̀ni.
Àrí nọ́mbà lé yẹn.
Bẹ́ẹ̀ni.
Àrùjọ ẹni tó ń sọ̀rọ̀. Àwọn ìyá tó ń sọ̀rọ̀ lábẹ́ ló fún wa l'assurance, because ní àbá dé court of law, proof lọ need. There is no proof that the video is genuine.
Bẹ́ẹ̀ni.
So fake bí ìyá yẹn ṣe ń ṣe nìyẹn.
Bó ṣe ń ṣe nìyẹn tó bá àwọn èèyàn lórúkọ jẹ́.
So
Bẹ́ẹ̀ni.
ẹlẹ́ẹ̀kejì tí fẹ́ sọ̀rọ̀ lé lórí ní Ìbàdàn. Mistake tí ẹ̀yin ṣe gẹ́gẹ́ táwọn èèyàn point mistake yẹn fún yín.
Yes sir.
Lóòótọ́, nígbà tẹ́ dé Ìbàdàn tí bàbá Gaddafi ní kẹ́ lọ lé àwọn tó lọ bẹ̀ láti lọ kí wọn, tó fijó àti lù àtẹ̀yẹ pàdé yín, tó ní ká kú ṣe fàájì, tẹ kí bàbá olókùn, tẹ dé mọ́ṣáláṣí, tẹ́gbọ́n di rí àwọn sóò fẹ́ sínú mi dùn pé mi rí nǹkan bẹ́ẹ̀ ṣẹ́gẹ́dẹ̀ máa ń fọ́jú, máa ń wo program tí ẹ máa ń wo tí náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí gbà tí wọ́n ń point ìpínlẹ̀ àwọn Àbíkẹ́, ilé àwọn ìyá mi, ilé kìíní kan nìyí. Ní tó fún ní ẹ̀pà ni pé kò ó lè máa mọ specific time tó fẹ́ pín oúnjẹ nìbàdàn. Purposely, ó mọ̀ pé torí mi lè jẹ́ ìjọba láti lọ pín oúnjẹ.
Ó rò bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n nígbà tó kúrò lé àwọn Gaddafi tó ń lọ síbẹ̀, live chat lẹ́sìn ṣe.
Bẹ́ẹ̀ni.
In case of next time, ó easy fún láti mọ̀ pé wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ léwu. Kó pe àwọn ọmọ ọ̀tá ibi táwọn èèyàn tó ń pè wọlé ò sọ̀rọ̀ sí ni.
Ó ti lọ prepare lẹ̀ pé wọ́n lè dé àdúgbò òun náà bọ́n ṣe wà n'Ìbàdàn yẹn o.
Exactly. Ó kìí ṣe ẹ ti wà mọ́ àti kúrò ní Gaddafi, ẹ ti ń lọ sí ilé sábọ̀dù. Ó mọ̀ pé fẹ́ lọ fún ṣẹ̀ṣẹ̀ ilé àwọn ilé alámọ̀ ni wọ́n ti ilé ti jàjákù ṣẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ sà.
Ṣùgbọ́n gbà tí live chat yẹn sì ń lọ, ó ti rí kọ́ tó ń lọ bẹ̀. Ó yìí dùn láti contact àwọn ọmọ ọ̀tá tó wà ń bẹ̀ pé 200,000 rí, 300,000 rẹ̀ sáré fún gbogbo ẹjẹ́ bá ti wá tó bá ti wá ṣàbíkẹ́ Jagaban ìyá mọ́ ọ lọ́rùn. Ẹ fọ́ wọn lórí ẹ̀ṣẹ̀ kìíní.
Bẹ́ẹ̀ni. Apààyàn. Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé wọ́n fi fídíò yẹn sí live chat, gbogbo nǹkan tẹ́ bá rí ṣe ń bẹ̀ máa ṣe.
Ẹ Ọlọ́run fi mú náà nìkan tó bá ṣe fídíò ẹ̀ báà la ṣe máa mọ̀ pé òun nìyá àsàlẹ̀ àwọn million boys.
Oh, exactly. Ìyẹn
Ọlọ́run fẹ́ mú ni, because nísìnyí àwọn ìjọba láti wà lórí case ẹ̀ kọ́ make sure pé wọ́n gbé wá sẹ́kọ̀ọ́, kò lè máa ráwọn million boys kọ́ lọ́ máa jalè, kọ́ máa pààyàn, kọ́ wá máa kówó ẹ̀ wá fóun nílùú òyìnbó, kó máa sponsor wọn.
secondly second even kó má
We have to get to the root of this. Bẹ́ẹ̀ni.
even kó má jọ òun gan níjọ́ mi, ẹ dẹ̀ máa prepare, ẹ máa gba, ẹ gba ọlọ́pàá, even tó bá jẹ́ patrol team ẹyọ kan, tí ọlọ́pàá kan drive, tí kan wà lẹ́gbẹ̀ẹ́, tí méjì wà lẹ́yìn, tó ti máa ń dúró, tó máa ń gbébọn sórí kìnìún yẹn, tó bá wà níbẹ̀, ẹ tún fi safeguard àwọn tẹ́ ẹ̀ nìkan lọ pín nǹkan ni in case of.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ àwọn àti ẹ̀ ti ṣe àwọn ọmọ yẹn ni ẹ̀kọ́ àwọn náà sọ gbogbo ẹ̀ lèmi tí mẹ́sàn kan ti ṣe é lẹ̀ àdẹ̀bí mọ́ ẹ sọ mi pé àwọn làwọn ò dẹ̀ wá lọ
So ẹ mú ìrọ̀ nítorí wọn míì because tó bá ṣèyàn léṣe é sí àbá pààyàn sẹ́yìn lẹ́jẹ̀ tó rẹ̀ nǹkan ẹ lè lọ lé onílé, ẹ fẹ́ lọ ṣe nǹkan, ẹ má ṣe defense yẹn dáadáa.
accept àwọn people yẹn. Bẹ́ẹ̀ni, ọlọ́mọ ẹ̀ kárí.
Tí àwọn ọmọ táyà bá rọ́lọ́pàá mẹ́rin tó dúró sẹ́yìn mọ́ pick up, tó bá rí pé kan drive kan wà lẹ́gbẹ̀ẹ́, tó dẹ̀ kó bọ́ dání, irú nǹkan ṣe yẹn kò ní easy fún wọn láti súnmọ́ yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe àdúpẹ́.
Ṣùgbọ́n gbà tó dá lọ, tó ń lọ ti nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ọ̀rọ̀ ọlọ́pàá náà rí kankan, ọlọ́pàá dẹ̀ tí any gathering téèyàn bá fẹ́ ṣe é sí, tó bá ti lè over ìyàn 10, ó kò lè jẹ́ kọ́lọ́pàá mọ̀ àwọn ọlọ́lá ti fún yín lápúrúvà. So in case of next time, ẹ bá fẹ́ lọ bẹ̀, ẹ gba ọlọ́pàá kọ́lọ́pàá lè fi
Ẹ ṣeun sà. Ẹ kò ní right láti restrict ibi tá a máa rìn sí. Àwọn ọmọ yẹn ní every right láti lọ sí gbogbo àdúgbò yẹn.
kò lè sọ.
Òun kò rántí ilé bàbá ẹ̀ mọ́ gangan bẹ́ẹ̀.
Everybody ní right láti rìn tó bá wù.
Àwọn ọmọ yẹn ò lọ fún bàbá. Wọn kọ́ ẹ̀kọ́ṣẹ́ Tókunbọ̀ ò dá kíní lẹ̀, kó ní kó lọ kọ́ mẹkáníìkì lọ́fẹ̀ẹ́, kò ní kó lọ kọ́ṣẹ́ télọ̀, kò ní kó lọ kọ́ bọ́ṣẹ́ kọ́ṣẹ́ sáṣọ.
Ìyẹn náà dà ní
Kọ́ lọ pààyàn nìkan ló lè sanwó ẹ̀. Kò lè empower àwọn youth àdúgbò ẹ̀ tó bá ní nǹkan gidi tó ń fàyè wọn ṣe ìjẹ́ wọn joyè agbẹ̀bí ẹni pa àti olè.
lọ́nà tó bá send owó sí wọn, tó bá send owó sí wọn kọ́ lọ lù yàn pa, tó send owó rere sí wọn, ó kọ àwọn yẹn náà pẹ̀lú wọn.
Kò lè péré lọ́wọ́. Àwọn yẹn náà nílò rí. Ìgbà tí wọ́n ṣe ọmọ ẹ̀ tí wọ́n ṣe òun ló bí wọn kò kọ̀ tó bá kú sẹ́wọ̀n, tó bá ti gbé wọn sí afẹ́wọ́ pa tó máa kó lórí kankan nù wọn. Àárí ẹ ṣe àdúpẹ́ sir, God bless you.
Problem wọn ni wọ́n á lò owó ṣe jẹ́ ọ̀rọ̀ ẹ̀ dàrú.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun sir, thank you.
Àmọ́ bí tẹ́yìn.
Ń bọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, I'm not forcing anybody to follow me. Please. Ẹ má jẹ́ ká wojú ara wa.
Ọ̀tẹ̀ tẹ́ fi dá ìlú Ọ̀yọ́, ọ̀tẹ̀ tẹ́ fi dá Yorùbá, wàláì, Olúwa rí gbogbo igi nígbó kó tó yọ igi ẹfun láàyò. Ẹgbẹ̀rún Sàámú yín ò lè dènà dé ọlọ́dẹ. I don't have any apology for anybody. Anybody tó bá pèrè ẹ̀ ní PA tó bá fẹ́ lọ, kó fuck the hell up. I don't beg and no apology for anybody.
Hello, caller.
Wọ́n ní báyìí ni màá ṣe ṣe.
Hello, hello, Abike. Ekale, are you at my life? How are you?
Thank you. And yourself?
I'm fine, fine, thank you. Okay, I just wanted to put a few words in what was going on. I think, Abike, you should go and get a life. Yeah? Go and get a life because all these things you're doing on Facebook is rubbish. You're lying to people, all your followers, you're being deceived.
Don't cut it off. I'm listening. I'm listening to you. Don't be stupid. Don't run away. Just wait and listen to me. Okay?
Yeah.
If your mother were to be Esabod and she's misbehaving all over the place, if your biological mother were to be this stupid, if your father were to be this, shut up and listen to me, idiot. If your biological mother were to be as stupid as wicked as Esabod, would you be proud of her nuisance? Would you be proud of her? Why can't you bring out your face? Why can't you bring out your face to support Esabod's likes? Why are you stupid? Are you stupid? Is that road her father's house? Does it look like your own mother's house? Okay, listen to this idiot. She was asking me, why did you go to her house? Come on, people, are you daft? Was that Esabod's house? She showed the video where the van was parked. Is that her father or her mother's house? Is that you guys are telling white lies what everyone saw. Now I'm going to go back to that video. I will show you where they went and I will ask you again. Is that Esabod mother's house? Does her father have a house? Does her mother have a house? Someone that came on the live chat to abuse our number one family head, Tunde Mogaji Abodere. Someone that came out to drag all her family members on the floor to say, I can never come back to your family's house. Someone that says, mi ò kì í ṣe ẹgbẹ́ yín, èmi ò kì í ṣe àwọn Abọ́dẹrìn. Tó ní Túndé Mọ́gàjì máa fi ojú ẹ̀wọ̀n màbo. Are you mad? Is your mother sick, caller? Do you need some medication? Do you need medication? Are you stupid? Are you confused? Is your mother deluded like Esabod? Come on, idiot, make some sense here. Is that Esabod's mother's house? Is all I ask you. Give me a video that says where those guys were standing is Esabod's mother's or father's house. Don't be stupid, idiot. I don't talk to moronic fools like you. I work with evidence as well. Abi, ẹ pa white light. Is that Esabod's mother's house? That's all we are. Ẹ gbé kinní jáde. You cannot come here, you abuse me. I won't just cut you off. I'm not Esabod. I will give you time to air your opinion. Then you listen to me. I only ask you a question, stupid idiot. Is that Esabod mother's house? Hello, caller.
Hello, hello, sis.
Àwọn ọmọ ẹranko, ọmọ ìrankíran tí kankan ò bí ìyá wọn àti bàbá wọn tó pé ọmọ àlè làwọn tó bí àwọn fúnra ara wọn pàápàá.
Orí ẹ, sis, ẹ fi nọ́mbà yẹn hàn.
Ṣé ìyá àti bàbá ẹ̀ lè nírú life tẹ́mi ní ni? Ìyá àti bàbá ẹ̀ ò lè nírú life tẹ́mi ní nà.
Ẹni tí ojú òfò, she saw what this woman is doing to everybody.
Wọ́n rí wọ́n fẹ́ manipulate fídíò yẹn ni. Nọ́mbà yẹn, mò ń bọ̀ o.
Sis, ẹ̀hẹ́n, ẹ fi nọ́mbà yẹn hàn.
Mò ń bọ̀, nọ́mbà ẹ̀ 07470721540. I repeat, 07470721540 ní nọ́mbà yẹn.
Bóyá ó dà pé president àwọn Million Boys ló pè yín.
President àwọn Million Boys ni. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀.
Òun ló pè yín.
Wọ́n rí calling on my show to abuse me. You want me to be quiet?
Wọ́n ò tẹ̀ ní wọ́n ò ní lè tó nǹkan tí wọ́n máa pè sí ibà.
But then you listen to me
Orí wọn ti gbálẹ̀.
Ṣé ilé bàbá Esabod àbí ilé ìyá ẹ̀ ni? Ẹ bá ti rírú àwọn tó pè yìí, ìyá àti bàbá wọn, wọn ò yàtọ̀ sí Esabod. We will go there again sí àdúgbò yẹn.
Of course.
Tá a bá tún ní duty to deliver there, we will go there again and again.
Ṣé ó débẹ̀ nílé? Ó nílé tó lọ sí Nàìjíríà tí ò débẹ̀.
Esabod wá sínú London, kò sẹ́ni tó restrict ẹ̀. Esabod sọ pé ẹ lọ sí school àwọn ọmọ ẹ̀ kẹ́ lọ ka mọ́. I am bringing the videos.
Kẹ wá worú arìndìn aṣiwèrè tó pè yí pé ṣé ìyá àti bàbá àwọn náà bó ṣe máa lọ ń káyàn mọ́ bí Esabod lélẹ̀.
She has done a lot to everybody. She has done a lot.
Ẹ bá ti rí àwọn tí nǹkan fi òbí.
She has went to people's house. She has attacked loads of people. So what are they saying? How come tí wọ́n ṣe sọ wọ́n sọ fún wa sí pé àwọn million boys want to attack those people? They have every right to attack them for no reason. Ẹ jẹ́ kí n lè gbé.
Okay, guys, thank you so very much. We're going to be coming to an end of the chat now because mi ò fẹ́ gbé pọ̀ púpọ̀ mọ́. Ẹ má bínú gbogbo ẹ̀yin callers tó kù because ilẹ̀ ti ṣú. Ilẹ̀ ti ṣú. I'm going to put this to an end and mi ì fẹ́ kíkọ̀ kankan wọlé mọ́. Like seriously, I can see that they are really calling in. Àfẹ́ mi ì fẹ́ kó dẹ̀ dìjà, àfẹ́ kó dariwo. Ẹ jẹ́ ká kàn mú gbogbo ẹ̀ ká round ẹ̀ up. Tó bá tún di àárín ọ̀sẹ̀, we will come back to continue to that caller. 100 irú ẹ̀ ò lè intimidate wa, 10,000 irú ẹ̀ ò lè wá call síbí. Ìyá yín ni kẹ́ lọ bá sọ tòótọ́ ọ̀rọ̀. She needs to get a life. She really do need to get a life. Okay?
Hello.
Hello?
Ah, ẹ kalẹ́ o.
Oh, battery yìí náà ti kọ́.
Ẹ kalẹ́ o. Ẹ kú ètò. Hello.
Hello, à ń gbọ́ yín o.
Ah, gbogbo àwọn tó ń sọ yìí pé àwọn Yusuf ò ṣe lọ, wọ́n ṣe lọ síbẹ̀ yẹn, wọn ò ní ọpọlọ. Ṣé Esabod tó ń bú ọba, tó ń bú ìjòyè, ilé bàbá ẹ̀ lásán náà lọ tó náwó sí Tinubu? Òun tó wá ń bú ọba tó ń bú ìjòyè, kí ni kán ṣe fóun?
Àmọ́ ẹ bá wa bí o.
Ah, so ó rí bó ṣe rí lára, ó mọ̀ bó ṣe rí lára, wọ́n náwó sílé bàbá ẹ̀, inú ń bí.
Àmọ́ o.
Ó ń bú ọba, ó ń bú jòyè, ó ń bú ọmọdé, ó ń bú àgbàlagbà. Orí Esabod ti bàjẹ́, orí ẹ̀ ti burú àtàwọn tó ń tẹ̀lé.
Ìyẹn nìkan ni ṣé ẹ̀rí gbà tó wá sí London, tó lọ sí Peckham, tó lọ bá Infinity ní shop.
Ah, agbé màálù
Ìgbà tó wá sí Stratford, kí ló ṣe? Kí ló wá ṣe ní Stratford?
agbé màálù tó ń dájú agbédìyẹ ni wọ́n náwó lásán sílé bàbá ẹ̀.
Ìgbà tí Haúlà pè pé kó wá sí Bàrí Wọ́ndà kínní, ẹ ti gbàgbé nǹkan tó ṣe, Àbíkẹ́ wọn ò bí ẹrẹ́ bó ló wà.
A ní gbogbo àwọn tó ń sọ pé Yusuf ṣe náwó àbí wọ́n ṣe fíìmù ilé Esabod, tí bá débẹ̀ gan, tó bá pè mí ni mo lọ síbẹ̀, màá fíìmù ẹ̀, màá gbé sórí NTA, màá gbé sórí AITV. Ó ń bú ọba, ó ń ṣépè fọba, wàá wọ ọba ńlẹ̀, wọn ò tí ì ṣe nǹkan kan fún wọn torí pé wọ́n kàn ṣó ilé ẹ̀ lásán lórí Facebook. Ó fẹ́ kú, kí ni kó wá ṣe fún wọn? Kó lọ sọ sómi ni. Ẹ kú ètò jàre, ẹ máa bí ètò yín lọ.
Ẹ ṣé mo dúpẹ́. Thank you so very much. Ẹ̀yin èèyàn, má yẹ kí wọ́n aggravate wa, wọn tó bẹ́ẹ̀. A máa bring ètò yìí to stop now because a ti fẹ́ lò tó 4 hours. Thank you so very much, everybody. Our main aim is for you all to expose Esabod, for you to let the Nigerian authority know, the police, gbogbo wọn pé Esabod is a terrorist. She has come out to declare herself. Stupidity ni when someone come from her team tí ó lè sọ pé ẹ sọ̀rọ̀ nípa million million gang tí ìyá yín sọ pé òun lòun head. You refuse to talk about it. You refuse to talk about all her atrocities pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba tó ń bú, tó ń threaten life wọn. Síbẹ̀ ẹ dẹ̀ tún ṣì ń wá síbí báyìí, ẹ tún wá ń threaten lórí phone. Anyway, èmi ò ní sọ púpọ̀ o. We're going to be ending the chat now, and I will see you guys during the week again. I'm sorry that I cannot pick any more calls. The chat just have to come to an end. God bless you guys. Thank you so very much. Atumari, if there's anything you would like to tell me, you can call me on those two numbers that we pinned, 073 760 44150 or 074 481 66348 to send any message tẹ́ bá ní in regards to the case on ground. Esabod needs to be apprehended. We need to report it. You can call the Irish Association. You can also call on all Irish embassies to report this. Send in a threat videos. Gbogbo ibi tó ti sọ fún ara ẹ̀ pé òun nìyá àsàlẹ̀ wọn, ẹ bá wa pè. Thank you, everyone. God bless you. I gotta go now. My name remains Abike Jagaban. To everybody that has supported us tonight, all the crew member, AJ team members, fans worldwide, thank you so very much. God bless you all. Hopefully, I'll be back on Tuesday. God bless you. I gotta go now. Bye bye.